I'm just summarizing. Now, at the end of the day, right? We said everybody have we've given our own input, and that's very important. And like I said, at the end of the day, it's down to individual, right? Do you understand? It's down to individual to make use of the what's being said, right? You know, there's a lot of negative things about that I've read. And honestly speaking, I've had people coming to my inbox for a very long, lengthy talk. I never said it out up until now. You know, that's me. Just be open-minded to people until they prove you wrong, right? So these are the things that, and I know a lot of people know something I don't know. Maybe, like I said, people are saying all these allegations that's flying everywhere. I don't know.
Richie, Richie,
But
Hey, Onike, Sariki, Eric, Sarichi, I want to say something. Eh?
Yeah.
I don't know if I know you guys can drag me for what I'm going to say. I don't say na Papa. See,
Ah, you don't say na Papa.
No, not you. I'm talking about people that are recording or they want to talk. I don't care. Not you.
You know, say they go drag, you know, say they go drag you, abi.
No, but I know, yeah, you drag me, I go drag them back now. Now,
Now,
Why they go drag me? They drag me. Never tell you said if they want drag me, they drag me. I don't send them. What I want to talk here be say, Onike, let me tell you something, because I know you are on a neutral side. You understand me? Me, I'm neutral, but I lean towards Papayano small. Let me tell you why I lean towards Papayano. If something happened to me, and that thing dey boil me, and you, where I call say you be my person, wey be say I don't know, wey be say I don't defend you before. I come tell you say, guy, see wetin you talk about me. Two of these things, you don talk am to me face to face, and this thing be saying na true true. If these two things among these three things, you don talk these things face to face, don't accuse am face to face with me and you don't iron am out. Then you come out and talk about it, and you still keep am like as if say you no send am, you know the relevant. Bro, first of all, for me to go where Papa Lagata dey, like I go find am like I don't fit in there because he's not being honest. I don't fit in there. It's not that I don't feel comfortable going to his platform because I think he hold Papayano something to talk about when he dey drag and when my ear don't full. It dey pain me for here every time I go when we talk about this thing. So like if I just come out and clear everything so that me I go feel comfortable to come in and talk to you. But if you dey keep like this, I go come dey worry say, ah, wetin dey happen to you guys? Shey na true true you talk am? The only things that I accuse you before. Me, I come dey wey I no believe before. I come dey say, ah, these people, why is this guy in all this mess? Simple thing. If you can debunk the other one wey dey talk, where you go, bring her out, debunk am. Wetin be this one wey no go fit debunk? This is just guy to guy matter. So I no go feel comfortable to come here. I cannot come where you dey because I go feel like, ah, this guy, how I go feel relaxed to come to you?
You mean like let us hear from the horse's mouth?
Yes.
Yeah, I understand you, the Punisher, and I appreciate your sincerity.
Anyway, enough being said. What's your topic? What's your topic? Can we move on now?
Thank you very much.
The Punisher.
But my end game is when we have Richie, Erikri, and Sholake, these things they should be able to handle it.
We have already handled it. The you people that are coming out have been saying all those things. Trigger this guy. This guy have already accept. He's not going to say anything tomorrow anymore. Ó ti debunk ara ẹ̀. Ó ti gbogbo everybody ti understand.
Ó dẹ̀ ti tọ́nú ẹ̀ nìyẹn. Ó dẹ̀ ti tọ́nú ẹ̀.
Ó ti yeah, that is it. Ẹ̀yin lẹ trigger ẹ̀. You people are the one that trigger him. Ó jẹ́ kó máa bínú bẹ́ẹ̀ yẹn.
Can we talk about Can we talk about something
No. What I want to say this.
No, Mr. Richie, Mr. Richie. Before we move on to the next.
Mind over matter about the text message that came out. What do you want to say about that?
Mr. Eric, what is your why you keep calling me? What is it? Why you keep calling me? Can't you?
Ah, okay, ṣé kí n pẹ̀lú mi ni má tura mo mọ̀ pé no, mo mọ̀ pé mo máa ń gbádùn ọ̀rọ̀
Mind over matter. Mind over matter. I still go call you out. I saw you briefly this morning on K
So I just want to know. It's okay if you ask me
On the K crown, on that K crown, you were supporting the notions And somebody was asking you that you are Team Wunmi.
What was the
I was reading the comment.
Bros, bros, hold on, hold on.
Yeah.
No.
Yes.
Sorry, sorry, guys, sorry, guys, sorry, guys. Go ahead. It's not from Let me just drop this. Let me just.
No, Mr. Sholake, hold on, please.
No. Let me just drop this before you go ahead. Just to clear my own mind personally.
Okay, sir.
Eric said something that I will take on board personally, and I will settle my own mind. Lagata did it. It was true. What he said it. He's not going to debunk it.
Òótọ́ ni náà ìgbọ́ play ẹ̀, wọ́n gbọ́ gbé jáde náà.
He's not going to debunk it. So anybody that care to listen. So nobody should defend that case again. He's not going to debunk it, and that's the whole story. Let's move on.
Nobody is defending him. Nobody, for your information, nobody is defending him in the first place. He is a human being. He has his own mouth. He's a man. He has the gola.
No, No.
like other men. If he wants to, listen, no, listen, no, because no, it's not that me and you are going to have a misunderstanding, because the other time you said it, and that was what I tried to post.
Fire Force, my
I
dragging this too much.
I will disrespect you.
Honestly, don't go that route.
If you disrespect I will disrespect the Fire Force.
Don't go that route. He has said what he has to say.
I'm just saying that.
Let that be the last statement.
And everybody
1 minute. Like, let that be the last statement about this.
Yes.
That's
Wọ́n máa settle ẹ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta máa settle ẹ̀. Àwọn kíní ẹ̀ dẹ̀ máa parí, ẹ jẹ́ ká gbà sí. Thank you.
Possible. So we move on with what we actually discussing before. Because I don't understand what Sholake wants to get from this thing.
No, I just want to be sure.
I don't
I'm just wanting to be sure that true because at the end of the day,
One, Shalake, please, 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 please. Fire Force, I don't understand. We're not mentally retarded here. Let Shalake statement be the wrapped up and let's move on to another thing, please.
Mr. Rishi,
I agree, I agree.
Before, I don't know when you, Mr. Rishi, can you hear me, please?
You are audible.
Okay.
Continue. Yeah.
Okay. Before you came up this evening, I came up just, I didn't even came up because of this Lagata thing. I came up because we were talking about the leak chat. You understand me? And for the Punisher said something. So I came up. I just want to explain because I don't. If something happened, you act, you don't accuse. You understand? So I wanted to come up and I addressed what he meant by K Crown this afternoon. You understand me? When they said I came to K Crown and he was explaining that they said that voice, that chat was a screenshot. And if every one of us is really looking for justice, I don't think what you will say, even if you're saying the truth and you're not saying what people really want to hear, they will label you maybe Team Wumi or Team Baba or whatever. But that won't still stop somebody that knows the truth not to say it. I said that was an AI. So the question should be, why do you think that was an AI? Then I will give you my reason. If it's not
No, you could have said that there, right there. Because you are promoting. 1 minute, 1 minute. No.
Hold on now.
Andrew Amata, please, please, I respect you a lot, and I want you to be truthful.
Okay.
So you have your own independent, you have your own self. Nobody can.
100%.
Yeah, please. What you said, right? I listened. I was on the FYP. I listened to everything. And at one point,
Say, I didn't say what I typed. Don't say what I said.
What you typed, I mean, what you typed, what you typed, right?
Thank you.
What you typed, and you are promoting the fact that that's an AI without you having a forensic evidence to prove it. You shouldn't have said that.
Okay. Will you allow me now to explain?
Yeah, go ahead.
You think I am saying because of what I type, you think I'm saying I have a forensic evidence. So let me explain it to you now because you were listening, I wasn't talking. So it's two different things.
I was actually reading your I was reading your comment as well.
So now let me I commented twice. I commented it was AI, and somebody said you are team with me, and I said thank you. That was all. Not I said to the person, "Thank you." And now let me explain why I
I remember the person wrote that it's going to report to Papariano or something.
No, it didn't. Even if you go and report it, I don't care.
No, I remember somebody saying that, and you were saying, let me remember, you were saying, I remember the person typed something like fruit, and he said, is it mango or something?
No, he said, yeah, exactly.
And then, yeah, and then,
He said, What did the person say?
Yeah.
He said by their No, he said, Hold on now.
Anyway, it doesn't matter. It doesn't matter.
He said, "By their fruits we shall know them." Then I said mango or banana. So that's it. I won't talk to people. If it's somebody like you, I will address you. If it's somebody like the Punisher, I will address. If it's somebody from this platform, I will address. But somebody I don't know, what will I be addressing something I don't somebody I don't know with a fake account? So let me explain myself very simple and short. If that was a screenshot, that chat was a screenshot. Why I said it's an AI was if it was a group chat won't be double. A screenshot will be only on the left for everybody, and the names will be on it. And
If somebody says a group, was it being categorized as a group chat? Or I'm asking a question. Was it being categorized? I'm asking a question.
Before
Was it being categorized as a group chat or as a one-to-one chat?
Thank you. Let me explain to you now before you ask question. Is that okay?
Yeah.
Yes, go on. Okay. Because before you came, somebody typed it's a fake and they asked why. And the person said, if it was one on one, the names won't be showing. So the other person said, "What about if it's a group chat?" And someone said,
Thank you. Now I got it. Now I got it.
Thank you. That's why you should allow people to explain so that it won't
No, I ask questions now. What's the problem?
Thank you, thank you, No, I'm not challenging you.
Don't challenge me on that. I ask questions.
You said you got it now. That's why I said, let me explain.
That's why I ask questions. Yeah.
Thank you. So I said it's because if it's one on one, if I'm chatting with you, Mr. Rishi, your name won't be showing on your chat, and my own name won't be showing on that chat.
Clever.
But there is two messages, 2 points in that message that are real, that we've heard before. And one of the messages is that they said she pushed the husband. And the second one is that they have been dragging Paparano and Olorebi. So the message himself is an AI, it was doctored. But the message that is passed out has points. Do you understand me now? That chat himself was doctored. But the message the person is
I'm still sorry. I'm yet to wake up from my slumber. I'm still trying to understand. You said you proved that maybe it wasn't a group chat, right? That's what you said. What gives you the clue that that chat wasn't a group chat?
Okay. My simple question to you is: do you have any group thing on your WhatsApp?
Yes.
Okay. If you will check it now, you will see every group chat is only on one place. Does not have like I write you, you write me, like on the left and right. It does not happen. It's only
Left and one second, one second. Let me just look at it. One second.
Said very well. Never a group chat.
Yeah. I'm getting it.
You understand me now, Mr. Rishi?
1 minute, please.
No problem. Take your time.
Ah, what's happening? Have I been?
Are you trying to look into that message? Maybe it's like
Can you allow Mario Machi to explain properly for us? Because I'm a little bit confused.
Okay. What? Sorry, you said something. If it's a group chat, What do you say about the left hand side?
Exactly. Yeah, Message will be parallel. It will just be on like you're writing a message, only you. It will just be on
Ah, it won't. Well, no, why are you saying it's be parallel? Why?
It won't be as if you write, I write, it will be on the left and right. It will be just
No. If you let me explain something to you, please, bro.
Okay.
And I'll show you right now. It's not a big deal.
It's okay.
Right? When you have a group chat, right? It depends on the design. I don't know what kind of WhatsApp you're using, right?
Okay.
Your message will be at the right side. Yeah, then the message from the group will be on the left side. The group chat.
Mr. Rishi.
Do you agree? Do you agree? Yes or no?
No, I didn't.
You don't agree.
Mm.
You do not agree.
Yes.
You do not agree.
No, I do. I do not agree.
Let me check a group.
Okay, 1 minute, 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 please. No, it's not big deal. I'm gonna open up my camera.
Okay.
Okay.
Your face, oh, don't show your face, oh, just show the place, don't show your face.
Now, is this my football group? Okay, can you see?
Is that on your phone or on laptop, please?
Even this on my phone is the same.
No, on your phone, Mr. Rishi, please, please.
I cannot. One second. Okay, one second. Listen. Anyway, first thing to prove you wrong, right? So you don't know where that is captured, whether it's on the phone or the laptop. So Your question on that is negative, right?
You're right about that.
So now you see this, right? This is the group, and this is my own messages.
Can I?
Right?
Can I also
And this is the group, and this is the group messages.
Okay. Can I also open my camera and show you messages?
Can you see?
Yeah.
Yeah, Richie, it's true.
Can you see?
It's true. My two, if I open my camera now, is chat, let me chat. It's true. You're right.
Okay. Thank you. Thank you.
You're right. I confirmed it now. The group chat will be on the left, and your own chat, if you send any message to the group, it will be on the right.
He's now saying, is it on PC or on the same
Thank you. Thank you. I just need to clear that. Yeah. Okay. Thank you.
Okay.
Continue.
Okay, Mr. Rishi. So I said, if it was like me and you are writing, you understand me? On top of the messages, I think your name is not supposed to be showing on top of, you understand what I mean? If you write me good morning, your name is not supposed to show like Mr. Rishi. Then if I reply you good morning, sir, my name, mind over.
We said this now.
You understand what I mean now? If I'm writing,
Okay.
We said it. Look, can you see? This is me replying this guy, right? Can you see his name, BC? Right?
Yeah.
And
The name in the group will show.
Yeah, and then this is him. This is him, right? On the white corner. That's the question I was asking. And I replied him, okay?
Mm-hmm.
Can you see? His name showing. And on his own end, his name will be showing. My name will be showing, right?
Mr. Rishi, I don't have WhatsApp on laptop, and it's okay you're showing me this now to know. But on phones, I don't think the name is supposed to show. Can you check
Baba, the name is showing you. The name is showing you.
So my show, the name will show if you write the message.
Yes. I can show you now.
Maybe ó lè jẹ́ setting, bóyá set.
Exactly.
WhatsApp ẹ̀, ó lè jẹ́ setting.
The message is real. When you see it, the message is real.
Yeah. So and I think
No AI.
Are you sure?
this, if I remember, let me just cap this. If I remember very well, this version of WhatsApp has been existent maybe the last couple of 3 years, thereabout, right? So anyway, continue. But I just thought if it's a group, this is what you get to get. Yeah.
We're talking about the PC version or mobile version.
Exactly. That's what I'm saying.
Your PC, your okay. Let me bust your bubble. If somebody open WhatsApp group chat, if you have a group chat on WhatsApp, right?
You find that thing there, right? So I don't know why you're saying PC version and the phone version. I don't understand.
Okay, you're asking me.
Everything you do on the PC, it just mirror your phone. So what you do? What are you talking about? I don't get it.
Okay, now I will tell you about this. There are some people that actually use. There are some people that actually use. There's something they call this app. Should we go there? Let's not even put it to that.
We're talking Limit yourself to WhatsApp. Don't talk to me about any other.
I want to talk about the likes of the BlueStacks on PC.
No.
BlueStacks and
Listen, I have so many chatting up application on my phone. Okay, we're asking about the WhatsApp. That was a WhatsApp platform. Looking at the green and the white, right?
I'm That I can actually install on Windows. That I can actually use like a mobile phone, things like that. That's what I'm talking about.
If you if you install WhatsApp desktop, or if you use your barcode to download WhatsApp desktop onto your phone.
When I install No, BlueStacks is like I'm installing Android on PC. Like you're installing Android on, that's what I'm talking about. Yeah. So let's not go there. Continue. Continue. Yeah.
Anyway, yeah. And what I'm trying to say here is it's good that we do this analysis. I like that. I'm not cornering you, mind over matter.
No, it's not okay. We learn every day. No,
But we need to clear the doubts.
Definitely.
You brought some certain idea to me which I never thought about, and I said, okay, And I looked at it. The possibility of doctoring, you cannot rule it out, right? And the possibility of the authenticity of the chat, you cannot rule it out.
Okay.
The only thing we can be thinking of is that if you conduct a thorough forensic analysis, that's why we can now be certain that this is not right. I don't like us to jump to conclusion that this is not right. If you understand where I'm coming from.
I do.
Yeah, please. That's the way we should look at it. I don't like us to jump to conclusion because I remember when I was looking at that, right? I think somebody was asking K-Crown that, listen, why are you jumping to this kind of conclusion? And K-Crown was saying that he has his own, he's done his own due diligence or whatever. Maybe
He said he has done his own findings and so
yeah, findings, something like that. So we should pretend that that's beyond me. I don't know where he's getting the information from. But
Mr. Rishi, do you know how to use AI to discover a message? You now.
Why you asking me like this? Huh? Huh? Why are you asking me this kind of question?
It's okay. It's okay.
Yeah.
But it's very easy when you see AI message, you know. You will know.
Yeah. Mr. Rishi, don't laugh now. No, I laugh. So let's continue, Mr. Rishi. Let somebody.
Yeah, but
To you.
You know, do any, no, you see, the Punisher. I won't say we are one. Our vision may be different. The way we approach, hold on, the way we approach matters may be different. But since you know, at least see Mr. Rishi now, he found out, he let everything fly, then wait for the right time to ask me about why I said this. But you make it as if you are attacking, and that is what I don't like. You can ask me a message, we will talk. You will correct me, I will correct you. You see now what I learned from him. You understand me? So if I learn this from him, tomorrow I won't do such mistake, or tomorrow I will still stand up.
That's not possible.
You understand?
Not you.
Punisher?
You prefer to listen to people outside that rather than me.
To you, Baba, I listen to you now. Why won't I listen to you?
Yeah, Eric, you're so funny.
No, Mr. Eric, Mr. Eric, you don't ask me one question. I say make you answer me.
No, Honestly speaking, jokes apart, my brother, when I read your comment, right?
Baba, what was my comment? I said it's Hold on, Baba.
One minute.
Hold on, Baba. Even Miss Alake has said this evening that is a fake. So she has her own reason also. You won't say anything about me. We've talked about
I wasn't. No, I wasn't there. One minute. I wasn't there when Alake was saying things. But now you see, what I was saying to people is that don't jump, don't be hasty to jump into conclusion. If you haven't done a thorough forensic analysis or something, there's no need to debunk it. No, you have to be very objective.
Richie,
And one thing that's very important here, one thing that's very important here is the message. The message there is crucial.
It's the message. Forget the messenger.
God bless
So,
Richie, Richie, you see, in every instance, Ẹ máa gbọ́ Ṣọlá King, ẹ máa gbọ́ mind over matter, mind over matter, mind over
Mr. Rishi, can I ask a question, please? Mr. Rishi, please listen. Mr. Rishi, please listen.
I said something.
matter. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Mr. King, just 1 minute. I will stop now. Please, I will stop now. I beg you. Mr. Rishi, if you listen to me, I said there is two key points in the message. I'm not talking about the message himself. I said there is two key points that has been outside and that will make us think about the message that no matter how it is, even if this was doctored, even if this AI, there is two key points. This one that they said, I pushed.
I pushed.
Yeah. And the second one that they said will be attacking Papariano and Olori These two things are key points.
And Olori
So I'm not talking about the message himself.
Mind over, mind over. You see that I pushed it, it backed what this Mohbad's brother said to Yomi. You understand? You see that information?
Ẹ ní sùúrù, ẹ jẹ́ ní sùúrù, let realistic here, please.
Mind over. Please, please, Shola, please, please, Shola.
Firefox, please, one minute, 1 minute, please.
Okay.
Má bínú, má bínú, please. Let be realistic here. That message between me and you, and search your mind. Ẹ má jẹ́ ká, who is story?
Ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ máa sọ̀rọ̀ lọ.
Mute Eric. I mute Eric.
Let be realistic here.
It's Eric, you have met.
Let be realistic here. Look at that message. Where is it coming from? Who dropped that message? Let's look who dropped it. Why did you drop it? Why now?
Ṣọláké, ṣé kí n
After, no, wait, wait. Let me land. After looking at those questions, now ask yourself, it's been doctored. Maybe that's your own choice from the beginning, and it's coming to a reality. Is it tenable? Is there any evidence for it? And between me and you, I have to tell you the truth. Personally, that message looks 50-50 to me. In the sense that for coming out now, maybe because of all this happening in their own camp, they have to bring it out. Okay. I'm trying to look at the date. When was it sent? When I look at the name, as you guys are debating, because I look at, okay, is that to be you or me? But I'm seeing names. Please, debatable. Either we like it or not, we shouldn't fall for it. We shouldn't fall for it, personally. The only thing we should say, look at the authenticity of that message. That message itself, where is it coming from? Who sent it? How do you get to know about it? Now, can you imagine tomorrow, tell me the head, bring out a message? I will believe it. Now, I'm taking out the second in command, brought this message out. I'm going to believe it. Because they are part of the problem from the beginning. They knew about all this story.
And they kept quiet, fighting justice Mohbad. Ọ̀pá ó ti lọ náà nìyẹn. You know them now. And they are fighting now. If I'm convinced that lady fighting with Temi now, if he's the one that brought this thing out, I will believe it. Because why? Ó fẹ́ ṣe pa. They want to do themselves. Because they are fighting. They bring everything out. I know your problem. We are part and parcel of this story. I can bring it out to mess you up. So when you are the head, okay. I know the story. This is the story. Between me and you, guys, if that lady, president, is the one that brought it out, that is the truth what happened. I will fly with it. But what can we do? If a police can just arrest the lady and just say, okay, where do you get this thing from? How do you get about it? You know, that's where we are. It's very sad. Because for that lady to say something like that, send that text out, I mean, it's from his mouth. You know, not that to anybody more. They are together from the beginning. And when there is a fight, everything can come out. I mean, you can have your own secret, everything. You say, okay, let me bring it out. So, left to me, I want the source. The source is the most important thing. AI
That's part of the analysis we're talking about. And that's part, I know you said something there which is quite important. You said because it's 50-50. And those are the reason why we said it's 50-50, because you haven't got the root of this. It's only when you do a forensic analysis, and that's that way, including finding the source or which kind of network was this sent on. You know, there's so many things you do. Do you understand? You know, I was laughing over Manuel Mata when he was talking about this AI stuff, right? There's so many ways you can detect all these things, right? Until you get to that side of things, that's where you can now confidently say it's AI or confidently say it's not AI.
Yeah, Richie,
I just don't like us jumping conclusion.
Richie, can you imagine that
And by the way, another one point of correction. If you log on to your WhatsApp on your phone, you still find that your own messages tilt towards right. Just because I'm using a widescreen, what do you call it, monitor. That's when you're able to see that in a more elaborate way. Even if you shrink your desktop, you realize that you can mirror like the way it does on the phone. You see that your own messages on the screen still tilting towards right. It's never going to be aligned with the same messages that's coming, the incoming messages. Yeah, point of correction.
For me, Mr. Richie, for me, you never discard any information until proven you otherwise.
See, Mr.
You understand?
Rich, I will not prolong this discussion further than what people want, because I know people just want to round up and go on their ways.
This kind of case.
Now, I will tell you this, Mr. Richie. It is called IT. It is these things.
That's okay. That's okay.
We use them every day. You can customize them. You can make them whatever you want them to, what you want them to be like, or whatever you want them to look like. That's another thing that you can even do about these things. Either you want it to look horizontal, or you want them to look vertical, or you want your messages. Okay, for instance, now, okay, for instance, you are streaming on TikTok and you are collecting gifts. People sent you lion, they sent you this. If you don't want that lion to display on your display, you can actually make it something else. And it will actually bring another AI display. It will not show that lion, it will bring something else. Some people do not even know these things.
It now depends on how you know how to use these things. And that's the truth about this life. And I will not say that it's a lie, that what I saw. Like I said, to Paparano from the beginning of this show, I said I will not put it on 50-50. I'll put it on a 70-30. On a 70-30, the 70-30, the 30 is left. Like maybe it's a lie, but the 70 is like, if I want it to be real, it will be real. And that is the truth about this life. And about some things that, because you see, we only talk about what you know. You don't talk about what you do not know. And that is the truth about life. And that's how I'm going to leave it for now. Except if someone says otherwise.
No, explain to us. Why do you want to make it 70? Why do you want to make it real?
The reason why I can make it 70 is because you can actually send me a gift.
Giving the benefit of the doubt.
Wait, On the K, I will explain to you now.
No, that's not very good. No. That's not very good.
Wait, I will explain to you now. The simple explanation is this: if you send me a gift now on my page, maybe you sent me a lion. Your lion was a lion. That small lion. It's supposed to be a lion, right, on my screen when you see it. But I can make it change to something else that will be showing on my screen. It will not show that lion. You will not even see that lion, but it's going to show me something else. And it's this on this same TikTok. I can make it happen, and you will see something else that's not the same lion that you sent to me. How about that? I'm giving you something else that was not that something else was programmed for you to see. But I'm giving you something else that was not programmed for you to see. I can give you butterflies. I can give you bees.
That's you. That's you doing it. We are asking you now. Why are you saying 70?
You that it can be 70-30. It will not be 50-50 now. It will not be what
70-30 in what sense? 70, one minute, one minute.
In what sense now? Ah,
1 minute, 70 as negative. But what are you saying?
Now? Ah,
I will explain to you.
What are you talking about, Firefox?
Believing it in 70, you are not believing it 30.
Hold on now. Good question. Yes, good question. Good question.
Why
You actually sent me. Hold on now, Cholake. You asked the question. You sent me a what? A lion, which was supposed to actually cry like a little baby of a lion, like a lion, like a cub, like a lion cub.
You're stressing it.
Oh, fine.
Fire Force.
But I can actually make it.
Fire Force, calm down.
I can actually.
Your time.
No, but don't wait.
You're stressing it. You're stressing it.
Calm down. Calm down and explain
Okay. You are the one that make it 70. Why did you make it 70? That's the question we are asking you.
I made it 70 because I actually added the lion to a leo.
So you 70.
I actually made it
What lion? What lion?
Don't you get my Don't you get my Don't you get my understand?
So òun tó ra ẹ, òun tó ra ẹ, wọn tọ́ ẹ, òun tó ra ẹ.
Okay.
Listen, Mr.
You got a message.
Chief. Listen You sent me a link.
You now said you're giving it 70-30. 70 or 70 lies or 30 lies.
Okay, now this one
Àbí
Now listen to this now.
you are not yourself in the inside.
So you So you Hello, wait, Chocholake, so that you understand something you don't know. I'm telling you now.
Okay.
Now, you sent me a lion, right? But your lion, I actually added something else to it to make it look like it is lion and the father, right? But I did not give you the whole full display, despite the fact that you know that this is how the display is on TikTok. But I was unable to complete the whole feature. But I gave you a lion and lion. You understand?
Okay, I will rest my case.
I gave you I gave you the AI feature.
You are a fake human being. I will rest my case. You are a fake human being.
But I was listen, I was unable to
Was making it difficult.
You are too fake for my liking.
You are making it difficult. You don't need any explanation.
I'm sorry.
It's just a simple question.
No, no, no. I mean, I'm not buying that.
Why 70
I'm not buying that. I'm sorry.
Why 70
Firefox, I'm not understanding you at all, though. I'm not
I'm not buying that. I'm not buying that.
You're just
I
No. That's too fake for me.
Hold on, hold on, hold on, hold on, hold on, hold on, hold on. Fire Force, Fire Force, Fire Force. Let's go a little bit technical to you and I. Do you understand the APIs? Do you understand how the API works, right? Application interface, right?
Of course.
So you understand how you get you post, post or delete, right? So
I understand where they are going. I understand what they are trying to say.
Okay, so now so why are you saying
Do you know the problem where the question they are asking?
They want to understand that last. They want to understand why it is 70-30. Why is it not 100%? And why is it not coming the way TikTok actually made it? They want to understand why I actually brought something on the interface that was not there. According to your, I hope you understand what I'm trying to say.
No, I'm trying to understand. That's why I use the word API. Right? You You are saying
They will not how I try to explain it. It's just like when I said, just like when I hold on, Mr. Richie, it's just like when I talk about BlueStacks on Windows, that I can actually operate Android, even Linux on Windows. When you explain it to ordinary people, they will not understand. They will say it's a lie. They will say that it's not possible. So I will not be able to understand. I explain it further to them when they want to understand. And until when they are really in the shoes and to understand, it's just like, okay, now I don't have to buy an Android phone. I can actually run. I can actually have up to like 300, 400 on my personal computer. Different, different WhatsApp, different, different applications. I can actually run.
Hello, hello, we are not talking on no.
You don't know that. You don't know that. Don't tell me that you know that. If you know that,
No, Fire Force. Ó ṣe jẹ́ ká sọ yóò nǹkan tí Ṣọlá ké béèrè Do you believe the message?
Ó ti gbàgbé
Do you believe the message?
Fire Force. Only case here, àwọn people that were good in IT, they don't get you.
A lot of people are good in IT here, please.
Ẹ máa gbọ́. Ṣọlá ké béèrè question
Wait, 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 wait. I want to believe in Onike. I want to believe in Onike. But this Olake,
Ẹ jẹ́ ta sí mi, ẹ jẹ́ ta sí mi. Ẹ jọ bẹ́ẹ̀ Ta sí mi.
Máa gbọ́. Fire Force. Ṣọlá ké sọ wípé máa gbọ́.
Ọ̀dẹ̀ máa jọ ọ̀dẹ̀ yẹn lálẹ́ yìí.
Fire Force ó lè dúró ná. Ah, Bọ̀sùn tọ̀.
Ẹ jẹ́ ta sí mi náà.
Ẹ má jẹ́ ó ta sí yẹn gbọ́.
Ẹ̀rọ ọ̀rẹ́ mi wà kọ̀ǹpútà.
Wait. Let us see the
A lè máa produce ara wa náà.
Mr. Sholake, please hold on. Mr. Sholake, please hold on. Fire Force. Fire Force, so you don't close the gate of the lion.
Yes, but the lioness are still free. They are only free.
Fire Force, Fire Force. Ṣọláké sọ wípé máa gbọ́jà sọ Yorùbá. Ṣó o believe message yẹn? Ìwọ wá ní 70 ní 70-30. Do you believe the message? 70-30 right or 30% wrong? Ìwọ wá lọ sọ̀rọ̀ zoo. Ta ló mú ẹ lọ zoo?
Okay, we have, wait. There's fire on the mountain on TikTok.
Thank you for the funny things that happened today.
I Pokémon sono i bundle. I bundle e le ETB. Ma sei il socio di Vale? Chi è Vale?
Enable tí n bá kàwé, mo ka ọpọlọ, mo fi àyè enable ìyẹn mi pé mo fi àyè lẹ̀. Am I communicating? Enable, mo jẹ́ ṣé mo gbà á? Am I communicating? Ṣé mo gbà á? Kí ni túmọ̀ enable? Ṣebí enable, ṣebí kan tó mì nìyẹn?
Bẹ́ẹ̀ ni, tẹ bá jẹ́ kí nǹkan.
Mo jẹ́ kó ṣẹlẹ̀.
Fàyè gba nǹkan.
Allowed. You are mo jẹ́ kí arífá, mo jẹ́ kí arífá kó ṣe báyìí, kó ṣe báyìí, kó ṣe báyìí.
And Faboni, I will just address to you now. Látijọ́ tí o ti ń kọ́ọ̀tì mi, tó ti ń blog mi, have you ever see Arifa on this platform? Ẹ Faboni, have you ever see Arifa be the part of Olórí Ẹbí family? You know, I have my family, which is Olórí Ẹbí family. That's my family. But yeah. But is Arifa part of my family? Absolutely no. Mi ò wá tí gbọ́ nǹkan tó wá wà ń bẹ̀ o. So ìwọ ni mo kọ́kọ́ address. My Faboni, máa watch capture sometime, please. Ó ti yẹ, you are my sister, you are my twinnie. Ó ti yẹ, keep watching your capture sometime because you are my person. Ó ti yẹ, but this capture is making me feel ski ski ski. You know what I mean? Okay. Ah, part one àti part two tún ni. Part one and two ni. Okay o. Ẹ lọ ra popcorn, ẹ ṣí aṣọ yìí. Ẹ bá wa share, ẹ bá wa share. Ẹ jẹ́ ká tú aṣọ lójú eégún. Nǹkan tó ń fi tag mi tán ní enable káwò tó fi gbé irú eléyìí, òun leléyìí o, tó fi gbé síwájú mi pé this is your first case to deal with. Ẹ̀yin tẹ́ gbélé síwájú mi, this is for you. Thank you. Àníjà platform yóò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Platform yìí kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Mo mọ̀ pé ojú platform yìí, ojú ẹ̀ ń rí tó you. This platform, má bínú, ó ti yẹ máa fara gbà á. Mo mọ̀ pé ara ẹ̀ ń gba bullet, ara ẹ̀ ń gba bomber to bomber. Mo mọ̀ pé máa fara gbà platform yìí. Jọ̀ọ́ má bínú, ó ti yẹ. Mo mọ̀ pé ara ẹ̀ ń gba bullet gan o. Mo bá ẹ sọ̀rọ̀ kó gbọ́, ó ti yẹ. Má worry, wàá lékè. Èmi á borí ìṣòro o, èmi á borí ìṣòro. Orin tó máa máa kọ nìyẹn. Platform yìí, orin tó máa máa kọ wá ní: èmi á borí ìṣòro o, èmi á borí ìṣòro dandan. Bó tilẹ̀ wù kógun ó le tó, ó ń ṣọmọ lókù bẹ́ẹ̀ ni wọn ò ní sí pẹ̀lú òkú rẹ̀. Èmi á borí ìṣòro dandan, èmi á borí ìṣòro, èmi á borí ìṣòro dandan. Bó tilẹ̀ wù kógun ó le tó mi, ó ń ṣọmọ lókù bẹ́ẹ̀ ni wọn máa ní sí pẹ̀lú òkú rẹ̀, wọn ní sí pẹ̀lú òkú rẹ̀. Èmi á borí ìṣòro. Orin tó máa máa kọ nìyẹn. Ìwọ platform yìí, mo bá ẹ sọ̀rọ̀ kó gbọ́. Ṣé kò yẹ kó ti yé ẹ ní? Ó yẹ kó ti mú ẹ lára, kò yẹ kó shake, kò yẹ. Platform yìí, mò ń bá ẹ sọ̀rọ̀ kó gbọ́, kò yẹ kó shake now. Ṣé ogun eléyìí ó tó ti Facebook ni? Ó lọ béèrè lọ́wọ́ Facebook. Ìwọ TikTok, mò ń bá ṣẹ̀dá ẹ sọ̀rọ̀. Ìwọ TikTok, ó gbọ́, lọ béèrè lọ́wọ́ Facebook nǹkan tó ju Facebook rí kò tí ì tó títì ẹ. Kí ló wá dé tó ń shake? Kí ló mú ẹ tó ń shake? Why are you shaking? Lọ béèrè lọ́wọ́ Facebook nǹkan tá a fi tú Facebook pa, òun ò ṣe. Ìwọ, ẹjọ, ẹ̀yin moderator, educative show mo fẹ́ ṣe lónìí. Ẹjọ, mo fẹ́ show educative, mo fẹ́ show education mi, ìwọ̀nba JSS tí mo kà, mo fẹ́ show education mi. Mi tí mọ nǹkan tó wà nù kínní yìí o. Ẹlẹ́dàá ẹlẹ́dàá show yìí rí o, àtẹlẹ́dàá platform mi ò mọ̀. So ìwọ platform yìí, má worry, kò sẹ́ tí máa mọ́kàn kó mẹ̀lẹ́ ń bẹ̀, wàá borí ìṣòro. Bó ṣe jẹ́ nìyẹn. Ó yá, a tún ti continue ìrìn àjò mi. Ò yá, let's go.
There, risk it for a cause that involve all of us. Look at people that I don't even know. They will call me Mr. Yomi. I have gone to, I will support you with that prayer in the stuff. People were, àwọn èèyàn dìde. Wọ́n gbéra, wọ́n ní kọ́ ní Ondo, ọlọ́run ajá. Wọ́n tẹ̀ fi ṣe àwọn àdúrà yẹn. People rose up. Abẹ́òkúta. People rose up.
Láti wò pé kàtú ṣe ń bẹ̀ náà, Ìkòròdú kọ́ ṣe ń bẹ̀ náà, kó lè kọ́ lára. So what are we talking about? Bí wọ́n ṣe lè jà nìyẹn tó bá pa èèyàn tó jọ súnmọ́ mi. The people don't have to see it. Look at the whole life. Ẹ̀wọ̀ ìgbà òwò jẹ́ òwò tá ẹ̀wọ̀ àwọn platforms tó ẹ̀ níbi lárí fáyẹn. Ẹ̀wọ̀, I will respect the likes of Lagata and Olóyèbí should come out and defend what they saw with that Arifa's name. That look at what the
Ah, Yomi, you are calling me out. Ah, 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 Yomi, you are calling me out to come and defend what? Defend what? Yomi, are you calling me out to come and defend what? Kò sọ́wọ́ mi ní. Yomi, mo mọ̀ pé wà lórí platform yìí, kó gbé jókòó. Jókòó, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Sórí number one, many people wọ́n ń wá ìjà èmi àti ẹ̀, wọ́n ò lè wait. Ó ti yẹ, wọ́n ò lè wait rárá. Ó ti yẹ, ó jẹ́ mọ̀ pé èmi tèmi wà ń bí báyìí. Èmi tí mo wà ń bí báyìí, mo gbọ́n gan. Èmi ni mo máa ń change game. Mo lè change game anytime. I'm part of game changer. Mi ní mi ni mo lè change gbogbo game, but I'm part of game changer lórí ìkànnì yìí. Tí n bá fẹ́ change, tí n bá fẹ́ switch, mo lè switch anytime. Mi ò dẹ̀ ń switch to become enemy. Mo máa ń switch for good all the time. Yomi, this is another second time. Ó bá mi sọ̀rọ̀, èmi àti ẹ wà lórí fóònù níjẹta. Bíkọ́ mi ò mọ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ọ̀rẹ́. Mi ò mọ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ọ̀rẹ́. Ó wà lórí fóònù pẹ̀lú mi níjẹta tèmi àti ẹ sọ̀rọ̀. You have something like this in mind. O ò bá mi sọ. O ní nọ́mbà mi. O ò pè mí as ẹni tó kàwé. Ó ti yẹ kó o pè mí wípé olórí ẹbí, mo rí nǹkan báyìí, mo rí nǹkan báyìí, mo rí nǹkan báyìí. The next thing tó kàn máa ṣe, o bọ́ sórí live chat, o bẹ̀rẹ̀ sí ní call me out. Olórí ẹbí, call olórí ẹbí out. Yomi, ah, ah. Yomi, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Sórí tí wọ́n bá ní wọ́n fẹ́ gbé platform yìí ṣubú, tí wọ́n bá ní wọ́n fẹ́ gbé platform yìí ṣubú, kò yẹ kó rí ẹ nínú àwọn tó fẹ́ gbé platform yìí ṣubú. Kò yẹ kí n rí ẹnu wọn because you have my number. Expander ní nọ́mbà mi. Jóná, ṣé ẹ̀yin ò kì í lè scale ọ̀rọ̀ wò, kẹ́ scale ẹ̀ wò kẹ́ tó gbé síta ni? Ẹ kì í lè kẹ́ wave ẹ̀, kẹ́ wave ọ̀rọ̀ yẹn wò kẹ́ tó gbé síta. You have my number. Orí ọ̀rọ̀ tó rújú, ṣó o gbọ́ pé wọ́n ní mo lọ gbowó lọ́wọ́ ọ̀yàn ló fi ń call me out wípé kírú àwọn olórí ẹbí wá defend? Kí ni mo fẹ́ defend? Wọ́n ní wọ́n ń drag mi. Ó yá, where is the chat? You pause here. Mo ń bọ̀. Ah, báwo mo ṣe fẹ́ ṣe? Mo ń bọ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ send chat yẹn. Màá ó fẹ́ kí n sọ̀rọ̀ ni, màá sọ̀rọ̀. That's no problem. Ẹ jọ̀ọ́, bá mi share show yìí. Kẹ́ bá mi share fún Yomi. Bí wọ́n ṣe fẹ́ ṣe yẹn, despite pé mi ò kàwé tó, máa lo ọgbọ́n. Ọgbọ́n ni mo máa fi ń bẹ̀ ṣe. Èmi ọlọ́gbọ́n. Ṣé o mọ̀ pé all the time mo máa ń sáré láì, mo máa ń sáré wá ta láti wá máa drag mi. Mo máa ń sáré, ó máa ń tètè ya ẹ lára láti wá bọ́ta, láti wá drag mi. Ṣé o mọ̀ pé bóyá ṣe lọ́dọ̀ Mòńjọlá ní last time náà nìyẹn? Bó ṣe ṣe lọ́dọ̀ Mòńjọlá nìyẹn, Yomi. Mi ò bá ìjà o, but nítorí pé ọ̀rọ̀ yìí ti dé ta, lèmi náà ṣe máa sọ ń ta. Ó ti yẹ.
But màá sọ òótọ́ ọ̀rọ̀. Bó ṣe ṣe last time lọ́dọ̀ Monjọlá tó drag me, at the end of the time, mo tún ń ṣe kí ni, mo embrace yẹ wípé ká fún ẹ ní support nǹkan tó ń ṣe. Mi ò rò pé kànú ṣe nǹkan chat tó wà ń ta, gbogbo ayé máa bá mi rí nǹkan bóyá ó tó nǹkan tó lè call me out, bóyá ó tó nítorí tó lè call me out, gbogbo ayé máa rí. Màá dẹ̀ break everything.
No.
Why you people not coming out to condemn it?
Exactly. Can you already can you clap for Mr. Yomi for that point?
Ó clap lórí pé ó call me out. Ẹ̀yin lẹ́ni kó clap lórí pé ó call me out. Ẹ̀rù jẹ́ ọba mi o. Tó bá ti get started, ó ti get started nìyẹn. Èmi wà ní ṣe bẹ́ẹ̀. Ó mọ̀dí Yọ̀mí, ìdí ni pé sórí gbogbo àwọn tó ń support yẹ, tó ń wù ẹ, tó ń tẹ̀lé ẹ, they are from this platform. They are from this platform. To know. Mo máa ń fi somehow láti bá ẹ jà nítorí àwọn èèyàn bíi márùn sí mẹ́ta or more. Bíi, I will give you one example. Olórí kò lọ títí. She's from this platform. She always supports me on this platform. Olórí kò lọ títí. Mi ì fẹ́ ṣe nǹkan tó máa bà wọ́n nú jẹ́. No. Màmá yẹn, wọ́n ti invest lórí justice for Mohbad. Time wọn, àsìkò wọn, ìgbà wọn, wọ́n ti lò ó lórí justice for Mohbad. Mo dẹ̀ mọ bó ṣe jẹ wọ́n lọ́kàn. Torí irú àwọn yẹn, mo ṣe máa ń pẹ́ sílẹ̀, mi ò fẹ́ bá ẹ jà. Because tí máa ń ranjú àwọn yẹn, mi ní ṣe nǹkan tó máa bà wọ́n nú jẹ́. Mo rí bó ṣe ń lọ. Tẹ wọ́n ní wọ́n ń pàtẹ́wọ́, wọ́n ní kó pàtẹ́wọ́ fẹ́ lórí pé ó call me out. Ẹ̀yin èèyàn, Yọ̀mí ní nọ́mbà mi. Yọ̀mí ní nọ́mbà mi. Èmi àti Yọ̀mí sì sọ̀rọ̀ níjẹta. Kẹ́ máa wo. Anyway, Yọ̀mí ní nọ́mbà mi. Orí nǹkan. And again, ṣé nǹkan tó orí yẹn, Yọ̀mí, ṣé wọ́n ló gbé síta ni? Number one question tèmi máa béèrè lọ́wọ́ ẹ̀. Because tó fi ká ẹ lára. Because nǹkan tí mi ò mọ béèyàn ṣe gbé síta, bí n ṣe kàwé, mo ka ọpọlọ Yọ̀mí. Nǹkan tí ṣé wọ́n ló gbé síta ni? Sórí fóònù ẹ ní kíní ìbábọ́ síta ni? Because nǹkan tó fi ká ẹ lára, tó fi fẹ́ lò ó as a weapon láti fi drag me to mess, ó yà mí lẹ́nu. Because tí ó bá jẹ́ pé ìwọ ló gbé síta, kò ní ká ẹ lára báyìí rárá rárá àti rárá. So mo dẹ̀ ti ń béèrè láti ìjẹta pé ta lẹni tó gbé síta? Ta lẹni tó gbé kinní yẹn síta? Nǹkan tẹ́ gbé síta lélẹ̀ kí wọ́n á break ẹ̀. Yọ̀mí o. Jẹ́ n pọ̀ sílẹ̀ náà. Bí àtẹ́wọ́ lóde. Yọ̀mí, kinní yẹn ló wà ń ta yìí. Torí wọ́n ló ní kí n sọ̀rọ̀, màá sọ̀rọ̀. First message, ṣé ń kà, ṣé ń rí kà, ṣé ní lọ́wọ́, kẹ́ máa bá mi fọkàn tẹ̀lé lọ. Ṣé ní lọ́wọ́, ṣé ń bá mi fọkàn tẹ̀lé lọ? Ẹ jọ̀ọ́, mo fẹ́ kéèyàn sọ̀rọ̀, ṣé ń gbọ́ mi clearly? Because mi ní ṣe show yìí lẹ́ẹ̀mejì.
Sir, bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir, ń gbọ́ yín sir.
Thank you. Ṣé ẹ ní kinní lọ́wọ́? Ṣé ẹ ní lọ́wọ́? Ṣé ẹ ń rí dáadáa? Ẹ̀yin tẹ́ bá ní lọ́wọ́, kẹ́ máa wò lórí stream. First question, wọ́n ní, "Don't worry, we are going to continue to drag olórí ẹbí platform." Am I communicating? Wọ́n wá sákù Ọmọ́wùnmí.
Yeah, ẹ mute now, mo ti ń lórí pé ń gbọ́ mi. Wọ́n wá circle second message, wọ́n wá circle Ọmọ́wùnmí. Ọmọ́wùnmí wá respond sí, "Don't worry, we are going to continue to drag Olórí Ẹbí platform." The next message tó tẹ̀lé òun ni Ọmọ́wùnmí. Ọmọ́wùnmí wá ní, "I regret pushing my husband." Ṣé ń bá yẹn ló tẹ̀lé message yẹn? "I regret pushing my husband." Nítorí pé ẹ ti rò pé illiterate ni mí, lẹ ṣe rò pé bóyá mi ò ní digest ọ̀rọ̀ kí n tó sọ, àbí mi ò ní gbé, àbí mi ò lọ́pọlọ rárá. Ẹ máa ń rò pé gbogbo nǹkan ni ìwé máa ń ṣe. Ẹ máa ń rò pé gbogbo nǹkan ni ìwé máa ń ṣe. I will break everything right now. Ọmọ mi wá ní, "I regret pushing my husband." The next message ó tẹ̀lé, which is Temi, ó ní, "Don't worry, my dear, we are always continue to drag them, especially Olórí Ẹbí platform and Papariano." Message yẹn tó wá tẹ̀ lọ síwájú, ó ní, "But don't forget to send me the Arifa, to send me the Arifa so I can give it to Arifa." What is, ṣé English yẹn gan correct? Ṣé English yẹn correct? Òun ni tẹ́ bá yín, tẹ́ bá ní lọ́wọ́ ẹ̀, confirm ẹ̀. Wọ́n ní, "But don't forget to send me the money so that I can give it to Arifa." Òun ni message tó tẹ̀lé. Wọ́n wá sápò ẹ̀. Wọ́n ní ẹnìkan tó tún jọ́ Mọ́wùnmí wá tẹ̀lé, ó ní, "Kàrímọ́ will handle Arifa." Wọ́n ní, "Kàrímọ́ will handle Arifa." So Ọmọ́wùnmí tó wá rẹ̀, no, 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 wọ́n ní lẹ́yìn tí Ọmọ́wùnmí ní "Kàrímọ́ will handle Arifa," Tèmi wá sọ̀rọ̀ pé, "Okay, my dear, be careful." Ọmọ mi wá dáhùn pé, "Sister, if true comes out, my life is finished." Ṣé ń gbọ́ o? "Sister, if true comes out, my life is finished." Temi wá respond, ó ní, "Don't worry, I will manage everything. Don't worry, I will manage everything." Nǹkan tẹ́ ẹ fẹ́ kí n respond ni mò ń respond sí o. Ó ti yẹ yín sìn. Ṣé ń ka? Am I communicating? Ṣé nǹkan tó wà ń bẹ̀ ni mò ń kà?
Yes.
Ọmọ́wùnmí wá respond.
Yes, sir.
Ọmọ́wùnmí ní, "Thank you, sister. I don't know what I would do without you." Ó pe sister. Ṣé ń bá sister yẹn ni kẹ́ máa bá mi mú dání? Ó ti dìdí bíi méjì tí ẹni tó ń jẹ́ Wùnmí yẹn tó ti pe sister méjì. Ẹ ṣe ń dè mọ́lẹ̀? Ẹ bá mi de sister méjì mọ́lẹ̀ nínú chat. Ó ti pe sister méjì. Ọmọ́wùnmí ní, "Thank you, sister. I don't know what I would do without you. I would do without you." Tèmi wá respond, ó ní, "I am always here for you." Ibẹ̀ ni message yẹn tán sí. Ẹ wá bá mi béèrè ládùúrú message tí a wà ńlẹ̀ yìí, èwo ló yẹ kí n respond sí ń bẹ̀? Èwo ni tèmi ń bẹ̀? Ṣé kí n respond sí Tèmi tó sọ pé "We will always dragging Olórí Ẹbí's platform, especially Olórí Ẹbí's platform"? Ṣé yẹn ló yẹ kí n respond sí ni, àbí Àrífà? Ẹ mò ń bọ̀ o. Sister, if true comes out, no. Okay, àbí Karimo will handle Arifa ní kí n respond sí ni? Ṣé ń bá? Okay, kí n wá break everything down. Nínú chat yìí, first person tó kọ́kọ́ send message, wọ́n ní, "Don't worry, we are going to continue to drag Olórí Ẹbí's platform, Ẹni tó send message yẹn, wọ́n fi number one, wọ́n fi date yẹn àti time, wọ́n fi block orúkọ ẹni tó send message yẹn. Number one, mi ò mẹ́ni tó send yẹn. So ìyẹn ẹni tó ní "Don't worry, we are going to continue to drag Olórí Ẹbí's platform." Mi ò rẹ́ni yẹn. Tẹ́ bá wò lọ́wọ́ yín, wọ́n ti fi kinní yẹn block ẹni yẹn, kò lè jẹ́ kí n mẹ́ni tí mo lè mú lọ́ńbẹ̀ yẹn. Number two, ó wá ní Ọmọwùnmí. Ẹ̀yin tẹ́ ẹ kàwé, tẹ́ ẹ lọ́pọlọ, ṣé tí Wùnmí bá chat, tí Wùnmí bá send message sí WhatsApp àbí group, ṣé Wùnmí ó máa save nọ́mbà ẹ̀ mọ́ Wùnmí àbí Tẹ́mì? Ṣé Tẹ́mì ló máa save nọ́mbà ẹ̀ fúnra ara ẹ̀ as Tẹ́mì? Ta ní kọ́nú àwọn méjèèjì? Ibi tí iṣẹ́ yín perfect nìyẹn. Iṣẹ́ yẹn ò perfect tó, kò jiná tó. Ẹ ṣe mistake nígbà tẹ ní Wùnmí ló ń sọ̀rọ̀. Wùnmí ní níbi tẹ, nítorí pé ẹ fẹ́ jẹ́ kó rò pé Wùnmí ló ń sọ̀rọ̀, ẹ̀yin náà wá lọ kọ Wùnmí síbẹ̀. Tó bá pẹ́ ẹ kàwé lọ́pọlọ ní ibi tí Wùnmí wà yẹn, kẹ́ ẹ gbé Tẹ́mì síbẹ̀, kẹ́ ẹ wá gbé ibi tí Tẹ́mì, kẹ́ ẹ gbé síbi tí Wùnmí wà, because Wùnmí ò lè save nọ́mbà títí tiẹ̀ lórí fóònù ẹ̀, kó type, kó wá save ẹ̀ nọ́mbà yẹn, kó wá show lórí WhatsApp, kó wá show Ọmọ́wùnmí. And again, Tẹ́mì gangan fúnra ara ẹ̀ kò lè save nọ́mbà títí tiẹ̀, kí nọ́mbà títí ẹ̀ náà wá save Tẹ́mì lórí fóònù ẹ̀. Who is fooling who? Who is fooling who now? Ọmọ́wùnmí wá save nọ́mbà ẹ̀ fúnra rẹ̀, ó wá jẹ́ pé Ọmọ́wùnmí ló ń jẹ́ lórí fóònù ẹ̀. Am I communicating? Ṣẹ́ǹbà ṣẹ́ǹbà, Ọmọ́wùnmí ló ń jẹ́ lórí fóònù ẹ̀. Ṣé téèyàn bá save, tí n bá ń bá Làgàtà, for example, àbí tí mò ń bá àdúrà mi gbà sọ̀rọ̀, ṣé Ọmọ́wùnmí náà ni nọ́mbà mi máa show? Ẹ̀yin tẹ́ ń lo WhatsApp, ẹ lọ wo group. Tó bá jẹ́ WhatsApp private message, ẹ lọ wo private message yín. Ṣé Ọmọ́wùnmí náà ló yẹ kó show? Ṣé Tẹ́mì náà ló yẹ kó show? Torí pé ẹ̀ka yín tẹ́ ẹ ṣe IT, ẹ̀yin IT, mo ní ìdí yín kẹ́ bọ́ síbí báyìí. Ẹ dá mi lóhùn. Ṣé Ọmọ́wùnmí téèyàn on a good day, Ọmọ́wùnmí ò wá lè save nọ́mbà Tẹ́mì, kí Ọmọ́wùnmí wá save ẹ̀ as Tẹ́mì láéláyé? Objection number one. Ìsádà kí Ọmọ́wùnmí tó bá pé ibẹ̀ yẹn, ẹ lọ lo Sister Tẹ́mì síbẹ̀ yẹn, kẹ́ ẹ lo Sister Tẹ́mì sí ọ̀dọ̀ Tẹ́mì, kẹ́ ẹ wá gbé orúkọ Tẹ́mì, kẹ́ ẹ gbé síbi conversation Ọmọ́wùnmí. Ó perfect, ẹ ti perfect iṣẹ́ yẹn ń bẹ̀ yẹn, àbí òye yín bẹ̀ yẹn? Tó bá yẹ pé ẹ Tẹ́mì tẹ́ dákọ yẹn, kò lè ṣẹlẹ̀ kéèyàn máa chat pẹ̀lú mi, kórúkọ yẹn kó wá show Tẹ́mì, àbí òye yín? Kò lè show Tẹ́mì. Ẹ̀yin tẹ́ ẹ kàwé, tẹ́ ẹ ṣe IT, ṣé mò ń communicate? Am I communicating?
Very well, sir. You're communicating, sir. Now you do village.
So Now continue.
You are on the line, sir.
Tó bá jẹ́ pé ibi tí Tẹ́mì wà yẹn, kẹ́ ẹ kọ̀ọ̀kan Tẹ́mì, kẹ́ wá kọ Sister Tẹ́mì, kẹ́ wá gbé Tẹ́mì yẹn, ẹ lọ gbé síbi conversation Wùnmí, á jẹ́ wípé Wùnmí save nọ́mbà Tẹ́mì àsórí fóònù ẹ̀ as Sister Tẹ́mì. Wùnmí ò lè boldly kó ya wèrè kó save nọ́mbà Tẹ́mì as Tẹ́mì lórí fóònù ẹ̀, kò possible. Wùnmí náà, Tẹ́mì náà kò lè save Tẹ́mì tiẹ̀ lè save Ọmọ́wùnmí bẹ́ẹ̀, ó máa ní addition tó máa jálè lórí Ọmọ́wùnmí. Ni èmi náà ti máa save Ọmọ́wùnmí, èmi náà save Ọmọ́wùnmí Mohbad, Ọmọ́wùnmí wà whatever. Tẹ́mì gangan ò lè save nọ́mbà títí tiẹ̀ gangan, kí nọ́mbà títí ẹ̀ gan wá jẹ́ Ọmọ́wùnmí.
Ṣe bẹ́ẹ̀ lẹ́ni kí n respond. So kínní yìí, to my own knowledge, níwọ̀nba ìwé tí mo kà tí mo fi ń gbélé ayé, ó kò jẹ́ kí n lè ya wèrè, kò jẹ́ kí n lè respond wípé iṣẹ́ yẹn ò perfect tó. Ìdí nìyẹn tí mi ò fi respond. So continue. Yomi, mo wá ń béèrè lọ́wọ́ ẹ, kí ni títí tiẹ̀ pẹ̀lú kinní yìí? Ṣé ìwọ ló gbé síta ni àbí ẹlòmíì ló gbé síta? Because tó fi challenge mi wípé kí n bọ́ síta, ó yà mí lẹ́nu. Àwọn kọfí gan, wọn ò challenge mi pé kí n bọ́ta kí n wá explain. Àwọn G-Dog, wọn ò tì mí, wọn ò drag mi síta pé kí n wá explain. Àwọn vengeance, gbogbo wọn à ń kó wèrè bẹ́ẹ̀ yẹn group, wọn ò drag mi síta wípé kí n máa explain. Ìwọ ló drag mi síta, ló ní kí n wá explain. Ṣé ìwọ ló ní chat yìí ni? Ṣé ọ̀dọ̀ ẹ ló ti jáde? Ṣé ìwọ ló jù síta ni? Kíwọ náà dá mi lóhùn. Mo rò pé explanation yẹn ṣó yé everybody. Mo fẹ́ rí lórí comment section. Fast forward, let's go.
What kind of justice are you all looking? The Lati should come out and defend it and say, "Look at this. So this is what you are doing." This Lagata should come out and defend it.
Ó ti sá lọ, wọn lè pa wí. Olóburúkú ọmọ ni ó sáré sá lọ.
But they were enabling him for a very long time.
But they didn't know. They didn't know.
They have to take responsibility. Whether you don't know, you don't know. Then you know people hated me because I was dragging Arifa.
They didn't know.
They didn't like me. They said, "Why am I dragging Arifa?"
Ẹjọ́ lọmọ mi kàn mí.
Look at the same Arifa guy. Mo tún wá gbọ́ pé because I rely on the they said well, lady kan tó wá tó sọ pé Kọfí òun ni àbúrò kan Kọfí yẹn. They said
Ẹ jọ, Naimoli, I want you to come up, please. I want you to come up, please, with due respect. Will you come up, please? I want you up here. Mo rò pé analysis mi ó yé everybody. Nǹkan mi ò fẹ́ jẹ́ ká bínú. Wọ́n ní kí n wá explain ni. Mo rò pé bí n ṣe break chat yẹn ṣó yé everybody. Mo rò pé ẹ lójú ti tọ̀dọ̀ ti yín pẹ̀lú analysis mi tẹ́yìn náà, ẹ lọ wò lọ́wọ́ yẹn ní bá ní lọ́wọ́. Ṣé confirm lọ̀rọ̀ tí mo sọ àbí confirm kọ́? Ṣé kinní real? Ṣó real? Ṣé ó real?
Bẹ́ẹ̀ la fẹ́ ká sọ sọ.
Ẹ káàsán.
Mo kí gbogbo ilé o, comment section, mo kí yín o. Bẹ́ẹ̀ láti you are making sense. You are making sense. Ìgbà tèmi náà kọ́kọ́ rí mi kọ́kọ́ wò, gbà tí mo wá digest ẹ̀, tí mo wá wò dáadáa, mo wá rò pé message yìí kan, chat yìí kò real. This chat is doctored, kò real, kò real, kò real. Wùmí gan ò lè bó ṣe ń jọ sọ̀rọ̀ gan, Wùmí gan ò lè ever sọ pé "I regret pushing my husband." Ó máa ní nǹkan tọ́jọ́ máa sọ tí conversation yẹn fi máa lead to "I regret pushing my husband." So it's just like pé èèyàn kàn sọ̀rọ̀ straight, and kò lè possible kìkì Wùmí máa sọ̀rọ̀ straight.
Conversation yẹn, kí ló fi rhyme mọ́ ọ̀kan tí wọ́n bá bọ̀?
Tó bá Exactly, Kò rhyme at all.
Kí ló fi rhyme mọ́?
At all. Definitely this conversation is doctored. Kò tẹ̀ rí rárá rárá rárá, kò rí.
We only saw the time.
Àǹtí Rani, nǹkan tó tiẹ̀ wá nílẹ̀ yìí ò le. Tí Yomi Fabiyi tó bá rí i pé message yẹn ó ní nǹkan tó ń pass sáwọn Lagos State government, ó ṣàti fún wọn ní audacity pé kí wọ́n bí investigate case yẹn, kí wọ́n hide them evidence wọn náà, pé kí wọ́n kọ́ lọ sí court. So you do not need to be dragging Bọ̀dá Yomi or dragging Bọ̀dá Lati or dragging anybody. Just pile it up and investigation. It's just simple like that. So kò ṣe kọ́tà máa gbàgbé ẹni tó ń gbàgbọ́ ọtí. Tẹ́ bá ti rí pé nǹkan tó ń ṣe yìí ó rí, ẹ kó gbogbo ẹ̀kọ́, ẹ kó mọ́ evidence yín, kẹ́ lọ fi tákù wọn bẹ̀. It's very very simple. Kò tó nǹkan tá a jọ ń
Nǹkan tí yóò ní kí wọ́n bọ́ síta kí wọ́n ṣàlàyé nínú chat.
Bọ́lá jẹ́ káwọn sọ.
Hold on, Damlove, hold on, jọ mú, hold on, mo ń bọ̀ lọ́la Damlove. Naimoli, Naimoli, mo mọ̀ pé ó gùdù nínú analysis. Ó rí pé mi ò contact ẹ̀ níjọ́ mo pè ẹ́, ṣé mo pè ẹ́ rí?
Yes, sir. No, sir. No, sir.
Have I ever called you before?
No. Called me on your platform.
No, call me on WhatsApp.
Come up here. Yes.
Call you on WhatsApp, on your WhatsApp.
No.
Okay. So mo dẹ̀ mọ̀ pé ó lọ́pọlọ gan, ó good nínú analysis, ó good nínú analysis.
No, you don't Yes, you didn't come to come. Yeah.
So kini I break it down tí mo break chat yìí down. What do you think about it as well?
Yes, sir. I would say you did well. And on one note, I commented, which I will still say is that the girl, one, she can save her contact anyhow she wants to save it. Because one thing is this, the person she's saving the contact is not staying by her side. So sometimes you see a young child, we save your name the way it is. We not put mommy, we not put daddy. It's their way they want to save it. But you did a good one. Then on what Ryan said, let's be honest, there was a proper conversation saying, "See, sister, I am scared that the truth will come out." Now, whatever they said a day before then is their business. But what could have happened before they went on chat? Could they have seen anything? I don't know. But really and truly, the other day when we spoke about this, I was like, obviously this is a doctored stuff, but it seems somebody is trying to send a message of what really happened, and the person is scared of exposing it. Maybe the person is in a group chat with them, but when we looked at it, that's why I came back when I said it's not a group chat, it's a doctored email. But the vital information is where I expect Yomi should be fighting on the information, which I think the blogger circled. "I regret pushing my husband." Those are the points you should be bothered about, not about who is on the chat, whether I refer.
Not to come out and explain this.
Now, when I checked,
Explain what?
Yes.
Kí ni mo fẹ́ explain?
No, Olórí it's your choice. Any part that concerns you that you're of interest in, it's your opinion. And people should stop forcing their opinion on other people. One truth is this: when I search the person that is following, except they created a fake account from your camp. I'm not causing division here, but the person was following you, following Lagata. Why? And I think the person also followed Yomi also. Why? Followed six people at first when I searched it. The day I saw that post from one Favor's account. Not even this person self. Now Favor, one fake account, Favor Bongo, nine share the thing on their page. Now, did the person create it to target you people, you both? Was that the person's mission to cause distraction? Because some people were dragging themselves, Team One Co were facing themselves before they brought up this. But why are they not concerned about the content of the message? Why are they after I will settle Arifa? Settling Arifa is not the problem. Now the government have even answered you, Yomi Fabiyi. Your name is on the news that break the silence. They want to reopen this, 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 this. I feel like I said the other time when I spoke on, I think Oloribi's platform or which platform, and I said to you, Yomi Fabiyi, stay focused. Talk about what by Mohbad. Discuss about what you experienced as in the movement, like what you not all these things.
Here as well. I told him he's the one manipulating things.
Face
I told him as well.
So you need to just concentrate. The only time he keeps talking like this, sometimes he give me fright. That's why I always talk. I'm like, are you trying to deviate in case something falls? You want to say these are the people that destroyed it. If you know you are sure of what you're doing and you are sure that the government is backing you.
So point yẹn sì pé ṣé ó link, ṣé chat yìí ó link sí ikú tó pa Mohbad ló ṣe ń call me out?
No, you should have even called on the message.
Ṣé chat yìí ó link sí ikú tó pa Mohbad?
In a way, the content of the message, I will not lie, where he said, she regrets pushing her husband, not my own husband. I reject it. She regrets pushing her own husband, right? It's a lead for them. But is the content of the message valid? I don't know. If this is what they want to use to do a phone forensic, I don't know. For me, it will be sheepish. Why not use the 3 seconds video the DM Adura sent to you to fight your case?
Naimoli, fún mi one minute. Thank you very much, Naimoli.
Stage yẹ wá.
Ẹ jọ̀ọ́, mo ń bọ̀, ẹ jọ̀ọ́, hold on, kí n yanjú ẹni. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi àtẹ̀yin tẹ́ ń wò mí, ṣé ẹ understand nǹkan tó ń ṣẹlẹ̀? Hello?
Hello, sir.
Yeah.
Ẹ kú ètò, sir.
Àwa ni ẹ.
Yà ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ìyẹn good ọ̀rọ̀ ẹ sọ lórí ọ̀rọ̀ yẹn. Kò sí nǹkan tó kàn yín kàn ọ̀rọ̀ yẹn rárá rárá. Because ọ̀rọ̀ tó bá rí message yẹn, doctor message náà, doctor message yẹn ni message yẹn ò rí. And ṣé rí, téèyàn bá ti wà láyé yìí láti lórí ọ̀rọ̀ Yomi Fabiyi, téèyàn bá ti ń sọ̀rọ̀ jù, ó máa sọ̀rọ̀ ẹ̀ mọ́rọ̀. And lórí ọ̀rọ̀ pé wọ́n doctor nà message ìyẹn kó lè jẹ́ tuntun fún yàn lórí ọ̀rọ̀ Yomi Fabiyi, because Yomi Fabiyi is actor ni. Tó àwọn tó bá tún ṣe fíìmù, ọmọ ọgbọ́n àrékérekè, ọmọ àwọn ọgbọ́n yẹn máa manipulate èèyàn. Tó ẹgbẹ́ ṣiṣẹ́ ara yẹn lórí ọ̀nà ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ẹni ní ìbọn tó wáyé pé èèyàn tó yẹ kó ń gan fún ara ẹ̀, olóyè àfihàn olóyè àfihàn nígbà tó nínú ìtàn ẹ̀ wáyé tí ò ṣe pè é ṣèlú bá àtẹ̀yìn sọ̀rọ̀ lórí bíbá yìí ní à olóyè máa pè yóò máa sọ ọkọ fún ọ̀rọ̀ last week. Ó tún wá nígbà tó rí irú ìjọba ẹ̀ bẹ́ẹ̀ tó gbé púpọ̀ ní house. Àwọn iṣẹ́ ìyàn tó yẹ pé èèyàn lè ènìyàn tó ẹ máa dé tó lọ ẹgbẹ́ ètò sà.
Ẹ ṣé gan. Thank you.
Ṣé mo lè sọ̀rọ̀ sọ?
Bóyá sọ̀rọ̀.
Ẹ ká sọ̀rọ̀ gbọ́lé ẹ sọ. Ẹ ti rí kíní message yìí, ìgbà tí wọ́n kọ́ rí kíní, mo fi wọn kọ́ mi nulẹ̀. Ó ní pé wà láì pé dókítà ní kíní message yìí. Débi ọmọ kékeré, ọmọ tẹ́kọ̀ bí ọjọ́, she is just 22 years. Ó ní pé àpé ẹ wo message pé bá pé group chat ni, because ní mo lè sọ̀rọ̀ jẹ́ ìgbà pé in a group. Ọmọ ìwádìí dáhùn pé bá pé group ni kò ní mark méjì, àkùrẹ́ ní gbé blue sign jáde, ìyẹn number one. Ní pé this thing is group, is doctor bíi AI ló fi ṣe stuff yìí. Mo ní pé àyè mi tẹ̀ tún jẹ́ pé láyéláyé fẹ́ chat ẹ̀rọ nǹkan tó kẹ́hìn lára tẹ́ pé èèyàn ti expect.
Máa gbé wọlé padà.
Èèyàn ti expect kí nǹkan jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èmi tí wàá fi ẹ̀wọ́n ṣọ̀rọ̀ sí pé wọ́n àṣírí ti tú, kíní kan owó ṣàmú mi nílé pé irọ́ ni, doctor ni. Wọ́n á calm down. So àná again ṣe wá bọ́ tà dágbà pé kínní ọkọ mi báyìí mo sọ fún ẹ, mo tẹ̀ sí pẹ̀lú fóònù gan, ó ní mo sọ fún ẹ pé ọ dókítà kínní ni wọ́n ti ń jiyàn jù. Èmi wà calm down fún wọn. And for Mr. Yomi, last time Mr. Yomi sọ lórí platform yìí báyìí pé àwọn olórí ẹbí tá a ṣe rí nǹkan, ẹ máa ń tẹ̀ ń gbé jáde, ó yẹ kí kọ́kọ́ máa bèrè lọ́wọ́ àwọn kẹ́ tó máa sọ anything against àwọn. Now when Mr. Yomi wá now sọ lórí pé bí Mr. Yomi ṣe, Mr. Lati ṣe opinion tí wọ́n jáde, tí ò bá tẹ́ wọn lọ́rùn, ìyẹn ò ní pé bí akíwé bọ̀dá Yomi máa call olórí ẹbí out. That's Lati yẹn gan, ó wá ó ti ẹ̀ ó jẹ́ kí mo kọ́ tó lè sọ nípa Mr. Yomi. That Lati tó tẹ̀yẹ kọ́ sọ yẹn, that Lati, ah, no na no na, ẹ tó ọba yẹ fún lè ń gbọ́wọ́ fún. If I see anybody that is disrespect Mr. Yomi, me, I will talk. And because Mr. Yomi disrespect olórí ẹbí ni. For him to say that Lati is unfair. If Mr. Yomi is here, come and gbọ́ pé akíní, me, I know.
Lẹ́yìn tí mo sì bá sọ̀rọ̀ tá a ṣe ń wá way forward níjẹta.
Kí ló kàn? Ṣé olórí ẹbí ló gbé chat jáde ni? Ṣé olórí ẹbí ló ní chat tó gbé jáde ni? Kí ló kan olórí ẹbí pẹ̀lú chat yìí? Oníkálukú ń ṣe analysis tiwọn lórí chat tó jáde yìí ni. Why tí a fi kọ́ platform yìí out?
Download tí orí chat tó bá lọ Facebook mi, àwọn tó tag mi lórí Facebook, wọ́n ti lé ní 5 million. Wọ́n tag mi pa. Wọ́n tag mi.
Why is he not calling us out? Why calling olórí ẹbí out? Why calling this platform out? If you call olórí ẹbí out, Lati out, you are calling all this platform out.
Ó wá pè mí síta ni ẹ ó pè mí with respect tí mò ń fún ẹ.
Damlog.
Ó wá pè mí rubbish.
That Lati yẹn.
Rubbish pé èmi ní dáhùn àti yẹn yọ.
Damlog, nǹkan yẹn ti wà disgusting.
Ní sọ̀rọ̀.
Damlog, ṣẹ́ni nǹkan yẹn wà disgusting because dára tí ò kì í ṣe adájọ́, ọ̀dẹ̀ kì í ṣe lọ́ọ̀yà.
Very is unfair.
If you know that you are causing an evidence, why can't you find it up and give it to your lawyer?
Tó bá pè ọ́ ní àbí fúnra ẹ̀ ra ẹ̀, èèyàn máa ń pà fún ẹ̀ mọ́. Tó bá pè ọ́ ní ẹbí sùúrù.
Ẹ
Tí ayé bá pè ọ́ ní àbí fúnra ẹ̀ ra ẹ̀, àìsàn tó lè máa ń pa ẹ̀fún ẹ̀ mọ́ ni, and it's unfair.
Hold on, Damlog. Hold on, Damlog. Fún mi one minute, jọ̀ọ́, má bínú. Kí lẹ wí?
Ẹ máa rí pé time tí issue woman kan tó wá ń gbà ẹ tó sọ pé ẹ̀yìn àti Àgàtà, ẹ máa rí pé ọjọ́ plan ẹ̀ ní ọjọ́ ń plan ẹ̀ tó wà plan ẹ̀ pẹ̀lú Yomi kó push ní out pé wáyé olórí ẹbí ìsìnkì ẹ ọjọ́ ń plan ẹ̀ nù àti kókó bí àpò àwọn náà ń push Yomi, àwọn ẹ̀dẹ̀ máa ti pa.
Ó dà o.
All right.
Ah. Damlop.
Ẹ̀rọ wo ìwà ìbára bá ń bùsẹ̀ lọ, mo máa wà fún emotion ni mo máa sọ sí ẹ̀kí sọ.
Bọ́lá láti ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré hàjì sọ̀rọ̀ yìí. Ẹ ní mo lè jọ, ẹ jẹ́ kí n sáré hàjì sọ̀rọ̀ yìí.
Ó yá.
Bọ́lá láti ẹ rántí pé ìgbà tí àdúrà chat Bọ́lá Yomi tó ṣàtẹ̀ tó ní my Wunmi push my brother. Ṣé ẹ rántí pé ọ̀rọ̀ yẹn jáde nínú chat tó gbé jáde? Ẹ bá wò ó dáadáa.
Lọ fáwọn ọmọ ẹ lọ́yàn.
Láàrin lóòótọ́ ó jáde nínú ẹ̀. Bàbá kọ́ ni àwa kọ́ ni.
Ọ̀rẹ́ hold on. Hold on. Ẹ̀jọ̀, ó dọ̀nà. Naimoli, mò ń gbọ́ ẹ. Naimoli.
Sir, okay. I'm here, I'm here, I'm here, I'm here, sir. I'm here. Sorry. I might be know everyone, I beg. I will soon, because I'm at work, I will soon step up. Damlog, let me correct. Maybe you need to go back and listen. I still came back. I was still up here and I corrected it that it looks doctored. It is not a group chat because looking at it, I zoomed in again.
Obi máa pè é padà.
At the But Is this because I said it, I said let's be more interested in the message, and that's why I referenced all the message Yomi got from that 3 seconds video, that period, and I was talking about all those stuff.
Obi máa pè padà. Mo máa pè padà.
And I said something that Arifa is one that will come and tell us this, whatever it is, but I don't know, I cannot speak for Arifa. Now, moving forward on this matter for today, I don't see why Yomi should be distracted and focusing on Arifa. Arifa is not, except he has evidence. Allegedly, oh, Arifa is among the people in the house or is an aloba or is related, because I don't get the reason why your energy is so focused.
And including me, ṣé mi wà ní àwọn suspect? Ṣé mo lọ́nà ṣé mo wà ní àwọn suspect tí Yomi pè síta?
Thank you. You're not safe. And one truth is this: in that message, Olori Ebi's name was mentioned. Olori Ebi was even reacting that why should they even put his name in the chat, that they should drag his platform. And we're trying to look, iron it out that truly, oh, at that period, Olori Ebi's platform was really being gagged. They were attacking, different people were abusing Olori Ebi at that period. Even Lady Jokem's platform around that same month. So he was focused on his own self, and we're like, let's not even focus on those ones. Let's focus on the key message where I expect Yomi Fabiyi should focus on. The part of, oh, this one dropped. If you want to use this as your evidence, go and defend it. But attacking people's personal opinion, that's not good at all. It's his choice. Whatever Olori Ebi wants to address, he has a right. He's a grown-up man to say this is what he wants to face in all the message. So I think Yomi needs to be focused and he needs to stop this behavior. And you cannot use Olori Ebi's platform or Lagata to say those are the people that attacked him. No, they did not sabotage you. You are the one sabotaging yourself at this moment. Like I said the other day, Olori Ebi, you were here. I think it was on your platform. We said, go on your live, be talking, go and get the CTC, be reading and be handling the lacunas. Let lawyers be on your page. Invite police officers to advise you on how to win your case. Except that news is bobo claco. I don't get it. Except it's not legit, má bínú, but this patakupa behavior does not make sense for me. I'm sorry. Olórí ẹbí, ẹ má bínú for the insult. Tó gbé wá bá yín. You are a prudent man and you have always been standing on your truth. Let Yomi face his 3 seconds video. There's a message from this Adura's DM to him. You should use that and be fighting his battles. That's all I have to say.
Thank you. Yeah, Expander.
Yeah, ẹ káàsán olórí ẹbí and greetings to everybody.
Oh, sorry, Expander, before you speak, sorry, 1 minute, 1 minute, Expander, no vex. I saw the post, right? And I think there was another WhatsApp chat that they released and all that. That one still looks a bit credible, right? But the write up looks like this man's kind of writing.
I said yesterday.
It looks like his language where he keeps saying the new lead, we need to do that, blah, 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 blah. I don't know if it's the blogger that composed it, but if it is from Yomi's camp, I'm sorry, people, you are not doing well. I need to tell you, you are messing up yourself. You are acting like people that don't know what you carry, and you don't know your left from your right. So Yomi, you need people that will help you, not people that will teach you how to fight
Hold on, hold on. Hold on, hold on, hold on.
Don't need fracas at this moment.
Ẹ káàárọ̀ bá.
Thank you very much, Orebi. I think I'm done talking. Thank you.
Fẹ́rí expander náà ni mo ṣe fẹ́ béèrè pé bọ́dà láti ẹ má sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kó bá yín pé expander. Expander gòkè and God the praise expander wà bẹ́yẹn. Tẹ́lẹ̀ expander, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀. Tẹ́lẹ̀ ibi tọ́rọ̀ ìdè ẹ bá Yọ̀mí sọ̀rọ̀ gidigidi. Tó bá ti mọ̀ pé òun ò fẹ́ tó lórí ẹbí ṣe, òun sì ní grudges pẹ̀lú bọ́dà láti. Let him go away. Go and do your things. Tó ti yẹ yín, ọmọ làtí kọ́ ló kú. Ọ̀dọ́ làtí ò sí inú ilé nígbà tí wọ́n pa á. Kò sí kankan ló wà nígbà tí wọ́n pa á. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ tó fi jẹ́ pé everything Láti, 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 Láti? Ṣé Láti ni wọ́n kọ sínú statement tí gbogbo wa ń rí láti jẹta àbíjẹrin? Ẹ̀yin ò ka message yẹn, wọ́n tún attack platform wa yìí lórí ọ̀rọ̀ yìí. Ẹ rí yẹn sákò. Bí Yomi wá ń pèsè pé Láti yẹn gan. Ṣé Láti la rí fani? Àbí tí Yomi di níjẹta ń bí tí bọ̀dà Láti ń sọ àbí lánàá wípé fún àwọn ní scores kan láti settle pẹ̀lú Àrífà. So how is Lati in this, in all of this? Tó fi jẹ́ pé Lati ló ń sabotage gbogbo nǹkan tó ṣe. Papariano náà láti jẹta àbíjẹrin ló ti ń drag bọ̀dà Láti. Bọ̀dà Láti lọ maturity lánàá pé Papariano drag mi, kò ṣẹ̀ mí, mi ò ṣẹ̀. Àárọ̀ yìí started again, ó tún kọ topic síbẹ̀ Lagata Aries olórí ẹbí. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gbọ̀ngàn? Kí ló dé? Kí ló dé? Bọ̀dà Láti tẹ̀lé sọ pé àwọn ò ṣe justice for Mohbad mọ́, but when we all come back, okay, since party ní okay, let's come back again together so that we can fix it.
Àbí o.
So that we can do it.
Àbí o.
Kí ni nǹkan tí Yomi fẹ́? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Tí ò bá wọ̀ bọ̀dá Láti ẹjọ́ torí Ọlọ́run, enough of pé ká má máa, because èmi láti jẹ́rìí mo kàn fi kọ́ àbò nǹkan tó ṣẹlẹ̀ pé nítorí Láti tún ṣe fún yín nínú gbogbo ilé ìbàyẹ̀. Kí ni Láti ṣe? Ṣé Láti ni wọ́n ní? Because I don't get it. How is Yomi bringing in bọ̀dá Láti under the bus ní káwọn èèyàn tó máa drag Láti láti pé kọ́ máa tó drag platform yìí? Kí ló ṣẹlẹ̀ kankan? Kí ló dé? Let him go to hell and go to places if he cannot work with this platform again. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé gan? Ah, ah, ṣé pé gbogbo wa la gbóyìnbó lálẹ́ ká kan tó wà bẹ́ẹ̀? How is Lati in this? Ó wá ń pèdè lẹ́nu pé Lati yẹn gan kó wá explain lè ṣé Lati lárí fa ni ẹ ṣe parí fa kí gbogbo ìbẹ̀rẹ̀ sí ní kọ́ lárí fa.
Ó gọ̀ ni.
Ẹ wò bọ́dá Lati, at this point, ẹ bá mọ̀ pé need mental health yìí
Ó gọ̀ ni. Ó kàwé kò ka ọpọlọ ni. Tó bá kàwé kò ka ọpọlọ ni.
To do what? Láti fi Yomi sílẹ̀.
All right.
Let him go. Ó ti hàn pé Yomi ò listen.
Kò wá stable. Is unstable element. Is unstable element. Is unstable.
Lágbára Ọlọ́run máa win ẹ̀, máa win ẹ̀.
Yeah, you can win your case without me. Walk away.
Àbí wọ́n fẹ́ bẹ́ẹ̀ anybody gbowó. So wish him all the best and let him go. Bẹ́ẹ̀ gbogbo wa.
Hello.
Olórí ẹbí, ẹjọ ẹ sáré fún mi níta ní time púpọ̀, mo kàn sáré wá ní.
Ẹ ó dàn lórí ẹgbẹ́ àmì àdámlọ̀ àmì ẹ̀sìpádà yìí ló kàn sí máa dá yín lóhùn sí àwọn tí YouTube yẹn.
Ṣé chat yẹn gan kò wà tenable in any part of law. Èmi gan mo lè mú fóònù mi kí n save orúkọ ẹnìkan pẹ̀lú tèmi, kí n save orúkọ ọkọ ẹnìkan pẹ̀lú ọmọ wù kí n máa bára mi chat kó lè suit narrative. Ó ń ṣe evidence and lórí ọ̀rọ̀ Yomi, once bitten, twice shy. Ọgbọ́n ni kẹ́ ẹ lò, ṣe understand? Ó yẹ kẹ́ ẹ sá fún Yomi, ẹni tó yẹ kẹ́ ẹ sá fún yẹn mi ní sọ jù báyẹn lọ, ẹ máa dé tó lọ.
Ẹ ṣe Yà expander ń gbọ́ yín.
Ẹ ṣe
Hold on that time then. Hold on. Ẹ expander sọ̀rọ̀ tí.
Yà, mo kí
Máa pè padà fúnra.
Ẹ káàsán, ẹ kú ojúmọ́. Ṣe rí ẹ̀kú ojúmọ́ kàn fẹ́ sọ sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, ìyá olórí ẹbí. Àwọn tó bá wà ń bẹ̀ lánàá nígbà tí Mr. Yomi explain, yes, he called you name which supposed not to be fine, okay, but ibi tí ẹ play kìíní ẹ dé, ibi tó ń lọ ni pé olórí ẹbí àti Làgàtà ló ń ẹ̀ ní ibùbọ̀ bọ́ọ̀yì. Tẹ bá gbọ́ ibi tẹ stop ẹ̀ sí pé nígbà tí pé ẹnìkan kan fi tó wá sọ̀rọ̀ kan fi yẹn pé máa yẹn wá, ó wá purọ́ fún yín, ẹ̀ táṣìírí ẹ̀ síta eventually nígbà tẹ Àti pé ẹ kí ló ń pè yìí, Àrífà, wípé ẹni tó lọ mú wá pé family kan fi nǹkan kan bẹ́ẹ̀ yẹn, that was what he said.
Máa wò, máa wò.
Tẹ bá play ẹ̀
Mr. Ìfọyà, báwo ni Mr. Yomi wọ́n pé ọkùnrin fún wọn ni?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi bẹ́ẹ̀ Mi bẹ́ẹ̀ ni sọ̀rọ̀, please.
Wọ́n fi lọ wọ́n ni.
Olórí ẹbí, ṣẹ́rí nǹkan tẹ̀mí fẹ́ tí mo máa bẹ̀ yín fún.
Yín fún lánàá nígbà tọ́rọ̀ yẹn ń ṣẹlẹ̀, people came up lọ́dọ̀ Ọ̀rẹ́golúwa and they have to stop him pé even for your explanation pé lórí Comfy or whatever, don't say anything, and they stopped him. Okay, you've make your point and you've analyzed whatever you want to analyze on this issue. I will appeal to you kẹ́ stop ọ̀rọ̀ yẹn because a lot of people náà àtẹ̀ntẹ̀mọ̀ àtẹ̀ntẹ̀mọ̀ ọmọ wa yín sí. So that would just be my appeal. It was stopped yesterday, kọ́rọ̀ yẹn má go further. So if you can do same here, because I want to stop ẹ̀ mẹ́rin lánàá, they respect you and they don't want issues. And that was exactly what happened. So if you can go same way, I think that will solve a lot of things and a lot of people will be happy as well. But it's up to you. No, wait, let me talk. Let anybody might interrupt me. Olórí Mo wá bá sọ̀rọ̀, please. So
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, with due respect, ẹ̀yin tèmi, ẹ má tà sí ọ, ẹ má bí the expander. Ẹ jẹ́ kí expander kan give submission wọn. Mo fẹ́ fi wọ́n lẹ̀ kí ẹ wo nǹkan tó fẹ́ sọ náà. Ẹ má tí ì ta jet wọn, ẹ jọ̀ọ́, with due respect.
So I'm not even going to say much. Quantum convention náà ni pé lánàá people respect you, people come up and they stop whatever explanation you want to make pé no, we don't want chaos, we don't want chaos. Láàárọ̀ ìtẹ̀yìn ti dé sí yìí, ẹ ti analyse kan, ẹ ti sọ reason tẹ́ fi go into it, okay? So I will appeal and appreciate tẹ̀bá jẹ́ kíkiní is spread further than this. And that will just be my appeal.
How? Kí lẹ mean? Mi kò yé mi.
No, that people will start coming and talk on it and talk on it. But if you can Yeah, talk about this.
Talk on it.
Pé káwọn èèyàn máa pè wọlé ẹ, kíní kan Yomi ẹ, olè ní or whatever. I don't care. Anybody can put anybody.
Wọn lè mí ò lè já wọn lè bú Yọ̀mí dẹ̀, wọ́n ní láti sọ̀rọ̀ bíkọ́ àwọn èèyàn lèmi náà, èmi náà náà fans.
It's all right. That's why I said that's just my appeal, that if people can come up yesterday because of your love to stop whatever that they don't want it to spread. So you can as well do so. So that's just my appeal. So thank you.
Alright, wọn ò ní bú Yọ̀mí ni wọ́n á sọ̀rọ̀ sí mind wọn.
Okay,
Alright, ẹ ṣé gan.
All right, later.
Ẹ ṣé.
Mr. Lasi.
Hold on, hold on, hold on.
Mr. Expander, sorry to.
Hello, Bọ̀dá Láti.
Ma.
Bọ̀dá Láti.
Ma.
Ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí. Damlog, ẹjọ́ máa. Ẹ má bínú, iṣẹ́ ni mo wà ní. Mr. Expander. Expander, ẹ ti lọ, no problem. Ẹ máa máa gbọ́, ẹ máa máa gbọ́ wa. Now, what is the motive behind what Yomi started yesterday? Because ẹ wá síbí ìsìn, ẹni pé inú yóò bá dùn, tí bàdà láti náà bá lè stop ẹ̀. Kódà kìíní yìí ò ní spread, kò ní ṣe. Why did Yomi start it? Kí ni ọ̀rọ̀ kan sí gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ lẹ́yìn? Why is it bringing it? So that they can throw Lati for bullying again under the bus, right? Why? Kí ni motive tó wà lẹ́yìn sẹ́yìn Yomi before the show, after the show, pé kí ló dé?
Ẹ bá ń béèrè lọ́wọ́ Yọ̀mí, kí ni ọ̀rọ̀ Comfy tí mo lọ deal pẹ̀lú, kí ló ní ṣe pẹ̀lú justice tó ń wá?
Kí ló ní ṣe pẹ̀lú eléyìí tó ṣẹlẹ̀? Because àwa, okay, now ẹ sà, ẹ kí sà, because now expander, ẹ jẹ́ ká máa wo nǹkan ìbẹ̀rẹ̀ la máa ń rí àgbẹ̀ láàrin àròpin. When he started yesterday, ẹ sọ pé àwọn èèyàn lọ because of the law. Of course people will go because olórí ẹbí ò ṣe nǹkan kan fún kó tó bẹ̀rẹ̀ gbogbo eléyìí tó tún bẹ̀rẹ̀ lánàá náà. What brought about that? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló wà ní ẹ̀mí ẹ̀ ó fi bẹ̀rẹ̀? Tó bá ṣe pé òun náà fẹ́ wàhálà, a máa sọ pé ó ń sọ̀tọ̀, ó ń ṣe kíní kan, ó ń ṣe bá. No, expander, ẹ má jẹ́ ká ṣàbòsí. People will react. You won't explain, you won't tell people not to react to this. You cannot, because wọ́n tún ti subject láti under the bus nìyẹn. People start bullying him. Lóòótọ́ àmọ̀kò wọn ò dúró, but why tàbí open fresh wound? Kí ló ṣẹlẹ̀? Why would Yomi do that yesterday? Àwọn ní kọ́ káwé ìwádìí. People will react now because kò sí nǹkan tó kọ lórí ẹbí pẹ̀lú gbogbo ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́tà tó jáde ẹbí, kò sí, kò tí ẹ̀ síbi kankan tó fi gbà kọ lórí ẹbí rárá, and you now drag this man in. Expander, ẹ jẹ́ ká ṣe dáadáa náà, kó dá náà, kó dá náà. Bọ́lá láti, I will tell you again, I think it's high time ẹ ti mọ bí gbogbo game yìí bó ṣe.
Ṣe ń lọ. Ẹ jẹ́ ká yọwọ́ ní platform yìí finally and for the last time. Ẹ jọ, bọ́dà láti ẹ jọ. This guy Yomi is not stable, honestly. Ẹ má bínú, ẹ jọ.
All right.
Ẹ jẹ́ ká máa bẹ́ tó lọ.
All right. Ẹ ṣe. Ẹ jẹ́ ń pe Kobi. Ẹ jẹ́ ń pọ́ ọmọ yìí.
Èmi ẹ má pè mí sá, ẹ má pè mí, mo ti wá sókè. Mo ti wá sókè. Mo ti wá sókè. Ẹ ká sọ, mo kí gbogbo ilé, mo kí everybody. Mo ká kọ́ gbogbo. Mo kọ́kọ́ fẹ́ debunk nǹkan tẹ́yìn nǹkan tó pè é lẹ́ẹ̀kan tó ní àwọn kò bí.
Mo má worry, mo mọ bó ṣe mo mọ bó ṣe ń lọ.
Because lánàá yẹn, nígbà tí issue yẹn ṣẹlẹ̀, èmi wá bẹ̀ because mi ìsín bẹ̀ tẹ́lẹ̀, mo wá wá bẹ̀. Mo wá rí i pé bí Mr. Yomi ṣe ń sọ̀rọ̀, mo dẹ̀ gòkè, mo dẹ̀ lọ sọ fún wọn pé Mr. Yomi, no, bí ẹbí bá Arífáwí ní ọjọ́ yẹn, mi chat yìí, èmi mo send ẹ̀ sí olórí ẹbí, mo dẹ̀ send ẹ̀ sí olórí ẹbí ń bá Arífáwí, even Naimoli gan, even àwọn panelists wọ́n sọ̀rọ̀ nípa Arífá bí mo wà ń bẹ̀ lọ́jọ́ yẹn. Kò pẹ́ ní expander náà dé, every other stop ọ̀rọ̀ yẹn mọ́ wọn lẹ́nu, wọn ò dẹ̀ jẹ́ kó continue ọ̀rọ̀ yẹn mọ́. Ṣé ti yẹn sà? So bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn.
Obi, Láàárín èmi àti ẹ, chat tó ń wò lọ́wọ́ yìí tí o send sí mi yẹn, kí tó bá yẹ pé wọ́n ló gbaru chat yẹn, kí ló máa ṣe?
Sá. Èmi náà ò ní believe chat yẹn in the first place.
Tó ní believe ẹ.
Ẹ.
Tó bá tún wá believe ẹ, kí ló máa tún ṣe gan?
Tí bá believe ẹ̀, mo ò ní nǹkan tí mo lè ṣe sí mi, ì ní sọ àwọn kan nípa ẹ̀, mi ì ní sọ àwọn kan.
Ẹ kí ni Yomi wá fẹ́ kí n sọ ń pa ẹ̀? Kí ni Yomi fẹ́ kí n sọ?
Ẹ̀hẹ́, olórí ẹbí, kò ń sọ̀rọ̀ chat yẹn gangan ni Mr. Tẹ bá gbọ́ Tẹ bá gbọ́ ṣe yẹn dáadáa, ẹ máa mọ reason why tí Mr.
Ọ̀rọ̀ wo wà ní o?
Yomi ṣe ń vent. Ọ̀rọ̀ Arífà tó jẹyọ nínú chat yẹn, ṣòye ọ̀rọ̀ Arífà, àwọn wá rò bóyá ẹ̀ bá Arífà, ẹ̀ pẹ́ ẹ̀ bá Arífà wí lórí matter yẹn.
Báwo ṣé ọmọ mi la rí pa yìí?
Nǹkan tẹ́mi Nǹkan tẹ́mi fi gòkè nìyẹn, ṣòye tí mo fi gòkè, mo fi lọ stop wọn lánàá.
Àrífà jẹ́ láti fa. Ìwọ gan fúnra ara ẹ̀, ìwọ gan fúnra ara ẹ̀, mo mọ̀ ẹ́ rí ni. Ṣé mo pàdé lọ́la ẹ̀ kò ní stage? Àrífà jẹ́ ọmọ mi.
Bẹ́ẹ̀ni, ó ní Bẹ́ẹ̀ni, ó ní nǹkan tẹ́lẹ̀ sọ
Àtàtà jẹ́ ẹgbẹ́ mi ò bá rí parí. Àrífà jẹ́ ọmọ mi tí màá máa kọ́, màá máa kọ́.
Bẹ́ẹ̀ni sà.
Ó àfi Àrífà wá wà ní àròbó.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó lọ sẹ́wọ̀n, mo bá lo ẹ̀wọ̀n tó lọ àbí? Nígbà tó lọ ẹ̀wọ̀n, kò ṣe pè mí kájọ máa lo ẹ̀wọ̀n. Dá mi lóhùn, nígbà tá Àrífà lọ ẹ̀wọ̀n tó mú mi dání.
Ṣẹlẹ̀ ọgbọ́n nìkan sọ̀rọ̀ chat yẹn gangan ló.
Báwo ló ọ̀rọ̀ àtọ̀rọ̀ tó sọ gan kò ń ṣe ọ̀rọ̀ tó wà lọ, kò ń ṣe ọ̀rọ̀ tó lọ́pọlọ. Bìkọ́ nǹkan tó gbé síta yìí, kí ló ní ṣe pẹ̀lú justice tí Yomi lòun wá? Ọ̀rọ̀ kọfí tèmi àti kọfí ń jà, kí ló ní ṣe pẹ̀lú justice? Ìyẹn Yomi tó wá síbí tí mo ní mò ń ṣe fracas o, wípé tó bá rí mi pé mò ń ṣe fracas, má wá síbí báyìí, má bá wa dá sọ̀rọ̀ fracas. Àbí ta ni ò gbọ́rọ̀ tí mo sọ ń jọ tí mo sọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀ni, mo wà ń bẹ̀.
Mo ní Mo ní má bá wa dá sọ̀rọ̀ fracas.
Mo wà ń bẹ̀ yẹn.
Now Yomi ti dá sọ̀rọ̀ fracas because bóyá ó fẹ́ gbèjà kọ̀ǹfíǹsì ni, kò yé mi. Ó ti dá sọ̀rọ̀ fracas tí ò ní ṣe pẹ̀lú justice.
Ẹ má bínú sà, ẹ má bínú sà, ṣẹ gbọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Yomi wá sọ pé irú làdí yẹn, èmi àti Yomi wà ní ẹgbẹ́ ni. Mo ń ṣẹgbẹ́ ni.
Ẹ má bínú, ẹ má bínú sà, ẹ má bínú sà.
Ó wá di bó ṣe fi mí kọ́rọ̀ sọ tó fi báyé ayé Mòńjọlá jẹ́, tó ti Mòńjọlá, tó bẹ̀rẹ̀ sí fi mí kọ́rọ̀ sọ lọ́dọ̀ Mòńjọlá. Mo dákẹ́ nítorí àwọn expander, nítorí àwọn olórí kò lọ títí, àwọn èèyàn ọ̀rẹ́ ogolúwa tó ń tẹ̀lé. Mo máa ń gbé mi. Mo tún wá ní God, mo tún wá call me out. How dare you? Ìwọ wo ta ni ẹ? Ìwọ tó jẹ́ pé orí bíbà òkè, gbogbo nǹkan tó bá wá ń ṣe sí, máa máa ṣe analysis lé lórí. Ìtó bá jẹ́ rọ́nú ẹ̀, máa máa sọ. Ìtó jẹ́ òótọ́ nú ẹ̀, mo tún ti rí pé ẹ tún ti gbé chat mi jáde, màá debunk yẹn náà. Màá máa debunk anything tẹ́ bá gbé jáde ni. Torí mo sọ fún ẹ, mo ní má dá sọ̀rọ̀ fracas. Mo ní kò sí nǹkan tó kọ́ ẹ pẹ̀lú fracas. Ó dẹ̀ ti dá sọ̀rọ̀ fracas nìyẹn. A máa sọ gbogbo ẹ̀ di fracas ni. A máa sọ gbogbo ẹ̀ di fracas ni. No more justice for Mohbad. Ó ti gone. It's gone.
Ṣèbí àṣà máa ń wà ńbẹ̀, ṣèbó yẹ kọ́wọn náà máa kọ́
Ẹ lónà.
Wọn ò sí ń bẹ̀, wọn ò sí ń bẹ̀ lánàá, wọ́n pé wọ́n ṣèlè pé wọ́n wá ní.
Àwọn náà yẹ kọ́wọn náà máa kọ́
Yomi tó ń pè
Àwọn ti stop láti expander àti wọn ti stop.
Ẹ jẹ́ ká gbọ́. Yẹmi, Yomi, Yomi, Yomi tó jẹ́ pé orí bíbá ìlèmí ti support Yomi. Nǹkan tó fẹ́ fi sọ fèmí lélẹ̀. Nǹkan tó fẹ́ fi sọ fèmí tó jẹ́ pé orí
Wèrè ṣe wọn ni èpè fẹ́ pa wọn ni tó sọ pé orí kan fi ló mú wọn. Èpè máa pa wọn ni tó sọ pé orí kan fi ló mú wọn.
Ìwọ tó jẹ́ pé wọ́n ti ń wá kí n bá ẹ jà, wọ́n ti ń wá kí n bá ẹ jà tipẹ́tipẹ́, wọ́n ti ń retí ìjà yìí for a very long time pé kí n bá ẹ jà, kí n bá everything jẹ́.
Ayé
Kó wá lọ fún àwọn ọ̀tá láyé, wá ń drag mi. Ìwọ tí mo bá sọ̀rọ̀ ń jẹta, onádùrú kan báyìí ò pè mí, ó bá mi sọ̀rọ̀, ò pè mí sí kọ́nà kó béèrè as a investigative journalist tó jẹ́.
Mo ti send voice note sí yín. Mo ti send voice.
Bó ṣe drag mi títí tí lọ́dọ̀ mò ń jọlá tó drag mi, mo dákẹ́ báyìí, mi ò sọ̀rọ̀ nítorí gbogbo àwọn tó ń tẹ̀lé ẹ tó wà lórí platform mi.
Mo mọ̀ pé ó tó kẹ́ bí rẹ láti ẹjọ́ ẹjọ́.
Wàá máa fi mí pa, wàá máa fi mí kọ́ bọ́dì káàkiri. Justice wèrè wo? A máa bẹ̀rẹ̀ analysis nsìn. Analysis mo fẹ́ máa ṣe. Fọ́tò tẹ gbé jáde, tẹ túnṣe gbé jáde, tẹ ní conversation ti bí yẹn náà, màá debunk yẹn náà. Màá debunk ẹ̀. Fake ni, it's fake. Ìwọ tí mo pè tí mo ní má dá sọ̀rọ̀ fracas, máa ṣe titi ẹ lọ, máa bá titi ẹ lọ, ká dẹ̀ máa support ẹ. Nǹkan tó fẹ́ fi sọ fún mi lélẹ́yìí, nǹkan tí wọ́n náà fẹ́ fi sọ fún mi lélẹ́yìí. Ìwọ tí mo gbẹ́ lẹ́yìn bí báyìí, ìwọ tí mo gbẹ́ yọ̀ mí, tí mo set up page ẹ bí báyìí.
Ẹni lẹ́ni sọ nǹkan tó wà nínú ẹ̀ náà.
Ìwọ tí mo gbẹ́, tí mo set up page ẹ bí báyìí, tí mo ní káwọn èèyàn máa follow ẹ, ṣé mo ní evil mind nínú ni mo fi ṣe adúrú yẹn fún ẹ? Gbogbo àwọn tó wà lẹ́yìn àwọn fans mi ni. Tó bá fẹ́ gbọ́ lónìí, tí wọ́n gbogbo gbà yẹn, mo máa ní 1,000 viewer, 1,000 plus. Gbogbo àwọn tí wọ́n ní kó follow ẹ yẹn, tó o bá ṣe justice wọn, wọ́n ń padà bọ̀ ńlé. Ìkọ̀ orí platform yìí ni mo ti ní kó follow ẹ lọ́jọ́ náà lọ́hùn. Èmi ló wá fi ń pa, èmi ló wá máa fi mí kọ́ bọ́dì káàkiri lórí justice wèrè tó ń wá. Ó ṣe máa ìwọ ló gbé kínní síta ló ṣe ká ẹ lára. Ìwọ ló ní péèjì yẹn, Yọmi, ìwọ ló ní péèjì yẹn.
Bọ́dà láti.
Ìwọ ló gbégbékúgbé síta yẹ mò ń gbọ́ ẹ.
Ẹ jọ, ẹ vent anger yín. Ẹ dẹ̀ má dá anybody dúró láti má sọ̀rọ̀. Allow people to talk. Ẹ jẹ́ kó vent anger wọn. It's becoming too much of Yomi. Kò sẹ́ni tó máa gbọ́ ṣò yẹn. Yomi, insult yẹn ti pọ̀ jù. Ẹ jẹ́ kó dá dúró. Kẹ́ni tẹ bá vent anger yẹn, ẹ jẹ́ kó ní kálukú sọ mind wọn lénìí. Ẹ bá yẹ kí anybody wá bẹ́yìn. Báwọn èèyàn ṣe ń bẹ Yomi tó lánàá, Yomi ò pẹ̀lú dákẹ́.
Náà sọ nìyẹn pé wá ìtọ́ ṣe máa bẹ̀bẹ̀, ó ti tó, ti tó, wọ́n jẹ́ kó sọ nǹkan tó wà ní mind.
Ẹ vent anger yẹn, jẹ́ kí everybody pour mind wọn. Ẹ ṣé sà.
Thank you.
Èèyàn mi nínú Yomi, but gbogbo nonsense tó ṣe yìí, mi go like ẹ̀. Ó ti pọ̀ jù, it's getting too much. Kí ló dé? Kí lẹ́lẹ́lẹ́ nígbà lọ́wọ́ ẹ̀?
Wọ́n kọ́ mi síta. Kí nìyẹn ní ṣe pẹ̀lú justice? Ṣé fake tó gbé síta yìí? Yọmi, gbẹ́kúgbé ló gbé síta. Ẹ jẹ́ tún gbé kejì tó tún ṣe gbé síta. Kẹ́ tún máa wò yẹn náà. Kẹ́ máa wo bọ́ yẹn ń operate. Ẹ̀yin lẹ́ ń lọ fi AI wá justice. Mi ò fi AI wá justice. Èmi ò ń parọ́ fáwọn public mi ò ń parọ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn. Wọ́n ìtẹ́ gbà lórí platform yìí ti tó gẹ́. Ó tó gẹ́. Bí bàbá Mohbad kan ṣe gbà, ó gbà wá gbẹ́ńbì báyìí ni. A ọ̀rá com, àrí ọ̀rọ̀ mìíràn. Ìwọ náà. Kí ló dìbò? Má jẹ́ ń sọ̀rọ̀ o. Ah, ọmọ mi ti bẹ̀rẹ̀ ṣó. Ah, na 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 na. Àti bá sọ̀rọ̀.
MIT, MIT, MIT sis, MIT.
Olórí ẹbí sà, olórí ẹbí sà.
Ẹ mọ nǹkan nǹkan tí ẹ mọ, ẹ má bínú, but on that side, ẹ jẹ́ àṣìwò court case. I think you should be talking about the court case. Níbo ọjọ́ ọ̀lọ́ post. That's what you should face. Please expand that. Tell you need to speak about the court
Bàbá mi, ẹ mọ ẹ wo irú nǹkan báyìí, normally ẹ mọ̀ pé direction ti máa lọ, but for
Hold on, hold on, no. Jẹ́ AI, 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 bye.
Hello, sir.
Báwo?
Bínú, ẹ má yẹ kókó, ẹ má jẹ kókó sà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Ẹ ṣé, thank you, sir.
Ẹnjìnìá, mò ń
Bàbá mi, nǹkan tí èmi náà fẹ́ sọ fún yín nìyẹn. Ẹ sì ní sùúrù, ẹ jọ ṣẹ gbọ́. Message yẹn,
Ẹ tẹ bá lọ sórí Secret Expose, ẹ máa ti rí pé AI generated ló wà ń bẹ̀ lọ́ndà ẹ̀.
Ìyá engineer, ẹgbẹ́ adábílẹ́jọ́, ẹ dábílẹ́bi right now. Ǹgbọ́ ìwọ náà bó ṣe kàwé tó tó lọ́pọlọ, ṣé kìíní original ni?
Àló ti kọ́ sí orí Secret Expose, ó wà ń bẹ̀, ẹ lọ wò ń bẹ̀, AI generated ó ti wà ń bẹ̀.
Ṣé wọ́n rò pé mi ò ka ìjọ mi rò pé mi ò kàwé rárá bó ṣe ń pè mí?
Bọ́ olórí ẹbí, olórí ẹbí, ẹjọ́ sá, ẹjọ́, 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 lórí eléyìí o, lórí eléyìí o, ẹjọ́, ẹjọ́.
Ìyá gbọ́ ọ̀yà ẹ̀yà.
But
Ta ló fẹ́ sọ̀rọ̀? Mo máa play kìíní.
Ẹ jẹ́ wá sọ̀rọ̀ ọkọ sà, èmi ní direction tí mo lọ. Àwọn olówó kọ́ gbé conversation yìí jáde, post ìta ló gbé jáde, ibo ló gbé?
Ìyẹn lèmi náà ń béèrè lọ́wọ́ Làgàtà.
Ìyẹn gangan ló yẹ ká kọ́kọ́ mọ̀ nù.
Mo ní mo gbọ́dọ̀ mọ ẹni tó mo ní kí n tó lè respond. Màá mọ ẹni tó gbé síta.
I don't read Mercy found me, engineer. Wait, I was in Mercy found me when she was dragging. Téèyàn kan sọ pé àwọn ní pé kọ́ ka kọ́ wo evidence. Mercy found me ṣáà ka nǹkan. Then ó dà pé ní yẹn. Bóyá some people, but I knew I got a DM from someone. I don't want to mention. Some person shared me a DM from one Favor's account. Favor yẹn kẹ̀dẹ̀rẹ̀ only six following, zero followers. After a while, ó dà pé ní ẹ ti ní six following. Òun ló ń tẹ̀lé àwọn olórí ẹbí, òun ló ń tẹ̀lé àwọn èèyàn. I think the person just did that to get people to push out whatever. Then the person now has 36 following, about 36 following people. No, I'm telling you, when I saw it, Lagata, six people that the person was following, zero followers. Now, ẹni ẹ ti wá níbi 36, ẹni ẹ kẹ̀dẹ̀ ó dà pé ó tún wá private account when I checked it later yesterday or 2 days ago or early yesterday morning. Mo tún wo ẹni ẹlẹ́ni yìí, I can't find the person's account again. So I don't know how Faboni was able to capture yesterday's message because that person's account was private. F something. So maybe Faboni for
Ok, ṣé mo lè tún sọ nǹkan mi? Olórí ẹbí, ìkejì tẹ́ ẹ̀ tí kà yẹn náà sà, sọ́ọ̀sì post kejì yẹn náà, ká kọ́kọ́ tiẹ̀ mọ ibi tó ti jáde. Tá bá mọ ibi tó ti jáde, ìgbà yẹn gan.
Ẹ̀yà, ṣé ká lọ bí kejì?
Ẹ bẹ́ẹ̀ ni sà, ẹ jẹ́ àmọ́ ibi tí kejì náà ti jáde, so ká bá lè mọ bá direction tá máa lọ.
Ká bírèkì gbogbo ẹ̀ lápapọ̀ lẹ́ẹ̀kan. Mò ń bọ̀, jẹun wá kejì.
The other message that came as ẹ ó dà yẹn ṣe fẹ́ jọ tòótọ́ ná wà á lè sọ pé tòótọ́ nìkan láwọn kan tó kọ́kọ́ tó tàtó AI ni.
Yeah, the second one looks kind of real. That one looks like a group chat. You see one person
Looks like a group chat, yes.
So that one you cannot debunk that one. Just leave that one. You know, concern me. But from the account, it's still that same F. It's still that same F.
This thing is very, very simple. Kò ń ṣe nǹkan tá a gbọ́dọ̀ máa ní ara lára lórí ẹ̀. Once ẹ ti rí pé evidence ni, take it to court, the legal system. That is why it ní judicial system. Kí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀. We don't have the right to talk about it.
Sister Mariam.
It's very, very simple. Ah.
Sister Mariam, if something is fake, kò wà tenable ní court now.
Kò wá tenable ṣá.
Yes, nǹkan tó bá jẹ́ fake, so.
Èèyàn pàtàkì, nǹkan tó wà tenable ní ẹ̀yẹ ẹni kí n bá ìfọ̀ ìsìn Nǹkan tí ò wà ní mo lè sọ rí, nǹkan tí ò wà tenable ní
Olórí ẹbí. Olórí ẹbí.
Abigail, ní kí n apologize fóun, kí ni mo ṣe tí mo ní tó ní kí n apologize?
ní káwọn máa
Ó ní Mr. Olórí ẹbí apologize to me, apologize to you.
No, ẹ bá ẹ̀sìn bẹ́ẹ̀ ni ẹ kọ́ bí ẹni ẹ kọ́ bí láti ẹgbẹ́ ẹ bá tẹ̀lé Mr. Yomi láti ẹ apologize o.
Ẹ káàsán sà, olórí ẹbí, mo kí gbogbo ilé, ẹ káàsán. Ah, Sister Mariam, ẹ jọ̀ọ́ má bínú. Ah, olórí ẹbí, ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín pé kẹ́ jọ̀ọ́ kẹ́ permit mi, kẹ́ jẹ́ kí n sọ̀rọ̀ bó bá ṣe wá látọkàn mi sà. Ah, ṣe rí àkọ́kọ́, màá kọ́kọ́ fẹ́ bẹ̀ yín pé kẹ́ ṣe sùúrù. Ẹlẹ́ẹ̀kejì, màá kọ́kọ́ fẹ́ sọ fún gbogbo àwọn tó kù tó tẹ̀lé olórí ẹbí, tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ dúró, ẹ dúró. Tẹ́ bá fẹ́ dúró, ẹ tẹ̀lé tẹ́ fẹ́ tẹ̀lé. Ẹ get, ẹ tẹ̀lé tẹ́ fẹ́ tẹ̀lé. O lè wá láti wá jí láti wá parun ni. Ẹ get. Èmi ò jíde ṣé ẹlẹ́sẹ̀ mẹ́rin mo gbé wá tẹ́lẹ̀, mo tún ti kan méjì sí, ó ti dẹsẹ̀ mẹ́fà. Mo jókòó sórí platform yìí, mi ìlọ́bi kankan. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ gbé ṣubú tó, ẹ máa plan ni, ẹ máa ṣe, ẹ kàn máa gbìyànjú ni, ẹ ní lè rí gbé ṣubú. Torí tí ó bá ń ṣe wípé ẹ ń gbìyànjú.
Àgbọ̀ ẹ mọ̀ jẹ́ onílé o.
Sí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní àná.
Onílé oní láti dúró sójú kan country.
Tí ò explain Wípé no, kò rí bẹ́ẹ̀. Wọ́n ní no, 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 ẹ get kínní yìí. Ẹni tó bá ti ń bá ọ̀dàlẹ̀ rìn, ọ̀dàlẹ̀ lòun náà, ọ̀dàlẹ̀ ní kinní kan. I was like, ah, ah, ṣé ẹ̀mí ẹ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? As in, I don't understand tí ọ̀rọ̀ yìí fi wá rí báyìí now. Ẹni sọ̀rọ̀ sà nínú ó ní record nǹkan tó wà lọ́wọ́ mi tí mo gbọ́, screen record kan ni mo ti gbọ́. Now mo wá wò ó sà, ọ̀rọ̀ méjì ló jáde nínú ibẹ̀ yẹn. Ẹ̀ ń sọ̀rọ̀ àrífà, a dẹ̀ ń sọ̀rọ̀ nǹkan tá a ti ń wá láti jọ ọjọ́ yìí tó jẹ́ justice for Mohbad. Nígbà tẹ́ ti mọ̀ pé ọ̀rọ̀ àrífà tó gbé jáde ń bẹ̀ òótọ́ ni, ṣebí wọ́n ti sọ ń bẹ̀ wípé Wùnmí sọ wípé òun ti ọkọ òun, ẹ̀ ṣe lọ fọlọ́pàá mú Wùnmí, ẹ̀ ṣe face justice tẹ́ wa. Ó ṣe jọ́rọ̀ àrífà nìkan lẹ wá emphasize lé lórí. Ó ṣe jọ́rọ̀ àrífà nìkan. Nǹkan kan tó gbé gbogbo wa jáde láti jọ ọjọ́ yìí ni ọ̀rọ̀ J4M. Ó dẹ̀ ti wà nínú message tẹ́ ń wò yẹn. Wùnmí sọ pé òun regret nínú ẹ̀, according to message yẹn, wípé òun ti ọkọ òun. Then that is another fact tó yẹ kẹ́ mú jáde, kẹ́ wá fi jà. Ẹ ṣe face ìjà yẹn ná, kẹ́ wá jàjà yẹn débì kan, kẹ́ rí pé òótọ́ ni, kẹsẹ̀ tó wá face àrífà. Tí ò bá ṣe pé ẹ ní mind láti gbé platform yìí ṣubú. And platform eléyìí, platform tọ́lọ́run dúró tì ní, kò lè wò láíláí, kò lè wò láíláí àti láíláí. Kẹ́tí gbọ́ kó ló máa pọ̀ létí yín. Kí ló le tó eléyìí? Òde ẹ olórí ẹbí làgàtà onílé, olórí ẹbí làgàtà onílé, kí ló gbàǹgbà yín tó ju J4M yìí lọ ni? Kí ni nǹkan tẹ̀ ń wá gangan? Nǹkan tẹ́ bá fẹ́ gangan ni kẹ́ sọ. Nǹkan tí gbogbo yín bá fẹ́ gangan òun ni kẹ́ sọ. Tó bá ti tọ́síkò àti sọ̀rọ̀ nípa èèyàn, ẹ máa fílẹ̀, ẹ máa ní kó sọ bọ̀. Tó bá ti tó láti sọ̀rọ̀ nípa ẹlòmíì, ẹ máa ní no, olórí ẹbí, ẹ má sọ̀rọ̀, ẹ má. Kí ló dé? Kí ni nǹkan tó dé? Kí ló le tó yìí? This same platform, we when you bullet the same thing Yomi did to olórí ẹbí yesterday. Ṣé ẹ mọ iye ìgbà tí Kọfí ti ṣe fún olórí ẹbí ń bìgbà yìí nítorí pé olórí ẹbí tẹ̀lé Yomi ni? Yomi ò ṣe jáde ńgbà yẹn kó sọ wípé olórí ẹbí àbọ̀ṣe ń bu yín ti pọ̀jù, ẹ padà o, ẹ má tẹ̀lé mi. Kí ló dé? Kí ló le tó yìí? Àfẹ̀mí, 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 àfẹ̀mí. Àgbowó lórí justice náà. Tó bá jẹ́ pé ó ní trophy tẹ̀fẹ́ gbà, ẹ máa lọ náà. Ẹ sà wọn rí bí wa mọ́ trophy, ẹ ẹ ẹ wọn rí bí wa mọ́ justice yìí náà. Ẹ jẹ́ àfilẹ̀ fún wọn kọ́ lọ jẹ́ náà, kọ́ lọ jẹ́, kọ́ gbèrú kọ́ kiri ẹ lọ sọ́jà náà.
Ebi torí ẹ̀ mo ṣe ń ṣe nǹkan míì láti ọjọ́ yìí. Mo ti move on.
Kí ló ṣẹlẹ̀?
Mo ti kúrò mi ò jíjọ́ rẹ̀ tí wọ́n tí mo sọ̀rọ̀ justice. Tí ó bá sí Yọ̀mí náà tó tún dé, tó tún náà ń gbé kan dé, tó ń polówó ẹ̀ kiri, mo tún wò pé ẹ jẹ́ ká support ẹ̀ ní ọlá àwọn tó ń tẹ̀lé mi tó tẹ̀lé. Ọlá àwọn tó ń tẹ̀lé mi tó tẹ̀lé lọ. Bí irú ara wọn ni dáńlọ́ọ̀gì yìí. Adúlá torí irú wọn ni mo fẹ́ tẹ́ wọn lọ́rùn.
Yomi ṣe send message sí mi níjẹta náà, tó send àwọn messages kan sí mi tí mo dẹ̀ sọ, mo reply ẹ̀ by saying wípé
wà lórí fóònù pẹ̀lú ẹ̀ yẹn ló yà mí lẹ́nu, irú ìwé tó kà. Mo wà lórí fóònù
Exactly, I told him wípé call olórí ẹbí and inform him. Ó dẹ̀ nínú pé òun ti sọ fún olórí ẹbí, òun kàn fẹ́ inform èmi náà ni. Mo dẹ̀ ní yes, okay, no problem, sir. Kí ló tún fẹ́ lẹ́yìn yẹn? Eléwo la ti pọn ilé tó? Kí ni nǹkan tó kù tó fẹ́? Kí ló ṣẹlẹ̀
gangan? Ọ̀rọ̀ ẹ̀ mo kàn déédéé rí. Kí wọ́n máa gbé conversation tèmi àtẹ́jọ sọ lẹ́yìn, kí máa ní èmi àtẹ́jọ fẹlẹ́, àbí nǹkan tó fẹ́ nìyẹn. Mi ì fẹ́ bẹ́ẹ̀ ṣe fracas ẹ̀ yọ mi. Tí máa bẹ́ẹ̀ ṣe fracas, ó máa loud gan. Màá jókòó tí ẹ lọ́rùn ni o. Tí máa wọnú ẹ gan, màá jókòó tí ẹ lọ́rùn mi ṣe jókòó táyé kọfí. Tó jẹ́ pé everyday anything tó bá ń ṣe báyìí máa bàjẹ́ ni. Anything tó bá máa irú eléyìí sìn, ó yóò fẹ́ wọ́n ló mọ wọ́n ló mọ motive tó fi gbélé síta. Because tí ó bá jẹ́ wọ́n ló gbé síta, kí ló dé tó ń hámà lórí ẹ̀? Ṣé eléyìí wà nú evidence tó ń wá? Ṣé irú àwọn eléyìí wà nú evidence ó líìkì síkú tó pa Mohbad tó ń wá? Àyọ̀mí tí máa jókòó tọ̀rọ̀ ẹ̀, ọlá àwọn expander olórí kò lọ títí gbogbo àwọn tó ń tẹ̀lé.
Ẹ sà, bá ṣe ga tó yìí, bá ṣe ṣe gbogbo ẹ̀ tó yìí, ẹ̀mí ìgbà tó ti pè wá lájà Yomi, gbogbo ìgbà tá à ń tẹ̀lé ẹ̀ ṣá ríro ni àríro now, because we saw what you were doing. Àríro ọmọ ìgbà tó ti pè wá lájà Yomi ni Yomi kò sí nǹkan tó ti pè wá kọ́.
Olórí
Kí ló ṣẹlẹ̀?
Ó lọ olórí burúkú kan fi tó ń drag mi lónìí lónìí torí Yomi ló ṣe ń drag mi, and this is it. I will give you the evidence. Mi ò ṣe kọnfí torí pé mo support Yomi ní ìyà tí mò ń jẹ Lọ́dọ̀ G-Dog, lọ́dọ̀ àwọn Vengeance, Vengeance, Ire Àánú, Yeti 70, Kọfí, G-Dog. Ìyà tí mò ń jẹ lọ́wọ́ wọn, mi ò ṣẹ̀ wọ́n, torí pé mo support Yomi lọ́ ṣe kúrò lórí platform yìí. Torí pé mo support Yomi ni wọ́n ṣe bá mi jà, lọ́ ṣe lọ ń play gbogbo ibi tí mo ní mo support Yomi, Yomi ló gbé dání, lọ́ ṣe ń play kiri ní gbogbo ìgbà yẹn. Mi ò ṣẹ̀ wọ́n from nowhere. Torí ìyá Yomi ni mò ń jẹ lọ́wọ́ wọn. Yomi náà tó wá fẹ́ fìyà jẹ mí, mi wá ní ba nǹkan jẹ́ mọ́ ẹ lọ́wọ́. Ah, màá má ba nǹkan jẹ́, màá sọ iṣẹ́ di double tó ò ní rí ₦1 mú kúrò níbí báyìí.
The name you saw on that chat was Arifa.
€1 ò ní rí mú kúrò.
Ó lè lọ drag Arifa.
Because àwọn èèyàn ti dúró, wọ́n ń retí ìjẹ̀mí àti ẹ. Tó bá fẹ́ kémi àti ẹjà bring on, màá jókòó lórí ọ̀rọ̀ ẹ. Gbogbo nǹkan tó bá ń ṣe everyday báyìí, màá máa break into pieces. Màá bẹ ṣe fracas. Ó ti yẹ, màá bẹ ṣe fracas gidi. Gbogbo àwọn evidence tó ń gbé jáde, tó lọ ń fi AI, tó lọ fi ń gbowó lọ́wọ́ àwọn public, gbogbo ẹ̀ ni máa break. Eléyìí number one, ó ti liquidate. O ò lè rélé, o ò lè rélé fi ṣe anything. Mo dẹ̀ mọ̀ pé wọ́n ló máa ní péjì tó gbé kinní síta, because tí ó bá ṣe pé wọ́n ló ní, tí ó bá ṣe pé wọ́n ló ní, kí ló ń hámà lórí ẹ̀fún? Ṣé wọ́n ló gbé síta ni tó fún ẹ ní evidence tó ikú tó pa Mohbad? Ṣé wọ́n ní mo wà nulẹ̀ níjọ́ tí Mohbad kú, tó ní kí irú àwọn olórí ẹbí èmi àtẹ́wànú ẹgbẹ́ ni? Mi ò ṣẹgbẹ́ lọ́nàkọnà. Ó ní o tó bá ní celebrity ní celebrity lèmi, èmi mò ń tọ́ náà ògo sí yín. Lọ bèrè mi lọ́wọ́ Dayọ̀ Amusa. Ìwọ ni mo ò tí ì gbé wá lóyìnbó rí. Àwọn colleague ẹ, mo ti contribute sí life wọn. Ìwọ ló tí ì jẹ́ ń bẹ̀. Lọ bèrè lọ́wọ́ àwọn Dayọ̀ Amusa, yẹ Fúnkẹ́ Ẹtì, Rẹ̀mí Sùrùtù, Bàbá Láti Ṣẹ̀fẹ́ Àlàó. Lọ bèrè mi lọ́wọ́ wọn. Mo contribute, orúkọ mi wà láyé wọn, mo kọjá láyé wọn, mi ò bá yé wọn jẹ́. Ó kéré o, torí èmi ni mo.
Ṣé ká wá sọ ṣé ká sọ Yomi dòṣà, ká máa tepo sí lórí nítorí pé adẹ̀ tí wá ṣe justice? Kò sí respect tá àti fún ẹ tán, àti bọ̀dá, àti lọ́sà, àti lo kí ló ká máa tepo lé ẹ lórí, ká sọ ẹ dọlọ́run, ká máa dọ̀bálẹ̀, ká máa kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan?
Jókòó lórí ọ̀rọ̀ ẹ̀wọ̀n láì máa pa nǹkan yóò ní rí ₦1 gbà, ó ní rí kọ́bọ̀ gbà lórí ìkànnì yìí. Kí ló èlò lò? Iṣẹ́ ìwèrè wo ló ń ṣe? Májẹ̀ ń bínú tán o, ó kéré gan. Odò tó bá tójú ẹkùn, odò tó tójú ẹni kún kò lè gbé èèyàn lọ. Ìwọ kọ́ ló máa gbé mi lọ. Bíkọ́ mi ò ṣe kú ṣe sọ́dọ̀ ẹ, mi ò ṣe yàmàyàmà sọ́dọ̀ ẹ. Kò sí nǹkan mi tó fẹ́ fi hámà mi. Gbogbo eléyìí tó ń gbé AI tó lọ ń gbé jáde, tó lọ ń gbé jáde, stop it, stop it. And I will start a goal. Lè mọ̀ pé mo ìlú òyìnbó lèmi wà. Ìwọ tó bá wà lóyìnbó, tó bá kàwé Nàìjíríà, tó bá dé lóyìnbó, wà á kọ́ ọpọlọ. Gbogbo ẹni máa AI kò sára tó lè fi dá. Ó gbé AI síta, oníkèmí máa respond, kémi máa gbó bí ajá. How dare you? Ó gbé AI. Kí ni motive ẹ láti gbélé síta sí tó ní kémi wá máa dáhùn? Tó bá yẹ kó o fẹ́ perfect ẹ̀ dáadáa ni Yomi, sórí ibi tó gbé Tẹ́mì sí yẹn, orúkọ Tẹ́mì yẹn lásán kò yẹ kó wà ń bẹ́ẹ̀. Ẹyọ kan péré ló ní láti fi kún. Wàá kọ́ ibi Tẹ́mì yẹn, wàá lo Sister Tẹ́mì, wàá wá click ẹ̀, wàá Control A, wàá Control A, wàá wá gbé Sister Tẹ́mì yẹn, conversation yẹn gangan, wàá fílẹ̀ mi tó wà, wàá wá gbé kan Sister Tẹ́mì tó kọ yẹn, sister tó fi sí ló fi fuck up. Tó wá pé ibi tí Tẹ́mì wà yẹn, ó lọ lo Sister Tẹ́mì síbẹ̀, kó wá gbé Sister Tẹ́mì yẹn sí conversation ti Wùnmí yẹn, ẹ̀hẹ́, wọ́n á believe ẹ díẹ̀. Ó wá gbélé AI síta, oníkèmí wa máa gbó bí ajá. Ó gbọ́ pé mi ò níṣẹ́ ni? Ìwọ ló níṣẹ́ náà. Ó gbọ́ pé mi ò níṣẹ́ ni? Ó gbé AI síta, kí ni motive ẹ láti gbélé síta? Ó dẹ̀ ló fẹ́ fún wa justice.
Wá ń rubbish mi, àwọn olórí ẹ yìí tó pe rẹ̀ ńlá tí yẹn wọ́wọ́ yọ mi. Mo ti gbọ́ mọ́ mi bó ṣe rẹ sọ̀rọ̀.
Ẹ ṣe olórí ẹbí, ẹ ṣe gan. Mo kí gbogbo ilé o, mo kí everybody and olórí ẹbí, ẹkú àgbà, àgbà ò ní tán lórílẹ̀. Ẹ bá fẹ́ máa bínú lọ láti èní dọ̀la, you have every right, because tọ́rọ̀ bá rí bí ọ̀rọ̀, kéèyàn sọ bó ṣe rí. And I thank you for one thing: despite all odds, àwọn ìgbésẹ̀ tẹ́ máa ń gbé tẹ́ ẹ bá mọ̀ ń fún èmi láyọ̀, honestly. And I don't want to see you in this mood. I'm sorry. Honestly, you have every right to vent, and everybody tó bá fẹ́ vent have every right. Ọlọ́run ò ní jẹ́ ká mọ iye ara wa. The question tí mo kọ́kọ́ fẹ́ béèrè lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ni pé, in what way ni olórí ẹbí fi enable Àrífà? Ọ̀nà wo ni olórí ẹbí àbí Làgàtà ń fi enable Àrífà? Ṣé nítorí pé chat tí a mọ source ẹ̀? Ṣé nítorí pé chat tí a mọ̀ bóyá wà authentic àbí kò wà authentic? Now let's look at it this way. Ẹ má jẹ́ ká nullify pé bóyá kò true. Let's assume the chat is true. Tó bá true, what is the next line of action? Nǹkan tó bá jọ wọn, èèyàn máa fi wé wọn. And I keep saying something about Mr. Fabiyi ni pé you respect the law. Now, if truly you respect the law and with what you are pursuing, you see this either as an exhibit or an information that can help to unravel justice for Mohbad. The best thing is to go through the legal way. Whether what true àbí kò true, approach the lawyer and say you have a tip. Pé ẹ rí information kan, you are not sure whether it is true or not. Ọwọ́ lawyer ló kù sí láti do the needful. But pé kí a máa wá ká máa ra àràbù fúnra wa, it's uncalled for, honestly. Because the thing tó wà bẹ́ẹ̀ ni pé even tó bá jẹ́ pé wọ́n analyse this chat in a manner that people will go along and people can say their views and stuff, just like bí olórí ẹbí ṣe sọ. And olórí ẹbí said something níjọ́ tó gbé chat yìí wá. He said it's dazed pé Arifa jáde ń bẹ̀. But he has not concluded because we did not know where the source generated from. Number one, ibi tó ń lọ. Arifa himself tó ní ọ̀rọ̀ àti ìrí kí Arifa jáde kó wá sọ̀rọ̀. And none of these chats ló involve olórí ẹbí láti sinẹ́ nínú chat yẹn. Wọ́n dáadáa pé wọ́n ní wọ́n fẹ́ break platform wọn.
Wọ́n fẹ́ bring mi down. Ó yẹ kó máa bá mi dárò pé mo lọ sójú ogun, mo togun dé. Ike mi ò mọ̀ pọ́tà ń lé mi.
And the other thing tó Yeah, and the other thing tó dẹ̀ tún wà bẹ́ẹ̀ ni wípé the tempo, because from what olórí ẹbí played not long enough, ohun tí wọ́n fi ń sọ ọ̀rọ̀ yẹn shows that maybe there is a premonition olórí ẹbí ní ọwọ́ ń bẹ̀ or anything.
mo dúpẹ́ nú ẹ̀.
And the word enablement means a lot of things and means different things to different people. Meaning pé olórí ẹbí ló ń ti Àrífà. And the truth of the matter is that àti Àrífà and you, I remember on this platform, olórí ẹbí, nígbà tí Àrífà travel to Abuja, ó dà pé gbà yẹn bàbá Mohbad wà ń bẹ̀. Kò sẹ́nì kankan tó mọ̀ pé Àrífà lọ sí Abuja. The thing tí Àrífà ṣe, he showed up when they discovered he was there and he was saying, "Ah, bóun ṣe fẹ́ padà," and people contributed for him. And this is the same Arifa.
This is the same Mr. Fabi when Arifa had a problem that we had, that you helped as part of your duty as an activist. Pé his right still has to be respected. So in both ways, and ìgbà tí ò sí ẹ̀rí pé a rí àrídájú pé yes, wọ́n ká Arifa mọ́ ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, àbí nǹkan tó fi lè ní ilẹ̀ dáhùn lélẹ́yìí, kí ni a fi fẹ́ mu? With this chat, it is not enough to call each other out. Even àwọn tí wọ́n gbé ọ̀rọ̀ jáde.
Ó dẹ̀ ló
If we are in a working country, the best route is that already wọ́n ti sọ fún wa pé ọ̀rọ̀ yìí, káwọn ọlọ́pàá kan lọ investigate it, and everybody is happy wípé ah, Ọlọ́run á jẹ́ kí eléyìí kó tún ṣeé ṣe. Give it to the necessary quarters and let them follow up. All of these things pé ká máa dìde ogun síra wa, ká máa wá àràbù fúnra wa, it's uncalled for, because etí tó bá gbà lọ́kọ́ ló máa gbá bọ̀. Àwọn tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́, I remember yesterday lánàá on Lagata's platform when somebody came up and said it was boiling, and we don't know the gravity or the level at which kìíní ìṣẹ̀lẹ̀. I again mo tún applaud olórí ẹbí for his maturity. He calmed situation down yesterday or last night pé no, kò sí nǹkan tó kan no, don't take it that way, it doesn't matter, come and worry. But until when he listen to what is there now, àti àwa tá a gbọ́ tá a wá ń gbọ́, and that is why when people come out to vent, we are not saying people should not vent. We all have rights. Ẹlẹ́ran ara ni gbogbo wa, ọmọ àlèyàn dẹ̀ ló máa rí inú tí ò ní bí. But the truth of the matter is that olórí ẹbí Arífá ṣọ́wọ́ àánú lẹ́jọ́ tí Mohbad kú, are they key witnesses in the case of Mohbad? Olórí ẹbí in particular, how, báwo ni wọ́n ṣe enable ẹ̀? Simply because tí Arífá bá wá, bóyá nǹkan ṣẹlẹ̀ àbí maybe wọ́n dáwó fún or something like that. In what way? Because the word enablement is a strong word. And you have to prove beyond reasonable doubt. Referring to this text, there is no way tí wọ́n fi mention olórí ẹbí mbẹ̀. None. And it is not enough because, see, we have the wherewithal, we can come out, we can address situation. Ẹ̀kọ́ gbóná fẹ́ sùúrù. And when we come out, for example, I'm using myself as an example. I love peace. I love harmony. And gbogbo nǹkan tá à ń ṣe yìí, òun ló ní àtúbọ̀tán. Àwọn relationship tá à ń create, we don't want to get to a state tó jẹ́ pé kò ní wà repairable mọ́. Some people look at us from afar and they can decipher pé okay, bí lágbájá ṣe rí ni, bí lágbájá ṣe rí ni. But ẹni téèyàn ò bá súnmọ́ gbà mí, èèyàn mọ̀ why. So why tí nǹkan bá ṣẹlẹ̀, and we were here both last week, àtúnṣe ìyá ṣe gbogbo ẹ̀, and I heard olórí ẹbí saying that when there is fracas, please move away. It's not for some people, because he knows some people, it's not, they are not happy when he's doing fracas. But it does not stop us to follow him, because it doesn't just come up to fracalize things. So this issue should have been, I mean, handled in a matured manner. Téèyàn bá sọ fún èèyàn ní pé kó ní sùúrù, téèyàn fún ẹni tó ń bínú pé ní sùúrù, ní sùúrù, tó bá dé stage kan, èèyàn gan á dàbí pé àbí lágbájá tó ń fún èèyàn sùúrù, àbí wọn gan mọ̀ nípa gbogbo ìbàjẹ́ tó ń ṣẹlẹ̀, or maybe èèyàn rí òótọ́ ọ̀rọ̀ kò lè sọ. But the truth of the matter is that lórí, if we are basing on this chat, even in the course of justice, where ni olórí ẹbí tó ti enable anybody? Where has he tends or whether intentionally or unintentionally, Obstruct justice. No. He has never. And he said it that he's tired of justice for Mohbad. But because of some fans, some of his family that are still interested, that invested their time, their money, their energy, just like you. So why should we? And if we have any personal or any issue with each other, there are things that we can do in a better way rather than calling each other out. Because àwọn tí inú wọn ò dùn with what happened, it will take time to change their mind or to call them back. We don't want things to degenerate. And he handled it maturely last night. Alẹ́ àná yẹn nìkan ò bá ti bàjẹ́. Ẹni tó wá sọ fún wa, everybody calm me down pé no, let's look away. Tó bá ń sọ̀rọ̀, tó bá ń bí wa no, don't let's stay there. But sometimes ọmọ àlè lèèyàn ló máa rí inú tí ò ní bí. Especially orúkọ téèyàn ti build for so long. It is dangerous to see your name drag into the mud and you don't respond. Because orúkọ tá à ń jẹ́ ìyàwó nìkan kọ́ là ń jẹ. Àwọn ọ̀ràn kan ti bí wa wọ́n jẹ. Yes, a lè ní maybe social media account name tá à ń lò. But if you cherish your integrity, you will not stay or look away when people try to soil your name down. It is not done. I even remember, I think Olúrẹ̀mí, maybe in January, tó ń lọ ṣe conference. When you were saying pé ah, ẹ gbọ́ àwọn nǹkan kankan maybe in other platform tó ń try láti fún yín ní sub. They went to the conference. I heard when Onile was giving speech in the conference, mentioning his name and his son. Pé kí la bá débi pé ká máa bára wa jà, ká máa bully ara wa, àwọn ọmọ kéékèèké ká máa gbé wọn síta, àwọn family wa ká máa, why? Àwọn nǹkan tá à ń ṣe wọ́n nípa. And you can see now even there's tension in Nigeria, and not only in Nigeria, it's all over the world. And nǹkan tó ń ṣẹlẹ̀ right now is even way more beyond Mohbad. We've been on Mohbad for 3 years. Wọ́n gbé àwọn kan, wọ́n ní ọmọ mi kú sàn ju ọmọ mi nù lọ. Ẹni tó ní life tó yọ, tó gbé orí, part of a body tó gbé kúrò bẹ́ẹ̀. Wàláì, tá a bá ń jà lọ till eternity, kò sẹ́ni tó máa mú wa. Because nígbà tí ti Mohbad ṣẹlẹ̀, àwọn ò sí ńbẹ̀. But àwọn tó ṣe ìbàjẹ́ ilé ní effrontery wọn tó fi ń hàn wá. And that is what we are facing now. Àwọn ìjọba ti sọ pé àwọn fẹ́ reopen it, which everybody is happy for on the issue of Mohbad. But èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, and not only the one in Ògbómọ̀ṣọ́, it's spread across Nigeria. So why tá a hammer lórí yẹn?
Ẹ ṣé gan ma.
And when people talking about Mohbad, it's not as if pé bóyá pé maybe some people are not interested. Àwọn tó ti sún ti sún wọn, we cannot force them. Àwa dẹ̀ kọ́ ní ìjọba, àwọn ìjọba tá gbára gbára fún, àwọn là ń call upon to act fast. And that is why ta fi ń ṣe fi ọ̀rọ̀ Mohbad, ta fi ń tẹnumọ́ pé tẹ bá ti ṣe eléyìí fún wa, other people will get justice. And here we are today, every day. Sọ pé sister Adelabu Abadelabu nìbàdàn.
Adélábù.
These are people going to school, Pẹ̀kẹlẹ́mẹ́sì, tí ò ṣe nǹkan kan, tó ń lọ, tó ń abduct wọn every day. Ará àwọn tó ní wọ́n gbé ní Ẹlẹ́kọ̀ọ́ Beach, a rí gbogbo nǹkan tó bá lọ́wọ́ wọn. All those issues, are they not important as well? They are. So when people tend to look away or sọ pé bóyá ó sún àwọn ọ̀dá sí, olúkálùkù ló ní right ẹ̀. So don't let us tag ourselves with unnecessary issues. Nǹkan tó bá jọ ohun èèyàn fi ń wé òun. I don't see where olórí ẹbí has enabled anybody other than pé bóyá okay o, once in a while when Arifa came here, I remember, olórí ẹbí, maybe you've forgotten, there was a day that Arifa openly said, "Ah, mommy, òun ò mọ nǹkan tó ń ṣe fún mi." And I said, I don't have anything against you. Ìgbà tí justice bẹ̀rẹ̀, this is the same Arifa tó máa transmit láti coroner inquest. Òun ló máa interview àwọn tó wà bẹ́ẹ̀. Tó bá bàjẹ́ lénìí, ó ti dáńbì kan tẹ́lẹ̀ rí.
And what we fail to realize is that àwọn tá à ń ṣe yìí, a lè bára wa jà lénìí, a lè dọ̀rẹ́ lọ́la, but àti dọ̀rẹ́ lọ́la wa yẹn, ìjà tá a jà yẹn, kí ni, what is the premise tá a fi bára wa jà? Òun ló máa jẹ́ ká lè parí ẹ̀ lọ́la. Ẹni tí ò dẹ̀ dá lénìí, ó lè dá lọ́la.
Mummy, ẹ jọ̀ọ́, bá mi ṣe, ẹ bá mi rán lè fún fẹ́ sí nǹkan kan.
Okay, sir. Mo dúró báyìí, sir. Thank you. Yes, sir. Ẹ ṣé.
Ẹ ṣé gan ma.
Olórí ẹbí, ẹ jọ̀ọ́, one minute, sir. One minute, sir. Ẹ má bínú, sir. Just one minute.
Ó yá, mo ń gbọ́.
Okay, sir. All right, sir. Yeah, mommy, if Yomi alleged us that we enabled Arifa, then I am putting it to him that we also enabled him. Now, my question is this. What have we done to Arifa? What have we done to Arifa that we did not do to him? Arifa was here, he talked about justice, we supported him, he needed money, we contributed money for him. Yomi came here, he talked about justice, he needed money, we contributed for him. People wanted to drag Arifa, we stood our ground that no, don't drag Arifa. People wanted to drag Yomi, we stood our ground that no, don't drag Yomi. So if he is now using that against us now that we enabled Arifa, we also enable him. Thank you, ma.
Ṣe olórí ẹbí. Thank you.
Ẹ ṣé gan ma. Ta lè rí? Ẹ gbàgbó. Ẹ̀yà má gbàgbó. Mariam. Yà gbọ́ tẹ̀ wò.
Yes, Bọ́lá. Ẹ ṣeun gan, thank you for your patience and you're a good person. With olórí ẹbí, we stand gidigba, àwọn ò lọ síbi kankan, a jókòó pa síbi. Ọ̀gá mi onílé ti sọ, òun lo four legs tó ní, ó ti fi méjì kún. Èmi fi about 32 kún o. Èmi ti fi about 32 kún legs tèmi ní ní ọ̀dọ̀ olórí ẹbí. Thank you. Olórí ẹbí, thank you. You are so knowledgeable and more to your wisdom. Ẹ má bínú púpọ̀. Mi ò lè ní kẹ́ má bínú. Ẹ má bínú púpọ̀. To Mr. Yomi, I have a question tí n fẹ́ fún yín. Ṣé justice lẹ́ ń wá ni àbẹ́ fẹ́ ṣe fracas? Question ni mo béèrè, omi ò bú yín o. Mo fẹ́ mọ̀ bóyá justice lẹ́ wá fún àbí ẹ fẹ́ ṣe fracas. Ẹ jọ, ẹ bá wa answer question yẹn ní orí platform yìí. And if truly you're for justice and a sincere one tó wà unbiased, ṣé rí gbogbo pé ẹ̀ ń gbé àwọn èèyàn sínú yẹn? That's unforgiving spirits. Ẹ̀yin sọ tí olórí ẹbí bá ṣẹ̀yìn, ẹ̀yin ti ní ọ̀nà púpọ̀ tẹ̀tí ṣe olórí ẹbí tí wọ́n dẹ̀ yáfì. Kí ló wá mú ẹ̀yin tẹ̀lé yáfì? To the Yomi followers, ẹ mọ̀ pé nǹkan tá a ṣe jáde fún yín tẹ́lẹ̀ ni tó yẹ pé èmi stand against yín anywhere ni before, torí mo rí pé ẹ fẹ́ bí platform wọn wó, kò dẹ̀ ní wó lórúkọ Jésù. Bóyá ẹ fẹ́ ẹ kọ̀, kò ní wó lágbára Ọlọ́run. And we stand here, we stand gidigba with olórí ẹbí. We stand, we are not going anywhere. Olórí ẹbí, bàbá lẹ́bi kọ́ mi lọ. Bí ẹ bá lé mi, mi ò lọ sí anywhere. Máa sọ ẹsẹ̀ yín mú ni. I go nowhere. Bí ẹ bá lé mi, mi ò lọ sí anywhere. I dey with you, olórí ẹbí, 24/7. And then there's another thing I want to say to olórí ẹbí followers. You need to be of what is happening. There was a time tí mo DM Lagata on TikTok. Somebody sent message to me and I told Lagata that this message is a trap.
Too much
Lagata will bear me witness. I said this is a trap. They wanted me to drag someone. And if I go and write those messages on Wunmi's LDM, ẹ̀wọ̀n na prison, mo máa lọ jẹ́ ẹ̀wọ̀n olómi nìyẹn. So I now screenshot, I send it to Lagata. I said, "Come, this is a trap. What I'm seeing online, ẹ má bínú ẹ̀yin tẹ́ send it out o, is a trap to so many people." Trap ni.
Àǹtí Àdúrà, ẹ wálé, ẹ wálé, ẹ wálé. Àǹtí Àdúrà, ẹ̀ka kíní jáde, ẹjọ́, nítorí Ọlọ́run. Ẹ̀ka jáde.
Mi ò lè ká nǹkan kan pẹ̀lú ẹnu mi tí bá lọ kà á tó bá lọ mú mi pé mi mo kọ́. Ah, èmi máa gbọ́ngàn.
Ẹ jẹ́ kí n kà á.
Mi ò kí
Ẹ jẹ́ kí n kà á. Guys.
Ẹ má kà, jẹ́ káwọn èèyàn fẹnu wọn kà, kọ́ fojú wọn kà. Ẹ jẹ́ kó fojú wọn kà.
Ẹ jẹ́ kó kà náà, ẹ jẹ́ kó kà á.
Ókè, ẹ kà. Ókè, ẹ kà.
Expander, okay, today, Expander. Guys, Lati has posted the chat from Kid Boss Guy on his platform. Ẹ jẹ́ máa dé o. Guys, Lati has posted the chat from Kid Boss Guy on his platform. Bye, Kid Boys, you guy na sure man. I told you now, them go believe the chat. Àwọn yẹn gọ̀ọ̀kù. Ah, Ọlọ́run ayé ayé. Lol, you guys are good, I swear down. Bọ́dá Lati gangan, Lati Ògúnfe, àwọn tèmi yẹn gentle bíi oko oko pope. Akànní, the guy is asking for his balance o. Lagata is our major issue with Lati. Wèrè yẹn máa sọ fún Lati pé AI ni. Yomi, give him his balance from his billboard money. Guys, how can we speak to that Adesida woman? Ara ń kọ Gaza báyìí. Ah, ẹbí kò yìí, ẹ ti ba ayé jẹ́. Ah, lára tí mo gbé fún yín o, ọpọlọ yóò ní dọ́bà. Ṣé gbé yín sọ̀rọ̀ ní platform yìí ẹ̀ ní sọmọ yìí? Mo sọ kíní kan, mo náà wá ta dúró lórí òótọ́, òótọ́ yìí wọ́n máa gbé wa lékè. So this thing is documented by these people. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run nítorí àtijẹ àtimu. Kí ló dé? Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ bẹ̀rù ọjọ́ tẹ máa kú tó máa fẹ̀yìn nìkan nínú sàárè. Tó bá yá, ẹ máa sọ pé lórúkọ Jésù, ẹ máa sọ pé lórúkọ Ànábì, ẹ máa sọ pé lórúkọ Ifá. Ẹ bẹ̀rù ọjọ́ tẹ máa kú. Kí ni gbogbo eléyìí báyìí? So that means pé okay, ẹ fẹ́ ká sọ̀rọ̀.
Another one. Hey, another one tí ń bọ̀ máa gbé ibi gbé kejì.
Ah, imagine, this is so bad. A dẹ̀ ń wò yín bí celebrity, à ń wò yín bí àwọn èèyàn, à ń wò yín bí pé ìjọba ń sọ̀rọ̀ báyìí, bí Ọlọ́run
Hold on, hold on, Sister Mariam, hold on, ma. Sister Mariam, hold on. Ẹ má bínú. Where did we get this chat from? Ṣé network?
Ẹ
Okay. Because the reason why I'm saying where did we get this chat from? Tí chat yìí yóò bá ti ní orísun, a máa disregard òun náà. Now, kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Ẹ máa gbọ́ o. Kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Ṣe rí ọ̀rọ̀ AI, kò ṣe AI àti AZ yìí. Àwọn wèrè kan fi ń manipulate gidi gan, wọ́n fẹ́ fi dá wèrè lẹ̀ gan tí ò ń ṣe kékeré.
Hello.
Now, irú eléyìí tó ń gbé jáde.
Hello.
Yes, sir.
Hello.
Yes, sir.
No. Má worry. Ẹ kàn ká nǹkan tẹ́ ẹ fẹ́ kà, kẹ́ máa bá tiyín lọ.
Ẹ má mọ ibi tó ti wá.
All right.
This one.
Bọ́ onílé, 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 ẹ wò sàn láàrin.
Mi ò ń ṣọ̀jẹ̀ o.
Ẹ má worry, má worry, ó yẹ ẹ̀ka ilé ìtẹ́sí wá ẹ̀ka ilé ìtẹ́sí wá.
Mú ní Àti onílé, onílé àti àdúrà, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Tá a bá sọ, a máa kú. Tá a bá sọ, ọ̀run là ń lọ. Kò dẹ̀ sẹ́ni tó lè gbẹ̀mí anybody. Àti àdúrà, kò dẹ̀ sẹ́ni tó lè gbẹ̀mí anybody. Ọlọ́run tó dá èèyàn nìkan, òun ló lè gba ẹ̀mí ẹ̀. If this is really true, you people are just wicked. Èèyàn burúkú ni yín. Sọ gbogbo pé ẹ̀ ń wá justice, ẹ̀ ń wá justice, àti jẹ́ àti mu ni. Ẹ mọ̀ pé iṣẹ́ rí a máa ń sọ àwọn kan wà tó jẹ́ pé kò ń ṣe gbogbo ẹni tó ń pe Ọlọ́run, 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 Ọlọ́run ló mọ Ọlọ́run. Kò kí ṣe gbogbo ẹni tó sọ pé ẹ lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù ni ó mọ Ọlọ́run. If this thing is really true, that means ẹ̀yin people yìí, ìkà ni yín. Ìkà gidigidigidigidi ni yín. So ẹ document bí nìyí.
Ẹ wo ẹ mẹ́ra òtítọ́. Mo sọ fún yín pé kẹ́ má bá mi jà o. Ẹ má bá mi jà o. Mo sọ fún yín o. Jẹ́jẹ́ mi mo dúpẹ́ yín ní ẹ̀yin wọ́kọ̀ mo bá wí o. Ìwọ́kọ̀ mo bá wí, ẹ kàn mute. Ẹ mute, please. Kọ́má ni mo tún pe mute. Ṣá Ishak, mute, ẹ mute. Ó ti gbọ́. Ẹ kàn ká nǹkan tẹ́ fẹ́ kà ni o.
Mo ti gbọ́ àti ká sára. Mo ti gbọ́ yín.
Ẹ̀hẹ́n. Ẹ kà sára ni o. Mi ò báyàn jà o. Mi ò báyàn jà o. Ó ti yé yín o. Mo ṣe bẹ mo jẹjẹ ń upload ẹ jẹ́ owó yá kejì ti dé. Ṣé ti ka ilé ìtàn? Ṣé lè lẹ kọ́kọ́ kà bí mi ni?
Bẹ́ẹ̀ni, a máa ka kejì.
Ṣé lè lẹ ka ilé ìtàn?
Ẹ jọ, ṣé má ṣé má bàa mi tún láti béèrè question kan, sir.
Ẹ jẹ́ la kọ́kọ́ ka ẹ ṣe mí.
Engineer.
Yeah.
Kí ló ṣẹlẹ̀?
Ok, olórí ẹbí, mo fẹ́ béèrè question lọ́wọ́ ẹ̀.
Ẹ béèrè.
Sir, ṣé message tẹ̀sán pé fẹ́ show lẹ́ẹ̀kan nìyẹn? Ṣé òun lẹ̀ṣẹ̀ ń show yìí àbí mi ìtú ni?
Ìmí lélẹ́yìí o.
No, ẹ sọ pé fẹ́ show message kan lẹ́ẹ̀kan yẹn tí ojú tó ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀.
Ìgbà tí ẹ mọ̀ pé sọ pé ìmí wà tẹ̀fẹ́ play pé tọ́ púpọ̀, ṣóun ni àbí mi ni?
No, kíní tá à ń play lọ, audio tá à ń play lọ tẹ́lẹ̀ pé kí n play, torí expander sọ wípé àti play ẹ̀ débì kan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìyẹn mo ní mo fẹ́ play tán tẹ́lẹ̀. So thank you for that question. Ìyẹn audio yẹn, nígbà tí expander wálẹ̀ kan, expander sọ wípé àwọn ò tí ì ṣe kí ni, wípé ọ̀rọ̀ ṣì wà wájú, wípé ó níbi tí Yomi ti sọ pé, ó níbi tí Yomi ti sọ pé. So mi ì dẹ̀ rò pé yẹn dandan ni, mo dẹ̀ lè play ẹ̀.
Ẹ ṣe gan sir. And again sir, èmi ò bá wò ó because mo mọ pé Sparta máa wà ní bíbá bí akọ́ wá confirm kíní bóyá AI ni àbí kíní kọ́ wọn èèyàn tó bẹ̀rẹ̀ sí comment kákọ̀ máa sí.
Àánú jọ ń torí Ọlọ́run. Bọ́ ìgbé tọ̀dọ̀ mi náà síta nìyẹn tí mi ò rẹ́ tó gbé sí, èmi náà gbélé síta ni. Ó ti yẹ mi ò.
Kò sí wàhálà gbà ẹ̀.
Àgbọ́ mi ò tó sọ fún expander kọ́ wá respond. So wọ́n jù sí èmi, èmi náà dá padà ni. Are you getting my point?
Okay sir.
So that's the thing.
Okay.
So mi ò tó sọ fún wọn wípé kán wá expose, I mean kán wá debunk lọ.
Ẹ pé kí n bọ́lẹ̀, wọ́n máa wà ráǹpù yóò máa wá sókè ṣá. Ẹ jẹ́ n bọ́lẹ̀, ẹ jẹ́ wà comment section.
So mi ò fẹ́.
Engineer, máa lọ comment section.
So ó sì pọ̀, ó sì pọ̀, ó sì pọ̀. Èwo lélẹ̀? Ẹ bá mi èmi gíláàsì mi ò ríran rí bẹ́ẹ̀. Ẹ bá mi ka ilé kí n wò bóyá yẹn mo ti.
The first one yẹn lélẹ̀.
Ṣé the first one, ẹ̀ka topic tó wà lókè kí n lè mọ.
Láti bí expander. Ẹ the first one.
Dárúkọ sọ́jí dá.
Hold on, hold on, Làgàtà, jọ̀ọ́ má bínú, àbúrò.
Before you guys, Lati has posted the chat from Kid Bank guy on his platform. The first one, that one
Okay, hold on, hold on. Okay, jẹ́ kí n ka ilé yẹn. Okay, ṣé eléyìí ni tó bẹ̀rẹ̀ láti "Guys, Lati has posted the chat from Kid Boss."
Yes.
Guys on his platform. That is one expander ló sọ bẹ́ẹ̀. Gbáyìí, Kid Boss, you guys are sure. Ṣé yẹn nìyẹn?
Yes, àwọn ẹ̀kọ́.
So eléyìí tó tún ń bọ̀ sí ni, eléyìí tó ń bọ̀ sí ni ó bẹ̀rẹ̀ láti guys are okay, ó dàpọ̀ náà ṣì ni. "Guys, Lati has posted the chat from Kid Boys. Guys on his platform. Gbayi, Kid Boss. Your guys," no, English yẹn ò correct. Ẹ ṣàfẹ́ pa wá pẹ̀lú.
Kid Boss guy, Kid Boss guy on his platform. Kid Boss.
No, your guys, the expander ò lè kọ your guys. You guys ló yẹ kó jẹ́, not your guys. Wọ́n tàbọ̀ ń bẹ̀rẹ̀. Wọ́n tàbọ̀. Wọ́n tàbọ̀. Expander ò lè kọ your guys. Na sure man. Your guys na sure man àbí?
Guy, Broken ní Pidgin English ni your guy, ó mean pé ọkùnrin èèyàn ẹyẹ ó ṣú ọ̀fun.
Ṣé correct?
Ó ti dúró àti dání, ó ti dúró. Ó mean pé ẹni tó ṣiṣẹ́ yẹn, ẹni tó gbéṣẹ́ yẹn fún sure guy ní ẹni tó ṣiṣẹ́ yẹn, orí ẹ̀ wà ń bẹ̀, nǹkan tó mì nìyẹn, broken ni.
Bẹ́ẹ̀ni.
Dòdòdò. Ṣé aná ó dá ẹ̀dọ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ kàkíní yẹn, Mariam.
Wọ́n ní Okay, wọ́n ní from today.
Kàlátìbẹ̀. Farabalẹ̀, fara, calm down, calm down. Tí bá ti ń bá yín sọ̀rọ̀, ẹ máa calm down, ẹ má bínú. Ìyàwó níyàwó lẹ́yìn náà, ẹ calm down. Ó ṣe yín. Ìdí yìí, ẹ máa kọ́gbọ́n, ẹ máa kọ́gbọ́n látara mi. Ẹ máa kọ́gbọ́n, ẹ máa kọ́gbọ́n látara mi ni. Mo fẹ́ kọ́ yín lẹ́kọ̀ọ́ ni. Kẹ́ ẹ kọ́gbọ́n látara mi. So now, farabalẹ̀ kó o ṣe analysis tọ̀dọ̀ títí ẹ. Bí wọ́n ṣe rò ní conversation yẹn, bí wọ́n ṣe rò, ṣe analysis tọ̀dọ̀ títí ẹ. Oya, let's go.
Nǹkan tẹ̀mí rí nínú conversation yẹn ni pé ṣe rí ohun AI tí wọ́n gbé jáde fún wa yẹn, tí wọ́n sọ fún wa, tó fún wa ní pé bíi pé sàkámà jì ní. Ohun àwọn people yìí, okay, kí wọ́n kọ́ka, wọ́n ní, "Guys, Lati has posted the chat from Kid Boss guy on his platform." Ẹ dẹ̀ má jẹ́ ká gbàgbé pé ẹnìkan náà wà tó ń jẹ́ Kid Boss tí ó ṣe Kid Boss obìnrin, tó jẹ́ pé Kid Boss ọkùnrin ni. Mo fẹ́ kí wọ́n bá a dìyẹn mú pé, "Guys, Lati has posted a chat from Kid Boss guy on his platform."
That means pé oh, ẹni tí Kid Boss o, ọkùnrin tí Kid Boss gbéṣẹ́ fún yẹn o, láti ti post chat ẹ̀, which is that AI tí wọ́n jẹ́ tí wọ́n doctored, ní pé láti ti post ẹ̀ lórí platform ẹ̀. Bẹ́ẹ̀ láti ẹ má bínú o, bí tó pè yín lórúkọ o.
Ó ti
Ọwọ́ ní ọwọ́ sọ fún ẹ̀sán àwọn máa dáhùn pé Kid Boss gbayì, your guy na sure man. Gbayì yẹn means pé Kid Boss, I salute you. Ọkùnrin ẹni tó gbéṣẹ́ fún yẹn, ó good gan, ó mọṣẹ́ ìmọṣẹ́.
Ó mọ tó tẹ̀ kó o lè free, kó o lè free. Má wo pé o mọ Kid Boss, má wo pé o mọ Expander.
Èmi sọ̀rọ̀ ní
Ṣe analysis tọ̀dọ̀ tìtẹ́, ó dà pé ó mò ń gbọ́.
Ok, ṣé kí n tún bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ni? Wọ́n ní guys Okay guys, ìyẹn means pé àwọn tọ́jọ́ wà nínú group yẹn.
Máa continue.
Lati has posted the chat from Kid Boss guy on his platform. That means pé ẹ̀yin dájọ́ wà ń bí ẹ o. Lati ti post AI tí wọ́n document yẹn o, tí wọ́n doctor yẹn o. Lati ti post chat yẹn lórí platform yẹn. So ẹ̀fọ́nà wa ní gbayì, ẹ̀fọ́nà wa ní gbayì, good Kid Boss. Ìyẹn means pé I salute you, Kid Boss. Your guy na sure man. Ẹni tó gbéṣẹ́ yẹn fún, orí ẹ̀ wà ń bẹ̀, ó dúró, orí ẹ̀ set, ó mọṣẹ́ níṣẹ́ níbẹ̀ yẹn. Then Kid Boss wá máa reply. Kid Boss ní, "I told you now, mo sọ fún yín, ṣùgbọ́n ẹ gbà mí gbọ́. Dem go, okay, I told you dem go believe the chat." Okay, mo ti sọ fún yín pé wọ́n máa gba chat yẹn gbọ́, àwọn yẹn wọ́n gọ̀ọ̀gan, òpònú ni wọ́n. Mo ti sọ fún yín pé bá ṣe gbé jáde yẹn, wọ́n máa sáré kó jẹ, wọ́n máa gbàgbọ́, àwọn yẹn wọ́n gọ̀, wọ́n gọ̀ọ̀gan. Ìkọ́ni wọ́n wá dáhùn pé, "Ah, you guys are good, I swear. Ẹ̀yin people yìí, ẹ̀ mú ọṣẹ yín níṣẹ́ perfect gan, mo gbé fún yín." Bẹ́ẹ̀ àti ẹ ti ń dí mi lórí o. Yomi wá dáhùn pé bọ́dá láti nìjẹ́, bọ́dá láti owó mi ìjẹ́ fún mi lẹ̀, nǹkan tó ń kà mí lára kúrò èrè jọ. Ẹ wá ní bọ́dá láti, bọ́dá láti gángan, bọ́dá láti gángan, láti ògúnfe, àwọn bọ́dá láti gángan. That means pé bọ́dá láti gángan gángan ní target wọn. Bọ́dá láti gángan, láti ògúnfe. Àwọn tẹ́mì yẹn gentle bí okó pope. Wọ́n tún fáwọn tẹ́mì ní ṣọ́ọ̀bù tí wọ́n bẹ̀rẹ̀ kọ́ máa sọ̀bù pọ́ṣù yẹn. Kid Boss wọ́n máa dáhùn pé, "Akànní, Akànní, the guy is asking for his balance o." Kid Boss ń béèrè lọ́wọ́ wọn pé Akànní as Yomi, as Yomi, ní pé Akànní, àwọn tá a gbéṣẹ́ fún o, wọ́n ti ń béèrè owó iṣẹ́ wọn o. Ọwọ́ ẹ̀sìpáyà wọn máa dáhùn pé Lagata is our major issue, pé problem tá a ní gangan pẹ̀lú láti o is Lagata, because Lagata máa nullify the message AI yẹn pé kò real, pé Lagata máa nullify yẹn pé kò real. That is their problem. Wípé Lagata is our major issue. Lagata gangan ni problem tá a ní, òun ni antagonize, òun ló máa dí wa lọ́wọ́ tàbí ní ráyè wọlé sí láti lára, ní pé torí pé ó máa sọ pé AI ni. Ọwọ́ ní Big Boss wa ní, "Akànní, the guy is asking for his balance o. Ọ̀gá ẹni yẹn ti ń béèrè owó iṣẹ́ o." Ọwọ́ ní, "Gave him his balance from the billboard money." Fún ní balance ẹ̀, fún lówó ẹ̀ tó kù tó fẹ́ gbà tó fi ṣiṣẹ́ AI tó doctor yẹn, fún ní balance ẹ̀ nínú owó billboard ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Wọ́n wá ní guys, wọ́n tún wá fẹ́ gbọ́ another strategy wá o. Wọ́n tún ti mú ọmọ Adéṣídà wọ́ o. Guys, how can we speak to that Adéṣídà woman? Ara ń kọ Gaza báyìí o. Wọ́n wá wò pé ọ̀nà strategy wo làwọn tún lè fi wọlé sí mọ́mí Adéṣídà lára, so làwọn tún lè sọ yẹn náà di ATM as usual. Ẹ jọ̀ọ́ lára àti tó yẹ níbẹ̀ yẹn. So that means pé tó bá jẹ́ pé truly truly, okay, àtẹ̀fẹ́ sọ pé truly, àtẹ̀fẹ́ sọ̀rọ̀ jẹ́ list mọ́, because wọ́n fẹ́ káwa believe pé AI yẹn o, ẹ jẹ́ má bínú àti àjọ, wọ́n fẹ́ káwa believe pé AI yẹn o is a correct chat, ní pé it is correct. So àwọn náà lè ṣe àfẹ́fà lẹ́jẹ́ dì sí, a fẹ́ béèrè lọ́wọ́ wọn pé kán jáde.
So ẹ lọ, hold on, o ti kọjá bí tí mo ní o ṣe. Now, lẹ́yìn yẹn ni wọ́n wá make a group call. Ṣe rí pé, hold on, ṣe rí pé conversation eléyìí ó yàtọ̀ sí eléyìí? Ẹ wo eléyìí.
Exactly.
Ẹ wo eléyìí, ẹ wo eléyìí.
Beautiful.
Bẹ́ẹ̀ni, so it's not AI.
That conversation is not AI o. Ìtẹ̀ ṣẹ̀ṣẹ̀ kà tán yìí. Ó ṣe AI.
Eléyìí ò ṣe AI. Eléyìí ò kì í ṣe AI. This is not AI. Ó yàtọ̀ síra wọn.
Olórí ẹbí, mo ti rí, it's not AI, it is not. Mo ti lọ wò dáadáa báyìí, kò ṣe AI.
Ẹ screenshot kẹ wò ó dáadáa.
Mo ti padà lọ wò dáadáa, kò ṣe AI. This is not AI. Even the group Group yẹn lórúkọ, but I don't need to go there. Group yẹn lórúkọ, orúkọ ẹ̀ wọ́n lókè.
It's a group call. They make a group call after the conversation.
After the conversation, mi ò ní sọ̀rọ̀. Ẹ lè mọ nǹkan tí mò ń go through. That is what I'm.
Wọ́n máa gbé yín lékè o, òtítọ́ tẹ̀ mọ̀ yẹn, òtítọ́ yẹn ló máa máa gbé yín lókè. Ẹ máa máa borí ní gbogbo ọ̀nà. Ní gbogbo ọ̀nà lẹ́sìn máa máa borí ọpọlọ náà lẹ́yìn. Àní wáyé tì lágbára Ọlọ́run. Àní wáyé tì o. Ẹ máa dàgbà, ẹ máa dògbó. Kò sí bí èèyàn ṣe lè pé kẹ wálẹ̀, ẹ ní wálẹ̀ lágbára Ọlọ́run. Because òótọ́ ọ̀rọ̀ lẹ gbé dání, òótọ́ ọ̀rọ̀ yẹn náà lè làwa náà ń tẹ̀lé. Kò dẹ̀ sí nǹkan anybody máa fẹ́ anybody nínú platform yìí ṣe. Because a dúró lórí òótọ́. A dúró lórí òótọ́, ẹ̀rù òde bà wá, ẹ̀rù òbodò. Because Ọlọ́run wà lẹ́yìn onínú mímọ́. Ọlọ́run máa máa dúró tì wá, Ọlọ́run máa máa gbé wa lékè. Ṣé rí ẹ wò, Ọlọ́run arẹ́jọ́ dá o. Ọlọ́run arẹ́jọ́ dá o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń tajà ìrùpẹ̀, ẹ máa gbowó òkúta. Láṣẹ Èdùmàrè. I don't want to know who you are. Gbogbo ẹ̀ mọ̀ pa ṣe sọ lórí platform yìí, ó mà dàbí pé bóyá ó kàn ń sọ lásán ni, ó kàn ń ṣeré ni, ó fẹ́ ṣe ń ṣẹlẹ́yà.
Time up, please.
Bọ́dá Láti, Bọ́dá Láti, Bọ́dá Láti, mo fẹ́ sọ̀rọ̀ kan.
Hold on, hold on, John, hold on. Wàá
Ẹ mẹ́kọ̀ yín kí n lè ṣe nǹkan pẹ̀ ṣe.
Ayọ̀.
Ọlọ́pàá.
Hello.
Ẹ kú ètò sà.
Àwa nìyẹn.
Ẹ kú ètò sà. Ọlọ́run ò ní dààmú yín lórúkọ Jésù. Bí wọ́n ṣe fẹ́ kó rí kò ní rí bẹ́ẹ̀ fún yín. Gbogbo ẹ̀ wọ́n ní èèyàn ò lè pa, kò lè pa, kò lè ṣe owó èrú kó pa jèrú. Gbogbo àwọn tó bá ń ó mẹ́kọ̀ọ́.
Anyway. Ah. Ah.
Bọ́lá bí mo ṣe gùnkè o, ẹ wo bẹ́ẹ̀ ṣe ṣe yẹ ní ìdẹ̀jàre.
Bọ́lá Láti, Bọ́lá Láti, ẹ̀dùn Ọlọ́run ń jà fún yín, Bọ̀dá Láti.
Ẹ
Kò sí bó ṣe lè ṣe tó máa defeat yín. Ọlọ́run jà fún yín. And Ọlọ́run tó ń jà fún yín kò ní fi yín sílẹ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run wà pẹ̀lú yín gan. Mi ò ní parọ́ fún yín. Ẹ mọ̀ pé mo sọ nǹkan kan pé nǹkan tí mo ṣe follow yín, ẹ máa ń ṣe bí ẹ̀gbọ́n mi. That's àkọ́bí wa, olórí ẹbí wa. That was why I followed you. You have the same. Before kẹ́gbọ́n mi tó bínú, ó máa ń pẹ́. Ẹ má bínú, Bọ̀dà Láti. More are still coming lágbára Ọlọ́run. Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ receive call kí n tó continue.
Hello. Hello. Ah.
Kọ́lẹ̀ gbogbo ilé o. Ah. Ẹ kọ́lẹ̀ gbogbo ilé o. Ẹ kọ́lẹ̀ olórí ẹbí lọ́wọ́ mọ̀ kan.
Ọ̀rọ̀ di fèsì jẹ́ ọ̀rọ̀ di o.
Ẹ jọ ṣe lè
Ẹ ṣe sùúrù.
Hello.
Auto.
Ẹ má ro gbogbo ṣáàtì tó ń sẹ́ndì ẹ̀dùnmọ̀ ẹ lẹ̀. Ẹ jọ ẹ bá mi mú Mr. Tobacco, ẹ ṣáná sí, ẹ dà sínú kọ́ọ̀pù, ẹ fún. Ẹ fún wọn mọ̀gùn ẹ̀jẹ̀ ọ̀ ní ìdí gbogbo tó ń ṣe yẹ, wọ́n kàn ń jambula ni. Ìjọ tó bá ti ń rí wọn, kọ́ gbé fèsì wọn jáde, wọ́n dẹ̀ gbọ́rọ̀ kọ́ gbé nọrọ ojú wọn gan kọ́ gbé jáde àtó pé èmi gbọ́ngàn mọ̀ ṣe. Èyí tó bá bí dànù wọn tó bá lè stand there. Gbójú jáde káwọn náà gbójú wọn kọ́ máa ṣe ní chat ẹni tí wọ́n fẹ́ ṣe kọ́ ṣe nǹkan bí kẹ́rìbọ̀ ti jáde kẹ́rìbọ̀ ti jáde tán kàwé kàwé tó máa sá wọlé. Ẹ jọ ẹ bá ń wọlé, ẹ bá mú nígbà tẹ jáná sí, ẹ jà sínú kọ́ọ̀pù ẹ mú. Ẹ máa ń kọ́ máa rí pé ẹ ṣàyé, ẹ máa fi ẹ fún wọn ṣàyé fún wọn lẹ̀.
Hello. Hello.
Lẹ́wọ̀n láti àpètò àpètò ẹ lẹ́wọ̀n láti àpètò ẹ kásán.
Ẹ káàsán.
Ẹ ṣe rí ibi tá a dé yẹn, jẹ́ ká calm down lọ́sùn ẹ̀, jẹ́ ká calm down gan. Because nǹkan tó yà mí lẹ́nu lórí chat pé ó dà pé Mariam sọ lẹ́ẹ̀kan pé keep us ọkùnrin, keep us obìnrin. Now from the chat tèmi ń wò yìí, mo wo picture tó wà lórí keep us yẹn, picture tí keep us tó lò lórí kìnìún now keep us.
Ẹ má tí brẹ, ẹ má tí lọ bẹ̀ yẹn, ẹ má lọ bẹ̀ yẹn. Ah.
Sórí nǹkan báyìí tó bá ṣẹlẹ̀, mo fẹ́ kó jọ. Laughing is not the thing. Why don't you just come up and like, okay, bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ kọ́ o.
Wọ́n parọ́ mọ́ mi, wọ́n parọ́ mọ́ mi. AI ni AI kọ́. Instead of you laughing, because if this is true, honestly, ó sad gan, bọ̀dá láti ó wà very very sad. At least ẹnìkan náà ló dẹ̀ máa leak kìíní yẹn. Àyẹ̀lẹ̀ ìtarí lóòótọ́, ó yàtọ̀ sí the first one tí wọ́n gbé wá yẹn. I don't know, but if it's true, ẹ wo bọ̀dá láti, thank God party sọ tẹ́lẹ̀, kò sí nǹkan tó ń gbìn ní justice mọ́. Ṣó ti yẹ yín? Everybody kó raise mind ẹ̀, á dẹ̀ move forward. Bí wọ́n ṣe tiwọn, oníkàlùkù ṣe tiẹ̀. Wọ́n kú wọ́n bàbá gba justice ọ̀nà, kò sí pé anybody tó fẹ́ gba trophy lé lórí. Bá àgbà kò sí pé ṣé kò ṣe ní nǹkan tí Nàìjíríà wà tí wọ́n ráyè pé kínní Ọlọ́run ṣàánú gbogbo wa ni Ọlọ́run dẹ̀ ṣe. But this boss, you are there, you are laughing. If you felt that except tó bá
Ẹ má ẹ fẹ́ jọ, ẹ má tí lọ bẹ́ẹ̀ jọ, ẹ má lọ bẹ́ẹ̀ yẹn jọ, ẹ má bínú. Ẹ calm down.
Láti sinẹ́ ẹjọ́ kẹ́ tó gbé kọ́ yẹn, láti sinẹ́, one minute please, one minute please. Ṣe rí, like I said, tí mo fi kúrò lẹ́ẹ̀kan, kì í ṣe pé mo kúrò ní orí kìíní, but mo busy, mo ń ṣe account kan because àṣẹṣọdún tó ń so I need to make some account ni. So náà tó wá pè mí pé wọ́n ní wọ́n gbé group chat kan jáde pé èmi àṣà apá ń sọ̀rọ̀ ńbẹ̀, so ni mo ṣe tún sáré wá sórí platform, mo ti gbọ́. Ṣe rí, gbogbo nǹkan tó bá wọn ní kálukú nìkan sọ, but èmi mi ò ever sínú group chat pẹ̀lú anybody rí. Mo lè fi Ọlọ́run tí mò ń sìn, mo fi búra, wàláyé tàláyé bíláì lẹ́dílá ilá ilá wà, mo fi ṣẹ̀rí, mi ò bẹ́ anybody sí tó bóyá tó jáde Kidboss ṣe rẹ̀ rí. Èmi ò Kidboss àbí any other person, mi ò ever sí lórí group chat pẹ̀lú anybody pé lórí ọ̀rọ̀ yìí. Mi fẹ́ bí ìmọ̀ gbogbo kan sọ yìí. I have nothing, absolutely nothing to do with it. But tó bá fẹ́ gbàgbọ́, òkun ọkọ̀ náà. As far as I'm concerned, I don't know about it.
Expander.
Yeah.
Ẹ calm down, ẹ calm down. Ẹ gba ilé ìgbọ́.
Mi ní mi gbàgbọ́ o, mi ò sí bẹ́ẹ̀, mi mọ̀ pa ẹ̀.
Ẹ ó dùn sà, ẹ ó dùn sà, ẹ máa gbọ́ sà, ẹ ó dùn mí. Ẹ calm down, mi ò bá yín jà. Because mi ò, àní mo fẹ́ jẹ́ kí kinní yìí, mi ò fẹ́ ṣe gìrìgìrì. Kọ́rọ̀ mi lè já àwọn èèyàn. Níbi tí n bá ti ṣe mistake, kán lè point ẹ̀ jáde. Because tí n bá ṣe gìrìgìrì, màá ṣàṣejù. Èmi gan complainer, ó máa di àkíyè. Calm down.
Ìgbà níyànjú.
Now, ẹ believe eléyìí, mi lẹ́yìn ni, mi lẹ́yìn kọ́. But tálákọ̀ọ́kọ́ tí Yomi ń gbé kiri, ẹ believe lórí ìyẹn àbí?
Ṣẹ́rí lẹ́yìn kí n sọ ọkọ fún olórí ẹbí, mi ì mọ ibi tó ti wá, bíbù nìyẹn kan tó jáde, mi ì mọ ibi tó ti wá.
No, that is nǹkan tí mi ní gbé pẹ́ mọ ibi tó ti wá kọ́. Mo ní ẹ believe lórí eléyìí, but lórí tí Yomi tó jáde yẹn, tẹ́ ń promote lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ believe lórí yẹn.
Olórí ẹbí, mo believe lórí ẹ̀ nígbà tí mo rí oníkálukú dẹ̀ analyze ẹ̀, ok, but eléyìí, gbogbo tó bá wà láyé kọ́sọ̀ kan, mi ì mọ̀ ń pa ẹ̀, mi ì lọ́wọ́ sí.
Ó yẹ bá mi ṣe analysis. Ó yá bàbá, inú mi dùn pé ní ẹ ṣe analysis yẹn. Ó yá, mo fún yín ní 2 minutes, sir, with due respect. Ẹ bá mi ṣe analysis eléyìí náà.
Mi analysis kan ní fẹ́ ṣe pẹ̀lú ẹ̀ because orúkọ mi tó ń sọ fún wa bẹ́ẹ̀, mi ò sí bẹ́ẹ̀, mi ì ṣe mi sí group kankan. Analysis tí mo lè ṣe lórí ẹ̀ nìyẹn. So any other person tó bá dẹ̀ fẹ́ ṣe further analysis at their own discretion, I can't stop them. But as far as I'm concerned, mi ò sínú any group and I know nothing, absolutely nothing about this. That is my own.
Ẹ fada, ẹ náà believe lórí ìtọ́gbéjáde yẹn, ẹ believe lórí eléyìí.
Àkàngbà tí mi ò sínú ẹ̀, wọ́n ní mo wà nú ẹ̀.
Ní kí ló, ok, so ti bí yẹn, ẹ believe lórí ẹ pé èmi àtàrífà àjọ ń ṣe nǹkan kan papọ̀.
Ṣẹ́rí nínú ti bí yẹn, wọn lẹ́yìn àtàrífàjọ ṣe anything. Wọn lẹ́yìn àtàrífàjọ ṣe anything. Wọn ò dẹ̀ sọ pé ẹ wà involved. In fact gan, wọ́n sọ pé ẹ̀yin gan nínú ti bí yẹn wípé wọ́n ní láti drag yín. So wọn ò sọ pé ẹ ṣe anything and more so.
Ok, ẹ ọ̀gá, láàrin ọ̀rọ̀ yẹn ti ń yé mi sí àjà fún yín sà. So now, kí ni Yomi tó tì mí bọ́ta fún tó ní kí n wá máa explain lórí kinní yẹn? Kí ni mo fẹ́ explain láàrin mi àti yẹn jọ àti ẹ̀gbọ́n wa? Mo gbà pé ẹ̀gbọ́n mi lẹ jẹ́, right? Mo wọ̀ pẹ́ jù mí lọ.
So àṣẹ̀gbọ́n tó wà láàrin àwọn ọmọ àbúrò ẹ̀ méjì tó ń jà, tẹ́ fẹ́ dájọ́ yẹn, so tẹ́ wà láàbẹ̀ abẹ́ ti yọra yín lọ́dọ̀ mi.
Àbí ìyọra mi lẹ́ni bí ẹ olórí ẹbí.
Okay, yeah.
Mo ti sọ mọ́rọ̀ lẹ́ẹ̀kan, mo sọ mọ́rọ̀ lẹ́ẹ̀kan. Mo ní for him calling your name, even saying Latin or whatever, that's not right. Mo sọ mọ́rọ̀ láti bẹ̀rẹ̀. Okay, torí àwọn ọmọdé yìí sọ pé kíní yìí pé bí wọ́n ṣe stop ẹ̀ lánàá, if you can, me, I'm not compelling you to do it so that it won't spread. So.
Ready, Yomi ti gbé síta already, máa explain.
Mi ò.
So káwọn kan fi máa wò pé Yomi ń drag mi, mi ò tó explain. Wọ́n ṣe ní bí G-Dog, olórí burúkú aláyé bàjẹ́ G-Dog, bó ṣe sọ wípé Papariano ń drag mi, ó ní èmi máa ń ṣùsì ìjà tí máa jà ni, kì í ṣe gbogbo everybody mo máa ń bájà. This is it now.
So Ètò mi rí nìyẹn o.
mo wà lórí ẹ̀ báyìí.
Ẹ tó bá fẹ́ analyse ẹ̀ kan analyse ẹ̀ bọ̀, mi mọ̀ ń pa ẹ̀ o.
No, analysis kan ni mo sọ. Mo ní ẹ̀yin ẹ̀gbọ́n tẹ́ ẹ wà láàrin àbúrò yín méjì pàdé manipulate things báyìí, kí ni ìdájọ́ tẹ́ fẹ́ dá fún àwa méjèèjì? Èmi àti Yomi ni o kẹ́ dá lẹ́jọ́.
Mo ti dájọ́ yẹn sí bàbá pé orúkọ yìí tó ń pè is not right. Kò
Ẹ dá tèmi náà fún mi.
Ẹ because no, tẹ́yìn bá react.
No, ẹ mọ̀ tí tẹ́ máa fi dá tèmi fún mi ni pé ẹ believe lórí chat yẹn, ẹ believe lórí ẹ̀ gan-an.
Ẹ olórí ẹbí.
Ẹ wá dá tèmi fún mi lórí ẹ̀.
Olórí ẹbí, ṣẹ́rí lórí chat yẹn, tẹ bá gbọ́ nǹkan tí Nemoli sọ lẹ́ẹ̀kan, ṣẹ́rí bóníkálukú ṣe máa ń rí nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀. Ok, nígbà tí chat yẹn jáde, ọ̀dọ̀ Àdùkẹ́ ni mo ti kọ́ rí tó ń analyse ẹ̀, tó dẹ̀ lóun ò believe ẹ̀. Ibẹ̀ ni mo ti kọ́kọ́ gbọ́. Ok, now kí mo wá fà mẹ́ ni pé nígbà tí Nemoli sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ wá kú tó ń bá rí tiẹ̀, ó ní ibùn tí kìíní yóò bá correct, ó ní ká wo gbogbo nǹkan tó jáde ńbẹ̀ yẹn, ó ní ó pẹ̀lú kìíní 3 seconds nǹkan tá àdúrà send pé ọ̀rọ̀ yẹn wọnú ra wọn. Òun wá wò pé bóyá nìyẹn ẹnìkan tó wà pẹ̀lú wọn, bóyá nìyẹn message.
Pé bóyá ọwọ́ mi wà ní 3 seconds yẹn wà.
Kí ló rí?
Pé bóyá ọwọ́ mi ní 3 seconds yẹn wà.
Mú kó ṣẹ́rí gbogbo nǹkan tó ń sọ yẹn, it has nothing to do with you. It has nothing to do with you. It has nothing to do with you. Kò jẹ́ sọ pé ẹ̀yin lẹ ṣe bóyá ẹ ní anything àbí ẹgbẹ́ nǹkan àbẹ̀ wà ní 3 seconds àbí gbogbo ọ̀rọ̀ yẹn, it has nothing to do with you. Ibi tó rúkọ yín ti jáde nínú chat ti bí yẹn ni pé àwọn yẹn gan wọ́n drag yín. That is it, or that was it. So I don't know, but as far as I'm concerned, mi sí ṣáàtú.
Ẹ má ti lọ, ẹ má lọ. Ṣẹ́rí, ẹ ti dá Yọ̀mí lẹ́bi àtàgbàlagbà, ẹ̀gbọ́n àtàbúrò táwọn àbúrò ẹ̀ méjèèjì ń jà yẹn. Ẹ ti dá ẹ̀bí lẹ́bi lórí 3 seconds video. Ẹ tí put point tèmi pé ẹ̀bí tèmi lélẹ́yìí tẹ́ fi believe tó fi guarantee Yomi Fábíyì láti call mi, èmi out.
Láti sẹ́ Tọrọ mi bá yé
Wípé yẹn. Mo fẹ́ wo nǹkan tó fẹ́ gain.
Láti sẹ́ tọrọ mi bá yé yín ọ̀ tọrọ yín bá yé mi lórí 3 seconds, kò sí nǹkan kan tó kàn yín bẹ́ẹ̀. Ẹ ní fault bí kankan bẹ́ẹ̀, ẹ dẹ̀ ní connection kankan pẹ̀lú ẹ̀ as far as I'm concerned.
Ó dà, ṣé action tí Yomi take yẹn ó right? Ẹ support.
Mo ti sọ fún yín, ẹ ti bèrè lẹ́ẹ̀mẹ́ta, mo ti sọ fún yín pé kò right, that I shouldn't have called your name.
All right, mo ti gbọ́. Owó Kofi, ẹ má lọ, Kofi wà mí báyìí.
Okay o.
Mo ń bọ̀. Sáré ẹ ló mà.
Hello, olórí ẹbí.
Hello, mummy.
Olórí ẹbí.
Mà.
Ẹkú jọ́ mẹ́ta.
Ara mà.
Ṣé mo pé ẹ mọ nǹkan tẹ́mi ò ṣe wá sórí báwo náà ṣe ń pè é, silent, what is it, justice for Mohbad, is because ó ti wà toxic, very toxic. Ṣó ti yé yín? Wọ́n lè ń deal pẹ̀lú mental health èyí.
Ṣálàyé mi ti yé yín? Bí mo ṣe mọ̀ yín látijọ́ yìí, mo rí yín bí ẹni tó máa ń lọ́ra láti gbọ́rọ̀. Abáfẹ́sẹ̀ sọ̀rọ̀ yára láti gbọ́rọ̀, ẹ máa ń lọ́ra láti fèsì. And that's what makes you a very intelligent person. Àwọn kan lè máa ní wọn ò kàwé, wọn ò kàwé. Ìwé kọ́ lọ́gbọ́n, tó ti yé yín? Àìmọye àwọn èèyàn tó kàwé tí kò sí làákàyè. Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni mà.
Ṣe rí, mo dá sọ̀rọ̀ yìí torí pé mo mọ̀ pé mi kì í sápamọ́ sórí ìka kan. Ó dẹ̀ dùn mí. Ṣé ní gbogbo nǹkan tó wà lẹ́yìn yín yẹn, irọ́ ni. Ṣé ń gbọ́ mi? Irọ́ ni. Nǹkan tó pàdé ti sọ fún yín pé irọ́ ni pé torí Kid Boss súnmọ́ mi, ó súnmọ́ mi dáadáa. Tó ti yé yín? Ẹni pé mo ń ṣèkì sọ̀rọ̀ torí inú ń bí mi. Ṣé rí fọ́tò tó wà lórí WhatsApp Kid Boss tó ló wà lẹ́yìn yín? Fọ́tò tó wà lórí TikTok Kid Boss ná dọ́kítọ̀ sẹ́yìn yín. Ṣé ń gbọ́ mi? And nǹkan tí mo ṣe máa ń sọ yìí pé when they bring something to a platform, mo máa ń wà ní platform yìí lójoojúmọ́, but mi kì í forúkọ mi wọbẹ̀ torí mi ìfẹ́ àbàṣà. Àbàṣà ti pọ̀ jù ń bẹ̀ ní ìsìn. Tó ti yé yín? Tí wọ́n bá gbé nǹkan kan wá, ó yẹ ká máa fi sùúrù wò ó and think. Ṣẹ́ríkà alákọ̀ọ́kọ́ yẹn náà, mo mọ̀ pé irọ́ ni, kì í ṣe, kò ní nǹkan kan ṣe pẹ̀lú Wùmí, kò ní nǹkan kan ṣe pẹ̀lú Tèmi, irọ́ ni. And likewise, torí pé ẹ ti sọ yí pé ìyẹn kò yẹ kó yẹ kí fọ́tò wà ń bẹ̀, kélé wà ń bẹ̀, ó náà ṣe gbé tẹ̀lé yín jáde. Ṣé ń gbọ́ mi? Because what happened is, mi ì mọ tí àwọn yòókù o, mi ì mọ expander o, but kì í ṣe fọ́tò tó wà lórí WhatsApp Kid Boss lélẹ̀. I can bet with my life. Torí mo ṣe bá Kid Boss sọ̀rọ̀ ní ìsìn. Fọ́tò tó dẹ̀ wà lórí WhatsApp Kid Boss, ó ti wà ń bẹ̀ láti February, kò change ẹ̀.
Mo mọ àjọ ó wà lè ṣe bí mo ní WhatsApp, ẹ máa gbọ́, ó níbi tí mò ń lọ, mọ́ mi.
So gbogbo eléyìí tó wà lẹ́yìn yẹn sà.
Mummy, mummy.
Mi irọ́ ni.
Mummy, silence is golden. Ẹ jẹ́ kí n sọ fún yín, èmi gan ní WhatsApp Kid Boss lọ́wọ́. Ẹ mọ nǹkan tí mo ṣe ń lọ wéè tí mo fi ń lọ yìí. Nígbà tí kíra, nígbà tí expander tí wọ́n ti fi lè sọ wípé àwọn believe ta lákọ̀ọ́kọ́ náà, bóyá torí ẹ̀ ni wọ́n ṣe lọ gbé eléyìí náà jáde, wọ́n fi send ẹ̀ sí mi, mo fi tẹ̀ sí a ṣó ti yé mà. Ẹ bá mi slow kí ni tẹ fi ń gbọ́ wa mà. Ẹ bá mi slow kí ni tẹ fi ń gbọ́ wa mà.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ bá mi slow kí ni tẹ fi ń gbọ́ wa. Mo ń gbọ́ra mi. Ẹ̀hẹ́n. So bóyá yẹn ni wọ́n ṣe lọ ṣe èyí tí wọ́n ṣe yẹn náà fi send ẹ̀. Mo ṣe wá gbé síwájú expander pé kí ni wọ́n lè rí sọ, because mi kò mọ bọ́ ṣe ń ṣe AI, mi ì mọ bọ́ ṣe ń ṣe. Wọ́n send ẹ̀ sí mi ni nọ́mbà tó dẹ̀ send ẹ̀ sí mi, máa gbé síta. Mo ya wèrè gan, mo sọ lórí kẹ́ni ẹ̀ yà lọ delete èmi máa gbé síta. Ọ̀ òbí máa gbé síta. Òó ṣó ti yẹ yín, mummy wa? So
Mo ti ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Expander wọn náwọn believe ta lákọ̀ọ́kọ́ náà. Èmi tí mi ò dẹ̀ kàwé, èmi ò believe ẹ̀. Bẹ́ẹ̀ expander ṣe wá believe ẹ̀ ló yà mí lẹ́nu. Ó yẹ yín, ẹ̀yin náà kẹ̀dẹ̀rẹ̀, ẹnẹ́yìn náà believe ẹ̀, ẹnẹ́yìn náà believe ẹ̀. The expander believe ẹ̀. So expander ní láti prove ẹ̀, wọ́n fẹ́ prove ẹ̀ fẹ́ mi. Ó ti yé yín, because orúkọ mi wà ń bẹ̀, nǹkan tó fi believe ẹ̀ káwọn náà ni mo ṣe ní kó wá gbé eléyìí síra wọn, kí làwọn náà rí sọ sílé nǹkan, ṣe analysis ẹ̀ papọ̀.
Ó ti yé mi.
Ó ti yé yín sìn?
Ó ti yé mi.
Bẹ́ẹ̀ ni mà, ẹ ṣé gan mà.
Because gbogbo torí ẹ̀ ni mo ṣe ń sọ, gbogbo àwọn tó ń ṣe analysis ẹ kíní kan kíní kan, èèyàn máa rọ kọ́ máa lọ́ra láti fèsì sọ̀rọ̀. You just listen and think logically. You just don't open your mouth and fèsì sí everything. Nǹkan tẹ̀mí rí nìyẹn.
Ẹ ṣé gan.
Because inú ń bí mi, mo ti request request, ẹ̀ gbé mi.
Ẹ má bínú mà. Ó yẹ send request, ẹ send request kọ́ máa kọ́ lè mọ ẹni tó sọ̀rọ̀. Mummy, silent is golden. Àwọn náà ń sọ̀rọ̀ o. So wọn ò rí bí wọlé ni wọ́n ṣe pè pé wọ́n ń sá. Ó ti yé yín, àwọn ni wọ́n ń sọ̀rọ̀. Mummy, silent is golden. Ẹ ṣé gan, mummy wa. Ẹ ṣé gan mà, ẹ ṣé gan.
Bálàsì, Bálàsì, ẹ ti rí ẹ nǹkan tó ní sọ sí ó ṣe rán o. I swear to God, ẹ wo fọ́tò tó wà ní orí ilé kí bọ́ọ̀sì yìí.
Ẹ̀gbọ́n, mo ní ẹ ṣé ẹ lè send Bá fẹ́, mo lè bá ẹ tẹ̀sí ẹni tó ṣe AI yẹn. Bí bá fẹ́ kí lè send fídíò ẹ̀ message fún mi, mo máa ṣiṣẹ́ lórí, a máa trace ẹni tó ṣiṣẹ́ yẹn gbọ̀ngàn, a máa wé ènìyàn jáde bí bá fẹ́.
Á dáa fún ẹ. Ah, hey, lórí platform yìí, àwọn IT wa, I will send it to you now. I will send it to you. Fever the world.
Àwọn IT wa.
Ah, hey, hello. Yeah, I'm slow.
Hello, hey, we sir.
Oye, oye.
Ẹ káàsán sir.
Ṣe bó ti sá fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí ló dé?
Sá fún iṣẹ́ ní ẹ̀ẹ́dẹ̀ mọ́. Kọ́lọ́ ṣàánú. Ẹ káàsán gbogbo ilé. Mi ìgbà fún kìlọ̀ mo wà ní mo ṣáà mo ṣiṣẹ́ náà. Number one, ẹ̀rí méjì screenshot láti rí ibi sórí ẹ̀. Ṣe lé lórí àdẹ̀tẹ̀ rí ibi tí bó ṣe ń lọ. The first one náà tó gbé jáde náà, èèyàn kan send sí mi lórí platform, and the first question mo kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹni yẹn pé ẹni ẹ ṣì wà lórí ẹni tẹ̀ mọ́ dáadáa, mo ní this is an AI generated chat. Do you understand? Torí pé fún mi, ṣiṣẹ́ rí, one thing is very easy for every one of us to decode. Kò bá rí nǹkan, you can even use AI to ask AI questions. Gbé sórí ChatGPT, sọ fún un wípé chat yìí, ṣé AI generated ni or real chat? Ó máa sọ fún un AI generated and this is an original chat. AI tún máa sọ fún ẹ pé, can you give me further chat to have verification for this? Do you understand? So that is that. Number two ni wípé tí nǹkan bá sáré jáde, ẹ má jẹ́ ká sáré máa tó ìbọ̀, ká máa ṣáì wá olórí burúkú ni wọ́n kì í nípa náà. The comment people are attacking and stuff like that. You understand? Secondly, picture tó wà lórí, torí mo ná best panda lọ́wọ́. Ìgbà tí mo lọ wò, because ìgbà tí mo rí chat, mo rò pé ah, expander, ìgbà náà jẹ́ tó ń lo ìgò dúdú, expander òlò yẹn, Yomi, wọ́n gbé picture orí TikTok yẹn, wọ́n gbé síbẹ̀. Kid Boss, wọ́n gbé picture TikTok yẹn, You understand?
TikTok ẹ̀ wọ́n gbé síbẹ̀.
Wọ́n gbé síbẹ̀. So now, these are things we need to check and listen to and verify before we come out to say stuff. You understand? Ó yẹ kí ẹ mọ̀ pé èmi ò kàn ní jáde because I need to have my evidence and fact. Bí ẹ ṣe dúró, mo ti screenshot ẹ̀, mo ti gbé sórí fún àgbèsè, wọ́n lè ti decode it. It is a generated one. Àwọn agbọ́n bá ṣe dúró, a lè generate ẹ̀ lórí ìgbẹ́ ṣe dúró, mo ti generate chat láàrin ẹ̀yìn làgàtà
Yéèwé, yéèwé, orí ò ní sórí burúkú. Thank you very much. Mo appreciate yín lórí platform yìí. Sórí àwọn èmi ò tiẹ̀ tí ì lọ far away bẹ́yìn ṣe lọ yìí. Mi ò tí ì lọ tó gbogbo ibi tẹ́ lọ yìí. Èmi gan mú lọ́pọlọ náà, mo ti rí i náà. Mi ò ṣe ń blog náà.
Mo rí pé vibe tẹ̀ ń fún yẹn gan, ẹ̀yin gan ẹ̀ kan wò pé ókè ibi tẹ́ tó fẹ́ gbà wọlé lè.
Ẹ ti get. So Yomi dẹ̀ fẹ́ kí n respond sírú nǹkan tí ò Yomi ló fẹ́ lò ó fúnra ẹ̀. Ìyẹn mo ṣe ń béèrè lọ́wọ́ Yomi pé ìwọ tó ń promote, ajẹ́ pé wọ́n ló gbé síta. Ìwọ ló gbé síta nìyẹn tó fi lè believe eléyìí. Expander náà dẹ̀ náwọn believe ẹ̀. Ìyẹn ni mo ṣe ń ṣe show yìí lálẹ́ yìí. Expander believe ẹ̀, kò ń ṣe AI. So expander ìyẹn ló ẹni tó dẹ̀ máa foríko náà ni ìjọ mi ló máa foríko nígbà tí expander ti lè believe òun.
Olórí ẹbí.
Believe eléyìí.
Olórí ẹbí, olórí ẹbí.
Sá.
Ṣẹ́rí AI, one minute, ẹjọ́ AOA.
Óyá, óyá, ẹ o, ṣé wọ́n ti ṣe tán? Ṣé wọ́n ti ṣe tán? Ẹ expander fẹ́ sọ̀rọ̀.
Màá listen sí, màá gbọ́ conversation, màá gbọ́ òkè ìwọ tó ń sọ̀rọ̀, mi ì ṣe gbọ́ voice yẹ tó fi gbé jáde.
Àbí common sense.
Tí nǹkan bá jáde, a máa farabalẹ̀ because many music nísìnyí, I mean, with comment alone, I can make music tó lè máa dùn, tó máa fún reggae beat, tó máa fún ní different beat.
Of course.
So tó bá gbọ́, so I understand? So many things are going on.
Oh, yeah.
Ẹ wo irú voice note kan jáde ti Tinubu lórí VDM. Ṣe understand? So many things are going that people need to calm down. Ẹ kákan máa sáré máa lọ, àwọn máa jà.
Ìyẹn ló yà mí lẹ́nu bí Yomi ṣe sáré bẹ́ síta tó bẹ̀rẹ̀ sí ní drag mi. Ó ṣe gan, thank you very much. Ó yá, expander, mú gbọ́ yín sà.
Yeah, ṣẹ́rí ẹ sọ pé mo believe, ṣẹ́rí mo nǹkan tí mo ń try ṣàlàyé fún yín, Lórí ọ̀rọ̀ lórí ibi yẹn nígbà tó jáde, bóyá AI or no AI, me, I don't know, okay, but the word Ẹ dúró, initially I don't know, I don't know.
Ẹ mọ̀.
Mo sọ fún yọ̀dọ̀ ẹ tí mo ti kọ́kọ́ gbọ́ analysis yẹn tó ń sọ, but kí ni mo pick ń bẹ̀? Àwọn ọ̀rọ̀ tó sọ pẹ̀lú nǹkan tá a ti gbọ́ tẹ́lẹ̀ kò yàtọ̀ síra wọn, and that is what I relate with nínú ẹ̀.
Nǹkan tẹ́yìn ṣe bí tẹ́yìn mú bẹ́ẹ̀ tí yín nìyẹn.
Message tó wà mẹ́rin ni mo relate pẹ̀lú.
Ẹ̀yin ò fẹ́ mọ̀ bóyá original ni àbí anything.
I don't know, I don't know.
Ah. Ẹ fẹ́ mọ̀.
Mi ní mi ò fẹ́ mọ̀, mo ní mi ò mọ̀ nígbà tó jáde, mo sọ
Ẹ̀wọ́n ẹ̀ bá rí irú information bẹ́ẹ̀ yẹn, kí ló dé tẹ̀yìn ò lè verify?
Lọ́dọ̀ ta ni, olóyè bí ta ni mo fẹ́
Ẹ̀yin náà báwa ṣe verify? Ayé ti di ayé technology, bàbá náà.
Ẹ ṣe bí wọ́n ṣe máa sọ náà la ṣe ń sọ yìí. Ìgbà tó ń sọ níbi tí mo ti gbọ́, mo sọ fún yín bọ́ ẹnì yẹn sọ, ìyẹn lòun ò gbàgbọ́. Mo dẹ̀ gbọ́ mo sọ bíṣọ̀ wọn bẹ̀. So that was it.
Ah,
Ṣé mo lè sọ nǹkan, sà?
Ṣé nǹkan tí mò ń sọ òye yín ni?
Kò yé mi o, mo kò yé mi o, mi yé mi.
Expander, sà. Expander.
Yé mi, expander.
Ọ̀dọ̀ wicked lady.
Eléyìí ẹ wá nígbà tó wá fòjè jẹ yín sí, tó wá lọ gbé original, tó wá lọ gbé mi ìjáde, ẹ̀yin wá ní ẹ̀ Eléyìí tí ẹ máa gbọ́ ṣé rí lórí eléyìí, wọ́n tiẹ̀ sì try lórí eléyìí, wọ́n gbìyànjú gan.
Expander.
Gbogbo àwọn complaint tí mo complain, wọ́n lọ adjust díẹ̀.
Adjust here.
Wọ́n adjust díẹ̀ bẹ́ẹ̀ sí yẹ believe ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣèmí, ẹ jọ̀ọ́, ẹ bá mi, wọ́n ní wọ́n tún believe eléyìí, ẹ bá mi ṣèmí. Wọ́n try lórí eléyìí ju tí wọ́n kọ́kọ́ ṣe lọ. Ìyí tó wọ́n kọ́kọ́ ṣe yẹn, èmi ni mo kọ́ wọn níṣẹ́. Ó ti yé yín, ẹ wá ní ẹ believe tàlá kọ̀ọ̀kan, ẹ believe eléyìí.
Ẹ̀gbọ́n mi.
Ẹ ló.
Ṣé ẹ tún wá wọn? Expander bá sọ̀rọ̀, expander, ṣe rí ṣé tí ara nǹkan tó sára ti fi ọgbọ́n rẹ́rìn nìyẹn. You understand? Now, ẹ bá wọn chat wà lẹ́yìn yìí again, ẹ máa rí pé ní ẹ gbé today síbẹ̀. Ìgbà tó fẹ́ gbé àwọn tó ń chat síbẹ̀, ó gbé Yomi, Keyboard, Expander and you. So ẹni tó jẹ́ you olú screenshot ló sọ̀rọ̀ sí Mr. Lati, àbí?
Ṣe rí èmi, ibi tẹ́lẹ̀ ti jáde lẹ́sẹ̀kẹsẹ̀, èmi máa bọ́ọ̀sì ẹni yẹn, ibi tó ti jáde ń sìn, èmi máa gbé síta, èmi òun èmi Èmi máa lẹ́sẹ̀ rẹ̀ wá sí sísè òkè ó yálẹ̀, òun ló kàn sí lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ tó jáde.
Ibi tó ti jáde tó ti wá ń sìn, ẹni yẹn ò send nǹkan sí mi rí, nǹkan tó fi mẹ́yìn tẹ́ ẹ fi believe yẹn, tẹ́yìn àti Yomi fi ń drag mi. Tẹ́mi dẹ́ ẹ̀dẹ̀ mi mo jẹ́ kó yé everybody pé fake.
Olórí ẹbí. Olórí ẹbí, olórí ẹbí.
Sá.
Ṣe ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀,
Mo ń bọ̀.
Oníkálukú ní view tiẹ̀ lórí ẹ̀, ọ̀bọ̀ mo mọ̀ pé turbulent time ti J4M náà, òun ló tún padà wọlé dé yìí, but it's a matter of time, everything will subside and Ọlọ́run á fi òótọ́ wọn. But as far as I'm concerned, lánàá yẹn, yes, is mentioned Latin yẹn, which is not good, but kò ń ṣe pé Mr. Yomi ètí and kò jẹ́ ṣe pé ó ń sọ̀rọ̀ láti fẹ́ drag
Ló bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀, mo wà nú ẹgbẹ́ ẹ̀ ní ẹ̀dẹ̀ ní kò.
Òun náà ni mò ń sọ, òun náà ni mò ń sọ. Yàtọ̀ sí yẹn, kì í ṣe pé ó ń drag So ẹ má bínú, ẹ má bínú, bàbá.
Ó ṣẹ́gbẹ́ Yomi ni.
So
Ẹ̀dẹ̀ ní kò drag mi, kí ló wá ṣe yẹn? Tí bàbá ọ̀tá ń sìn kí wá sọ̀rọ̀, àwọn kan fi gbogbo wọn kò ti sọ mí sí dragging.
Ẹ má bínú, bàbá, ẹ má bínú.
No, tó bá tẹ̀ jẹ́ pé original gan ni kinní yẹn gangan gangan gangan, kí ló ní ṣe pẹ̀lú Yomi? Ẹ dá mi lóhùn, expander, kó tiẹ̀ jẹ́ pé kò ń ṣe AI, original ní chat yẹn, kí ni nǹkan tó ní ṣe pẹ̀lú Yomi?
Ṣé ní nǹkan tí Mr. Yomi fàyọ ní ọ̀rọ̀ yẹn lánàá?
Ẹ.
Yeah, to the best of my knowledge, let me say that to the best of my knowledge, he was looking at pé, okay, Arifa again nínú case yìí. So gbogbo ìgbà tí Arifa tó ń darapọ̀ mọ́ wa, omi kò ṣiṣẹ́ pẹ̀lú àwọn people yìí tí wọ́n ń fún lówó, tó ń gbowó, ló fi wá ṣe gbogbo nǹkan tó ń ṣe against òun.
Expander.
Annoyance.
Expander, ìkọlẹ̀ ṣe wà ókè. Mo kí gbogbo ilé. Expander, ẹ jọ, ẹ má máa ṣe báyìí náà, please. Ẹ jọ, torí Ọlọ́run.
Kí má ṣe báwo?
You understand? Ẹ má máa sọ nǹkan tẹ́ ń sọ yìí. You get? Ṣé Yomi ò bá Arífà ṣiṣẹ́ ni?
Pé Yomi ò bá ká ẹ ní sùúrù náà, please, because my name was mentioned, right? And I have the right to speak. Check it if I want to. Check it, you understand? Yeah. So now, why tó jẹ́ pé chat diary yẹn tó gbé jáde yẹn tó sọ pé ẹ I will handle Arifa. Ẹ jọ, how does that have anything to do with Lagata enabling Arifa for what? Okay, if you want to go down on the level of pé àwọn kan deal pẹ̀lú Arifa, Yomi dealt with Arifa so many times. They've even seen one on one. Àwọn kan wà àti rí Yomi rí tójú one on one. Get you understand? Irú case yẹn, nígbà tó rí chat yẹn, after all has been said and sorted on this platform, why would Yomi be mentioning names again? Expander, let us be honest. Ẹ má bàa buttress ẹ, ẹ má fi iyọ̀ sí, ẹ má fata sí.
Mi ò fi iyọ̀ sí, mi ò.
Because ẹ̀gbọ́n mi, ẹni sùúrù sà, ẹ jọ̀ọ́, ẹ kí n land, ẹ má bínú. Ṣé ti understand? And I keep saying it. Gbogbo àwọn tó ń support Yomi, ilé tó ń rí tó ń fi emotion sí ló ń fa so many things tó ń ṣẹlẹ̀ yìí. And I will keep saying it. Gbogbo àwọn tó ń fi emotion sí tí wọ́n rò pé ẹ mọ̀ pé last last time tọ́rọ̀ kan jáde, the lady called Aládéwúrà tó send message sí Marian lórí platform yìí, ṣé máa dúró nǹkan tó sọ? The target was on me. That is one. Ṣe rántí ìgbà tí a wà lórí platform Damlock, tẹ́yìn náà wà bẹ́ẹ̀, tẹ́yìn ń kè, tẹ́ni yẹn sọ pé ẹnìkan tó wà ní ìjọ tí mo bá di kú tó ń ṣiṣẹ́ pẹ̀lú wọn, ó wà lórí platform yìí? When I got to that platform, when I was talking and everybody was saying, "Mention the person's name," you unmuted yourself, sir, and you told the guy, "No, come and tell me in the inbox."
No. I didn't say that. I didn't say that.
That's what you said, bro.
No, listen, listen, listen. Níjọ́ yẹn, I remember vividly. What happened nígbà tẹ́ni yẹn sọ̀rọ̀, àwọn èèyàn sọ pé no, àwọn èèyàn sọ pé kíní kan kíní kan. You see, this is why I try to avoid níjọ́ yẹn náà pé look, ẹ má, because tó bá tún dárúkọ add the issue. Don't mention anybody's name on air. Tó bá fẹ́ sọ anything, you may come to me sọ pé bàbá
The same thing náà la jọ ń sọ, ẹni kó wá sọ fún yín ní inbox, right?
So you see, nǹkan tí mo avoid.
Expander, ẹ jẹ́ kí n láǹtí ẹ wá sọ̀rọ̀, ẹ má bínú sá, mo fọwọ́ àtọmọ dín lẹ́nu.
Lagata, Lagata, one minute.
Ẹ fi pọyàn dín lẹ́nu, ẹ̀gbọ́n mi. Ẹ wo sà, ẹ mọ̀ kọ́ tí mo fẹ́ fàyọ ni pé when that guy said
Dókítà o, ọyàn lẹ̀sọ́dà mọ̀ mú o.
Ọyàn ni màá gbé left sí wọn lẹ́nu. When that guy gave that stupid submission, àwọn tó yẹ pé orí ayé wọn ti bàjẹ́, they were on that platform saying, "Say it now, we know the person," because there's a narrative coming from somewhere. When that guy now finished talking, Expander, you know what he said? "Hey, I want to beg everybody to support Mr. Yomi, to support NGO, kinikan kinikan." That statement was said immediately after that thing was said.
Lagata, Lagata.
Ẹ ti understand nǹkan tí mo sọ fún àwọn followers òṣì. Àwọn tó yẹ pé gbogbo nǹkan ìkà tẹ́ ìṣe lábẹ́lẹ̀.
Lagata.
Àwọn ẹlòmíì báyé yìí máa
Sọ́yàn ní ká wá fi dí wọlé ẹnu sí àbí dí ẹlẹ́nu.
Hello.
Ló ń ṣe ẹ̀ náà?
Sọ́yàn ní ká fi dí ẹlẹ́nu àbí kí ni ká fi dí wọlé ẹnu?
Wọ́n bí bó ṣe lè ṣe
Ọyàn náà ní kẹ́ lò, ọyàn ní kẹ́ lò, ẹ lọ́wọ́ ọ̀tún, ọyàn ọ̀tún ní kẹ́ lò, ó ti lò.
Yóò rò pé orí nǹkan tó bí mi inú bìbá yìí ni Làgàtà.
Now, ṣẹ́rí Lagata.
Ara yá bìbá yìí ni, kí ló ń ṣe ẹ̀ náà?
Lagata, let me tell you this, yeah.
Mo wà pẹ̀lú ẹ̀kọ́.
Pé gbogbo wa náà, even àwa tá a dé lánàá lánàá yìí sórí social media, yá. Gbogbo wa a mọ game díẹ̀díẹ̀ tá a bá tiẹ̀ lè mọ ìdáta, tá a bá mọ app ìtàwọn láti sinimọ̀ kò yé ni pé ṣẹ́rí tọ́rọ̀ bá ń ṣẹlẹ̀ báyìí, a lot of opposition, let me use that word kó lè yé everybody, people from opposition will come in láti sọ̀rọ̀ against ẹnìkan so that gbogbo alẹ́ búrẹ́kẹ́, and that was exactly what I guided against níjọ́ yẹn wípé because tó bá sọ orúkọ, everybody sọ pé say it, say it, say it yẹn, àtàwọn tó jẹ́ tiwa àtàwọn tí ò ṣe tiwa, gbogbo wọn náà ń pariwo. Tó bá tún sọ́njọ́ yẹn, ọ̀rọ̀ yẹn á tún di ṣúwátá yanyan, and that was why I stopped him kó má dárúkọ anybody láti avoid wàhálà.
Ok, public number tó send mi ní bá ṣe bẹ̀rẹ̀ lélẹ́yìí o. Èmi ò ń parọ́.
Mi ò ń parọ́, mi ò ní ẹni.
Before we continue, let me quickly say.
Ẹ fi ẹ máa sọ̀rọ̀ sí ẹ, ó dọ̀ sà. Ẹ ó dọ̀ sà, ẹ máa sọ̀rọ̀, ẹ̀yin ló kàn sí, ẹ̀yin ló kàn, ẹ calm down. You know, you know.
Mi kì í ṣe Tinubu o, mi kì í ṣe Tinubu o.
Wà ní o bá má jẹ Tinubu, wàhálà tọ̀dọ̀ tí nìyẹn lọ yanjú ẹ̀. Ah, ẹ ti rí i, mo ní láti clear ara mi. Ibi tí message ti wá, ẹni yẹn ló ń pè mí tẹ́ ẹ̀ ń sọ pé gbé call, gbé call. Ẹni yẹn ń pè mí pé kí n wo fóònù mi. Ẹni yóò dẹ̀ pè mí rí. Òní yìí ni wọ́n wọnú inbox mi wá. Ẹ dẹ̀ mọ̀ pé public ni nọ́mbà mi wà. Ìyẹn eléyìí, wọn ò mọ nọ́mbà mi gangan. Ó yẹ yín, èmi á jẹ́wọ́. Ṣé kí n jẹ́wọ́? Ṣé n jẹ́wọ́ ẹ̀yin fans? Èmi á kàfàyè wo kò pè mí rí. Bá a ṣe bẹ̀rẹ̀ lélẹ́yìí, chat kejì pípè ló kàn ń pè mí, ẹ̀rí ó kàn send kinní yẹn sí mi gẹ́gẹ́.
Olórí ẹbí sà, ṣé òun yẹn wà familiar sà?
Kò jẹ́ kó mo tún pè padà gan, mi ò tiẹ̀ mọ̀ kó máa tó ti send kan. Mo pè padà, kò gbágo mi mọ́, kò gbágo.
Oh, because South Africa.
Òun ni mo ṣe ní kí nígbà tí expander dùn, òun ni mò ń pè padà lẹ́ẹ̀kan tẹ́rí tó ń Bíbélì kó máa go mọ́.
Olórí ẹbí. South Africa number ní nọ́mbà yẹn firstly. Secondly, ẹ tó bá wà ní South Africa náà ló máa lè get number South Africa. Ẹ get nǹkan tí mo mean? So nítorí ẹ mo rò bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ lórí fóònù bí ẹ máa láti mọ.
Chat tó kejì lélẹ̀, tó ẹ̀dí ẹ̀ lélẹ̀, òun lélẹ̀, òun lélẹ̀, ìkejì lélẹ̀. Bóyá gbé wá náà ní ìkejì kìíní yẹn ló ṣáà send sí mi back to back ipe kí n wo ló ẹtìrì call ni ìkejì ni end ẹ̀ ni. Ẹ lè báyé mi jẹ, ẹ lè báyé mi jẹ, ẹ lè báyé mi jẹ, èmi kọ́, ah, èmi game changer.
But expander sà.
Ẹ ló Amalox, ó dọ̀jà rẹ̀, ó dọ̀jà ẹ̀.
Wọ́n lè lo àwọn ará Nàìjíríà, wọ́n ń lo SA number MTN, wọ́n lè fi pè. Wọ́n ń lò dáadáa ní bíbá Nàìjíríà, South Africa MTN, wọ́n máa fi pè láti Nàìjíríà. Àwọn aráàlú máa bá wọn rà wá. So kò ṣe ará South Africa nìkan ní nọ́mbà yẹn ó
Bẹ́ẹ̀ni.
Okay.
Alright. So Nàìjíríà, nítorí pé MTN ti wà Nàìjíríà.
Àwọn tó wà ní àwọn tó wà ní Nàìjíríà gbọ́dọ̀ nọ́mbà UK.
South Africa ní
Kudus, kí ni nọ́mbà tó fi ń pè mí látẹ̀rọ? Ẹ níbo ló wà?
Èmi ò tiẹ̀, kò sí nǹkan tó kàn mí, òun ni mo ti gbé síta yẹn, ẹni tó pè mí nìyẹn. Àwọn tó yẹn mo ṣe ń béèrè pé ta ló send ta lákọ̀ọ́kọ́ ìyẹn, lèmi ò ṣe react. Expander, ṣe nǹkan sìn. Nǹkan tí mo béèrè lọ́wọ́ àwọn làgàtà tó nílé onílé tí máa parọ́ kẹ́ ẹ máa já mi. Mo ní orí péèjì wo ni ta lákọ̀ọ́kọ́ chat yẹn ti jáde, ìyẹn ló máa decide react. Mo ní ṣé lórí MFM ni wọ́n ti gbé jáde pé because Temi àti MFM wọ́n ń jà lọ́wọ́, ṣé MFM ló gbé síta ni? I asked, ta ló wà lórí chat níjọ́ tí mò ń ṣe show? Ẹjọ́ tí n bá parọ́ kẹ́ ẹ já mi. Ṣé mo sọ bẹ́ẹ̀ àbí mi ò sọ bẹ́ẹ̀?
Question tẹ bèrè lọ́wọ́ mi nìyẹn sà, ẹ parọ́.
Mo ní ṣé lórí MFM ló ti jáde ló máa decide bí reaction mi ṣe máa heavy. Mo ní because arífáṣẹ̀mí tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo sọ àbí mi ò sọ bẹ́ẹ̀? Mo ní arífáṣẹ̀mí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìpè eléyìí wà ó máa pẹ̀lú nǹkan tí máa fi burst arífá lórí kan nìyí tó ń gbọ́ bá ń gbọ́.
Ẹ tún play fàájá, ẹ tún play fàájá gan.
Ìyẹn ni mo fi play fàájá fún ẹ. Ajá fún ẹ. Tí mo fi play lọ́jọ́ yẹn tí àwọn èèyàn fi bẹ̀ mí, àdúrà mi ti gbà pẹ̀lú àwọn tó bẹ̀ pé olórí ẹbí kì í ṣe calm down, kí n calm down, àbí mo parọ́, àdúrà?
No, ẹ parọ́ sà.
Mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa pàjájọ́ yẹn wípé arífá ó ṣẹ̀ mí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èmi wá wà ní alábòsí ni. Ẹ lè get mi, mi ò sọ, kò sọ mi inú àbòsí. Ṣó ti yé yín? Ṣó ti yé yín, expander?
Ẹ olórí ẹbí, ṣe rí nǹkan tí mo kàn rí sí gbogbo eléyìí, like I said lẹ́ẹ̀kan pé turbulent time J4M lélẹ́yìí náà.
Expander, mo máa bínú sí gbogbo yín o.
Ah, sorry.
Expander, ẹjọ ẹjọ ẹjọ, ẹ má sọ̀rọ̀, ẹ má expander, ẹjọ, ẹ má Ẹ jẹ́ kí látàrọ̀.
Go on.
Kí everybody ọkọ mute náà, even including láti sinẹ́, kí everybody ọkọ mute náà kí n tó sọ̀rọ̀.
Ok, mo ti mute, mo ti mute.
Good afternoon, evening, good night, good everything, everybody. Well, today is not actually one of the days that you know me too. I'm not happy. I'll be sincere. Why did I say I'm not happy? I will come back to that. Everybody tó ti express opinion láti àárọ̀. I cannot say people should not express their mind. I can't say they should not express their grievances about what has been happening since yesterday. I cannot hold anybody. Mi ò lè sọ pé káwọn èèyàn kan má sọ opinion wọn. But tá a bá ń bínú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe sùúrù pẹ̀lú ẹ jẹ́ kí á farabalẹ̀. That is not the issue that is ongoing right now. You've been displaying maturity and well, they are not olórí ẹbí for nothing. This is one of the defining moments, and I want you to maintain your peace, calm and apply wisdom. And apply wisdom like you've been always applying wisdom when there is need. So that wisdom is necessary at this point in time. Madam Boshere, no, Madam Silence is Golden. Wọ́n sọ nǹkan, wọ́n ní pé láti máa ń yára láti gbọ́rọ̀, láti máa ń lọ́ra láti fèsì. This moment will have been a moment whereby láti sinẹ́ máa lọ́ra láti fèsì. But I can understand, is that something torí àwọn kan? Well, it is understandable. I can't hold you from expressing your mind. I cannot hold everybody from expressing their mind too. But I want to plead for calmness. I want to calm down first. Tí ojú bá jinlẹ̀, àwọn Yorùbá ló máa ń rí mú náà. Now, most of the things tó ń ṣẹlẹ̀ yìí, there are a lot of propaganda, a lot of people, they are bringing up a lot of things to destabilize us. Why tó jẹ́ wípé any point in time tí a bá ń gbé step, a bá ń make effort to get a breakthrough, ṣé mo fẹ́ kí mi ìmọ̀ bóyá èmi nìkan ni mo rò bẹ́ẹ̀ o, something will happen tó máa destabilize wa. Ibo ni irú nǹkan yìí ti ń wá? Báwo la ṣe ń fi àyè gba irú nǹkan yìí láti máa tó destabilize wa, tó bá jẹ́ wípé nǹkan tó yẹ ká ṣe
Ẹ jọ, ẹ mo Mr. Kofi, ẹ jọ, nítorí Ọlọ́run, níbi tẹ́ dé yẹn, wọn ayé ò ṣe wá, àwa là ń ṣe ra wa.
No, Mi ì sọ bẹ́ẹ̀, mi ì sọ bẹ́ẹ̀.
Ẹ ní pé bo ni ló ti wá ní nǹkan tó ṣẹlẹ̀ lónìí is a very in common sense èèyàn lò.
Let me crash land. That is not allow me to crash land. Then you now decide on how you want to slaughter me. Let me crash land. So where I'm going is this. Now, tí a bá wà mindful of our utterances, what we say out, you understand? Gbogbo àwọn crisis tó ń ṣẹlẹ̀ yìí wouldn't have happened. Yesterday, I was surprised and I was highly disappointed in what happened yesterday. The step that people are taking today, I don't want to say I'm disappointed, because to every reaction, to every action, there must be a reaction. So that is my point of view. And I'm not going to defend anybody, but the only thing I can do is to appeal to people and to apologize on behalf of some people that might have said one thing or the other wrong to other people. I'm only appealing for us to calm down and study things. Now, regarding the initial chat to come out, kò sí bí èèyàn méjì ṣe lè máa bá èèyàn chat tí orúkọ èèyàn méjì máa wà stored on the same phone. It will be Latisne and you. Káníkì àti Latisne àjọ chat. So if it is just between two people, when I screenshot my chat out and I chat èmi àti Latisne, it will be Latisne and you. I will be you, Latisne will be Latisne. Because if I save the name as Latisne, except tó bá jẹ́ wípé the chat involved three people in a group.
So that chat looks somehow. That chat looks somehow. But what actually gave people impression wípé it may be true, òní wípé the content of that chat was in line with the belief of everybody. What we've had before, ìyẹn ló turn a lot of people off to believe that that chat is right. But tó wá jẹ́ pé èèyàn méjì ni, it will be you and maybe Expander. Those are the two names tó máa wà lórí chat yẹn. Now, the one that was sent to that listener is a good thing. Because a lot of people had spoken, as had already reviewed, ẹni tó
Ẹ ló ẹ má fìwé kó mi láyà jẹ. Ìyẹn mi pé ọ̀gá dictator ni mí, èmi mo dictate ẹ̀, àbí èmi kọ́ mo dictate ẹ̀?
Mi ò ní See, gbogbo wa, we are in line, we are saying the same thing that is
Ṣé mi mo dictate? Èmi kọ́ mo ta ló bọ̀ sí ẹ̀? Èmi kọ́ mo, ẹ má fìwé kó mi lómi ọbẹ̀ jẹ. Ẹ ti fẹ́ lo ẹ tí ń sọ ìbò. Ṣé èmi mo dictate ẹ̀ pé fake ni àbẹ́mi kọ́?
Mo sọ pé welder lèmi náà, èmi náà ti lọ kọ́ welder. Mi ò lọ sùn.
Wọ́n ẹ má fi ẹ ti fẹ́ náà, ẹ ti fẹ́ fìwé write mi. Ṣé èmi mo dictate pé fake ni kíní àbẹ́mi kọ́?
In your own capacity, you detected, and I have my own brain that I've sat upon it yesterday when I saw it. Yeah. I gave it to you. You did a good work on that, no doubt about it. All right. So now, regarding the chat of today, regarding today's chat, gbogbo àdìsòwò kún tí ẹran bá sọ lọ́dọ̀ àwọn èyí tó tó picture tí majority àwọn èèyàn lò lórí TikTok púpọ̀ ni wọ́n lò ní WhatsApp chat individuals. So yẹn tí mo ṣe rí chat yẹn, tí mo rí expander, I have expander's number. Mo mọ̀ nǹkan tí tó wà ní DP expander láti 2024 tí mo ti nọ́mbà expander lọ́wọ́. That picture has never changed. You understand? So I knew. Yes, sir.
Ibi tí wọ́n tẹ̀ ti ṣe mistake, ẹ̀ rí pé expander ò lè sọ English bọ́jú sọ English ń bẹ̀ yẹn. Ẹ̀ rí English kan, wọ́n tàbọ̀ bẹ́ẹ̀. Expander tí mo mọ̀ kò lè tàbọ̀.
Exactly. So now, be that as it may, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi ọwọ́ wọ́nú, ẹ jẹ́ ká sì fọwọ́ lẹ́rán. Whatever that needs to be done to resolve this issue is what we need to do.
Ẹ ó yá, Kofi, do we deserve apology? Do we deserve apology or we don't?
That is one of the things I want to say right now. Just hold on. That is not mo ṣe padà bọ̀ ń bẹ̀ yẹn. Lagata, I sent you a message like 2 or 3 days ago on your DM. You didn't reply me. Ọ̀rọ̀ kan wà tó gbé mi lọ́kàn.
Mr. Kofi, ẹ má bínú, ẹ mọ kí mo wà lọ́lùdé so there is me. Jẹ́ ń ka ẹ má bínú sir, ẹ má bínú.
Ọ̀rọ̀ kan tó gbé mi lọ́kàn. Issue kan ṣẹlẹ̀ tó mo wò pé kí a lè ṣe. I sent you a message.
Kofi, Lagata, I'm putting it to you today. Anytime tí Kofi ó wà nú àwọn committee inú platform yìí, àwọn má jẹ́ kó bàjẹ́ platform yìí, àwọn tó jẹ́ kí platform yìí dúró. Anytime tí Kofi bá send, kì í ṣe Kofi o, Kofi, kì í ṣe Kofi, sorry, Kofi tó bá send message yẹn, bá mi respond sí ASAP, ASAP, please. Ó ti yẹ.
Okay, sir.
ASAP, ASAP.
Noted.
So now, based on what has been happening or what has happened, I want to beg everybody, and I'm apologizing to everybody. Ẹ jọ̀ọ́, ẹ fọwọ́ wọnú, ẹ calm down. Òkun òkè ń wó ruru ká wà ruru. Ẹ jọ̀ọ́, mi ò dẹ̀ ní fẹ́ ká fọwọ́ ṣiṣẹ́ ká fi ẹsẹ̀ dànù. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, everybody, ẹ jẹ́ ká calm down. I don't want to make excuse for anything.
Ṣé mo jẹ̀bi lónìí?
Yes, sir.
Ṣé mo jẹ̀bi? Ṣé mo jẹ̀bi?
No.
Ẹ̀dá ẹ̀.
No.
Mi ò jẹ̀bi.
No, you are not. So I want to plead with everybody from Latisne to èmi lórí show yìí, èmi ni mo kéré jù. I'm the least person. From Latisne to èmi tí mo jẹ́ ọmọ kékeré jù, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi ọwọ́ wọnú, ẹ jẹ́ ká ṣe calm down. Inú ń bí wa, mo mọ everybody ń bínú, but this is not the time for us to get angrier than the way we should get angry. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká relax, ẹ jẹ́ ká calm down. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ everybody. Gbogbo nǹkan tó oníkálukú gbàgbọ́ ni mo fi bẹ oníkálukú.
Thank you very
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká calm down for now. Mo mọ̀ pé inú bí láti sẹ́ is normal. Ọmọ Èèyàn ló máa ń rínú tí ò kì í bí ó normal. But that is not, please calm down. Please, I beg everybody, please to everybody, let's calm down for now.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Thank you, everybody. Thank you.
Thank you.
Number one lọ sà, ẹni pé wọ́n fi gbogbo nǹkan tó ní kálukú believe nínú ẹ̀ bẹ́ẹ̀ fi bẹ̀ wá.
Hold on, hold on.
Àwọn tá believe náà yọ̀ ń kọ̀.
Everybody, everybody, ẹ tó bá believe.
Ọbẹ̀ yìí náà ni ẹ
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on. Wọ́n ti fẹ́ àwọn IT orí platform yìí fẹ́ sọ̀rọ̀. Ẹ jọ, àwọn IT, mò ń gbọ́.
Tẹ bá check time tẹni yẹn send tó chat to send sí, tẹ bá check time, ẹ máa rí bí 4 o'clock ló sọ, àbí? Tó bá sọ wípé mi náà ti wá, mo ti ní chat yẹn lọ́wọ́ báyìí. Now, chat yẹn, 12 o'clock lẹ́ni yẹn gbé jáde tẹ́lẹ̀. Wọn tó ti dé, ó tún fẹ́ blackmail kickbox. Jẹ́ ń gbọ́, ó tún fẹ́ blackmail kickbox pé òun ní chat kickbox lòun náà dẹ̀ máa ṣe pa mo ní lọ.
O ti ní yẹn lọ́wọ́.
Ẹ bá wa gbé síta ẹjọ́.
Ó fẹ́ blackmail.
Irú ìbùkún làwọn ẹ tó ṣiṣẹ́ yìí o.
Ipò òun ní chat yẹn.
Ṣé kò mọ platform tó wà ní?
Ó ní tí àwọn kọ̀ọ̀bẹ pé àwọn panelist wà ní gbèsè tí gbàgbà tó bá ní ẹ máa calm down, tó bá sọ pé kẹ́ calm down, ẹ máa calm down. Kó ṣe gbogbo ala ẹlòmíì gbóhùn gbóhùn wà lẹ́dọ̀ ẹlòmíì. Ṣé you understand? Ẹlòmíì wà tẹ̀lé pé wà lóbi tó ti ṣàdúrà ẹ̀yìn dẹ̀ ń ṣe pé àmì gbogbo ẹ̀. Ṣé you understand? Ẹlòmíì dẹ̀ ní dá padà. Ẹ jọ̀ọ́, jẹ́ ká máa calm down. Tí gbàgbà tó bá sọ pé ẹ calm down, ẹ jẹ́ calm down. Ẹ ṣe fẹ́ gbọ́n mi.
Ẹ ṣé gan, thank you very much. Ṣé ti gbọ́?
Olórí ẹbí, olórí ẹbí, ẹ ṣe sà.
Ma.
Ẹ ẹ ṣe rí ìgbà tí à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, yàtọ̀ sí nǹkan tí AOA sọ, nǹkan tí òun ni mo fi sọ nígbà tí mò ń sọ, tí mò ń give submission mi earlier, wípé àwọn nǹkan yìí, wọ́n ní ìbùkún ní fọ́mọ náà tó fọgbọ́n ṣe. Mo fi kọ́kọ́ béèrè pé confirm the first one tí wọ́n sọ pé kán bring olórí ẹbí platform down, níbo ni source ẹ̀? Ṣe rí nǹkan tí ẹ sọ yàtọ̀ sí pé wọ́n fún wa ní info yẹn, ibi tí technology délé ní as we speak, tá a bá fẹ́ track ibi tí wọ́n ti ń ṣe kinní yẹn, we have it. Gbogbo òlu tó ti ń hack àwọn èèyàn, tó ti ń ṣe nǹkan tó ń ṣe, yàtọ̀ sí pé the AI tí AOA sọ, because sometimes when people keep quiet, kì í ṣe pé fool ni wá, kì í ṣe pé a lè sọ̀rọ̀, kì í dẹ́ ṣe à ń rí òótọ́, à ń fòótọ́ pamọ́, no. But like I said from my own submission pé we should embrace peace and not enmity and not hatred. Òun mo dẹ̀ tún fi sọ gbẹ̀yìn pé ẹni tí a rò wípé a lè jọ ṣe lánàá àbí lénìí, ó lè di lọ́la ká jọ ṣe. And ìbùkún ní fọ́mọ náà tó fọgbọ́n ṣe. Òun ni àwa kan máa fi ń plead for peace and harmony, not that we are fools, because tí nǹkan bá ṣẹlẹ̀, tí a bá lo wisdom, tá a bá careful. Ṣé ẹ̀ ń gbọ́ mi sà? Ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín.
Wọ́n ẹ̀ kò lọ́dọ̀ mi ni.
No, à ń gbọ́ yín clearly.
Okay.
Bóyá kẹ mute, ẹ ọ̀ mute. À ń gbọ́ yín, kò ẹ́.
All right. Ok, ìyàgò ẹ kò mú báyìí. So òun ni mo fi sọ ṣáájú wípé ká máa ní sùúrù. Ẹni tó ń plead fún peace, kì í ṣe pé òun náà lè bínú o, but ṣẹ́rí, two wrongs can never make a right. And even when we plead or we are preaching for peace, ìyẹn ò mean pé tá a bá rí òótọ́ ká má sọ. The bottom of this exercise, ohun tá à ń ṣe lénìí ni pé we all should learn wàdùwàdù ṣe ilé ayé. Tá a bá rí nǹkan, Bible sọ pé ẹni tó dúró kó kíyèsára kó má bàa ṣubú. I'm appealing to Mr. Yomi now, and kì í ṣe ní kì í ṣe àwọn tá a ti máa sọ ṣẹ́rí, àwọn náà mọ the weight and the gravity nǹkan táwọn gbé dání, and nǹkan tó ń ṣe lọ́wọ́ is a test of time, and you will see a lot of hiccups.
Along the way, you will see a lot of things that want to derail him. But you know what? Àwọn náà láti bèbè. Wọ́n ti ní wisdom, wọ́n ti ní knowledge. He has to ask for more. He has to ask for patience. Sometimes you will see and close his eyes as if he doesn't see. Ṣáyé tí wọ́n bá lè ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù, because àwọn àgbàlagbà náà tún máa ń sọ pé aṣáájú ogun lógun máa ń dojúkọ, ogun ò ní dojúkọ wá. Tó bá lè máa ṣe sùúrù ní a lot of ways, even in situations where nǹkan tó gbé dání òótọ́ ni, wọ́n á máa borí. But èṣù ń dọdẹ ń wá ẹni tó máa pàjẹ́ kiri, ẹni tó dúró kó kíyèsára kó má bàa ṣubú. All of these things, because of his passion and his effort in this J4M, and not only him, all of us, even àwọn gangan máa ń sọ pé justice for Mohbad is not for him, it's for everybody. He has to temper down, otherwise àwọn nǹkan tó máa fẹ́ fi bì wọ́n wó ló máa wá, and because wọ́n ti rí weak point wọn, wọ́n á máa fẹ́ aggravate tension wọn. So I'm appealing to him so that we all can work in harmony. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ìtì ọ̀gẹ̀dẹ̀ ni, kò yẹ kó dé level yìí at all. So when we are preaching for peace, we also have to be factual. We also have to say it as it is, so that kò ní dàbí pé ẹni tó ń dákẹ́ àbógọ̀ ni, àbẹ́ni tó sọ̀rọ̀ àbóhùn nìkan ló mọ̀rọ̀ sọ. No, we are not here to pitch tent with anybody, but to be factual. So Ọlọ́run á ràn wá lọ́wọ́. Peace máa reign lágbára Ọlọ́run, and we will get there. Ẹ ṣé sir, thank you.
Thank you. Àjíkẹ́.
Olórí ẹbí, ẹjẹ tẹ́lẹ̀ kí n bọ̀ round up kí n kúrò, because honestly mo pa.
Èwo ni kẹ kúrò? Èwo ni ẹ mo inú máa ń bí mi tẹ́ bá ní kẹ kúrò?
Mo pa ṣẹ́ẹ̀tì ni, mo ń ṣàkáǹtì lọ́wọ́ ni.
Èwo ni tẹ́ bá wà tó bá jọ ọ̀dọ̀ yọ, ṣé ẹdọ́nà ṣé tó pẹ́ ti tẹ̀lé orí platform ikọ̀ lẹ ti tẹ̀lé Yọ̀mí lọ ni?
Ó dẹ̀ má bínú, a ní mò ń ṣàkáǹtì lọ́wọ́ ní sẹ́ẹ̀ lẹ́ẹ̀kan yẹn náà.
So Yọ̀mí yẹn tí wàá gbé Yọ̀mí lórí èmi, àbí?
No, olórí ẹbí, ẹ má mi, ẹ má ṣì mí gbọ́ sẹ́ o. A ní mò ń ṣe àkáǹtì lọ́wọ́, àbẹ́ ó yẹ kẹ́ à ń give report, so I need to finish that.
Expander, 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 ẹ̀ka.
Bóyá kí n má sọ pé kí n kúrò. Mo withdraw kí n kúrò yẹn, mo withdraw wọ́ọ̀dù yẹn. Mo withdraw ẹ̀, mo withdraw ẹ̀. Ó yá, kí la ti fẹ́ rẹ́rìn.
Apology accepted. Kò sí wàhálà.
Ó yẹ tí rẹ́rìn, ó yẹ rẹ́rìn.
Àánú yín ṣe mí, ẹ Ọlọ́run. Mo kàn máa ń wò yín ni. Ọlá yín ni Yọ̀mí ń jẹ lọ́wọ́ mi.
Ẹ Ọlọ́run náà ni gbogbo wa máa jẹ.
Olórí ẹbí sá, ẹ bọ́lẹ̀ o. Mo kàn fẹ́ sáré mo fẹ́ sáré confirm kankan ní sà.
Ọlọ́run ni gbogbo wa máa
Expander.
Mo ń gbọ́, ẹnjìníà.
Ẹ̀hẹ́n, tẹ́ bá wo kíní WhatsApp ọ̀hún kíní yìí, picture tó wà ńbẹ̀, ṣé picture yín ni?
Picture mi kọ́ o.
Ok, nǹkan tó fẹ́ mọ̀ nìyẹn, because mo ti lọ wò, mo rí pé kò sí lórí account yín.
Picture mi kọ́ o.
Ẹnjìníà márùn mọ nǹkan tó ṣẹlẹ̀ ni. Mo mọ̀ mọ̀ fún àwọn náà ní àtàtàkì ni. Ó ti yẹ. Nǹkan tó ń ṣe fún mi lèmi náà ṣe fún wọn. Ìgbà tó ń sẹ̀dẹ̀ mi kọ́kọ́ fẹ́ suspend ẹ̀ tẹ́lẹ̀, mo wá wò pé ẹ̀ fún yín. Àní mo wà náà game changer, ká game change ló ká change game lórí social network. Ah, èmi ọkọ̀ àtọ̀dá.
Olórí ẹbí, gẹ́gẹ́ bí mọ̀mí kò ṣeré ṣe sọ.
Ẹ̀yin náà fada, ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé mi ò kì í play rough game. Ẹ̀yin náà mọ̀, ṣé mọ̀ náà?
Ẹ̀bọ̀ ẹ play rough game fún mi sí yìí.
No, kí ló mi ò sọ fún kó ó yẹ kí n pè é tó wá ta.
Ẹ play
Ẹ bá tó ṣẹlẹ̀ kó jẹ́ ojú yín.
Ẹ play
Kúdè kí tó wá ṣe ṣó yìí, ẹ máa gbọ́. Mo kọ́kọ́ wò pé ṣé kí n pè expander. Ah.
Ẹ̀yin náà yẹ kí nọ́mbà mi, kí ló mú yín tẹ́ pè mí?
Olórí ẹbí sà.
Ó mọ̀ jẹ́ because nígbà tí mo láì question tẹ bèrè, nígbà tí Yọ̀mí ṣe show yẹn tán, tó bá gbé àgbà ẹ̀gbọ́n gidi ní yẹ kéyìn kan pè mí pé.
Ẹ̀gbọ́n mi ò tó dé nìyẹn o.
Ẹ máa gbọ́, ẹ ó yẹ kó pé ó yẹ ẹ máa gbọ́ ẹgbẹ́ nǹkan yìí ẹ tó ó yẹ tó bá gbé ẹ̀gbọ́n tó sọ̀ ní sí láàrin wa, ẹ̀gbọ́n yín tó lé ẹ bá bìbí tó bá gbé ẹ̀gbọ́n yín lẹ́ẹ̀lọ́, ẹ máa gbọ́, ó yẹ kẹ́ ẹ pè mí pé olórí ẹbí, ọ̀rọ̀ kan lọ lórí platform kan, tó bá gbọ́ màá fẹ́ kó ignore, ó ti yẹ báyìí ló ṣe rí, àwọn ti panú ẹ̀,
Wọ́n ti ṣe báyìí. Nǹkan tẹ́ ẹ̀ ṣe gan, ẹ sọ fún mi pé ẹ ti ṣe. Wípé wọ́n lè lọ rí lórí àwọn kọtíkọtí o, kọ̀yìn gbọ́n ẹ̀, ó ti yẹ ẹ gbójú bẹ̀, mo ti panú ẹ̀. Ṣé mo parọ́ ẹ̀yìn? Àmọ́ mi bó ṣe re, am I making sense?
Olórí ẹbí, ṣe rí àná, ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí náà.
Ẹ tún máa edit ẹ̀, ẹ tún fẹ́ edit ẹ̀, Fún yín lẹ̀ ń parẹ́.
No, ẹ máa gbọ́. Mi ò edit, mi ò edit, mi ò edit, mi ì parẹ́. Nǹkan tẹ sọ correct. Mo kàn fẹ́ sọ nǹkan tó ṣẹlẹ̀ ni. Ṣe rí lánàá, mi ì sí lórí program yẹn. Lóòótọ́, ìgbà kan bẹ̀rẹ̀, mo kàn join, mi ì sí lókè. Mo join wọn, mo ń gbọ́, but at the same time, kíní tí mo sọ pé mo fẹ́ submit lẹ́ni tí mo ní mo ń ṣe yìí, mo ti bẹ̀rẹ̀ látànà. So mo ń ṣiṣẹ́ yẹn lọ. At a point, mi tẹ̀ gbọ́ nǹkan tó ń sọ. But ìgbà tó dé level kan, ẹnìkan ló pè mí pé expander, ẹ máa bọ̀. Bí mo padà sí di fóònù báyìí, mo á là kíní ẹ̀ padà. Mo kàn gbọ́ expander dà, ẹ pé expander, ẹ pé expander. Bí mo ṣe bọ́ sókè nìyẹn. Mo jẹ́ stop ẹ̀. Kí mú kẹ́mi tó débẹ̀ gan, àwọn èèyàn ti ń stop òkè, àfẹ́ issue, and that was it. Mo lè wá play music.
Ọ̀bọ yìí, ọ̀bọ kóbì yẹn, ọmọ yẹn gbìyànjú, ọmọ yẹn dẹ̀, ó ọmọ yẹn, ẹ ti ba, ẹ ti dà, ẹ ti dorí ọmọ yẹn rú, ọmọ kóbì yẹn.
Orí ẹ̀ ò dàrú.
Ọmọ yẹn kò fẹ́ ṣẹ̀ mí, ó love mi, ó love yọ̀ mí, ó wá ń pín ìfẹ́ yẹn dọ́gbandọ́gba, ó ń pín dọ́gbandọ́gba, kò fẹ́ bàjẹ́ lọ́dọ̀ mi, kò fẹ́ bàjẹ́ lọ́dọ̀ yọ̀ mí. Ẹ kàn dorí ọmọ yẹn rú ni, ẹ dorí ẹ̀rù.
Orí ẹ̀ ò dàrú.
Yọ̀mí ló dẹ̀ lórí ẹ̀rù.
Àlórí ẹ̀ ò dàrú.
Ẹ̀yin lẹ́ ń dorí ẹ̀rù.
Àbá ṣe dorí ẹ̀rù.
Nítorí ó ń kú bí ṣe kò sí update Yọ̀mí tọ́mọ yẹn ò ní wọnú inbox mi tí ò ní text ẹ̀ sórí WhatsApp mi. Mo rí i pé ọmọ yìí ó ń wá justice tòótọ́ tòótọ́.
Olórí ẹbí, ṣe rí tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ lọ, like I want to say, ṣe rí bí mo ṣe mọ́ yìí sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, nǹkan tèmi rò pé ó yẹ kí gbogbo wa ní nìyẹn. People tẹ́yìn bá ń bínú níjọ́ mi gan pàápàá, àwọn download àdúrà mi ti gbà, ó wọ́n má àdúrà mi ti gbà yẹn, ó máa máa type oríṣiríṣi níjọ́ ọ̀rọ̀ wa náà.
Ọmọ mi lẹ̀ o. Ẹ mọ̀ ẹ wo bí
Olórí ẹbí, olórí ẹbí, olórí ẹbí.
ẹ dúró sà, Ẹ dúró sà.
Ìgbà tẹ́lẹ̀gbà tèmi ò tó dé, mo gbà. Ẹ ṣe sùúrù.
Ẹ máa gbọ́ náà, ẹ máa gbọ́, ẹ máa gbélé náà, ẹ máa gbọ́. Ṣé ẹ máa gbọ́ sà? Ẹ mọ̀ pé tẹ bá ní àwọn, tẹ bá rí team àwọn Arsenal, wọ́n ní sharp shooter, wọ́n ní striker, wọ́n ní eléyìí, ó ti yé yín. So bí n ṣe ní wọn lórí bí náà nìyẹn. Striker mi ni ọ̀tọ̀ ní ayé ọmọ, ọ̀tọ̀ láyé ẹ̀ lọ́dọ̀ mi. Àdúrà mi ti gbà. Ọ̀tọ̀ ni. Gbogbo wọn náà ní position.
Ẹ máa gbọ́,
Ẹ má silence ẹ̀.
Olórí Expander mo wá bá lókè láti Expander ni mo wá bá, ẹ̀yin mo wá bá lókè expander.
Ẹ má silence ẹ bá mi ṣàdúrà fún.
Ẹ wò, tá a bá ń sunkún, ẹ jẹ́ ká máa ríran. Ẹ máa ní láti bá Mr. Yomi. Ẹ jẹ́ ẹ èmi ibi iṣẹ́ mo wà torí yín mo fi gòkè. Tí a bá ń sunkún, ẹ jẹ́ ká máa ríran. Ẹ máa ní láti bá Mr. Yomi sọ̀rọ̀ because I was so disappointed. Mi ò sí níbi show yẹn lánàá. Èní yìí apá mi jábọ́. Kí ló ṣẹlẹ̀? N ò lè máa rí bọ̀dà láti fín every time now. Kò wá okay. Kò dáa bẹ́ẹ̀ yín tí ò dáa ò dáa, kò lórúkọ méjì ni. Kí ló dé? Àìmọye tẹ́ ẹ ti ṣe, tẹ́gbọ́n yìí ń gba gbogbo ẹ̀tàn gbà mọ́ra. Kò sí ní tó lè ṣẹlẹ̀ tẹ́ ẹ tún máa fi tún tán fi máa ṣe tán ṣe lánàá yẹn fún bọ̀dà láti. Kò dáa. Bùrọ̀dá Yomi máa ń sọ̀rọ̀ jù to talk to him. I don't like it. I'm so mi lè parọ́ fún yín o. Apá mi jábọ̀ gan ni. Kí ló dé? Níbo là ń lọ tààrọ̀ kọ? Bàbá ń sọ pé bùrọ̀dá Láti ń gba gbogbo ẹ̀ mọ́ra náà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Fáwọn náà gbé chat jáde ní àbí kí ló kan ti bùrọ̀dá Láti ń bẹ́? Àbí ṣé bùrọ̀dá Láti la rí fá? Kò sí tó lè ṣẹlẹ̀ tó fi lè dárúkọ Láti Snell lánàá yẹn. Ẹ máa bá wọn sọ̀rọ̀ because àwa téèyàn tún sọ pé yé gbogbo wa àjọ ń tẹ̀léra wa náà kò jẹ́ understand, kò wá òkè, kò dáa rárá ni. Ìwọ̀nba ọ̀rọ̀ tí wọ́n sì ìwọ̀nba náà ló máa mọ̀ téèyàn ò fi ní tẹ́ lọ́wọ́ àwọn tó nífẹ̀ẹ́ yẹn. Kò sí bí ẹ ṣe fẹ́ ṣe, igi kan ò lè dágbó ṣe. Ẹ máa ní ìdára yín, ẹ máa ní ìdìbò láti olórí ẹbí òde kéré. Kò sí bí ẹ ṣe fẹ́ ṣe tẹ́ ní tá níjọ ní ìdára wa. So ẹ bá Mr. Yomi sọ̀rọ̀, kò dáa.
Thank you.
Problem. Thank you.
Ta ló mute mi? Ẹ sọ fáwọn moderator yìí tó mute mi.
I want to ask you something. Expander, tó yẹ yìí bàbá.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bí expander question.
Ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ mi, ẹ wá bí mi question.
I have question. Don't go yet, abeg. I have a question.
Mi ní time fún question, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
You should have. It's just an important question. You're not
Okay, go on. Okay, go on. Okay, go on.
Nǹkan tẹ̀ sọ yẹn kò dáa náà, kò dáa náà.
I don't know why. Okay, me, I just want to find out one thing. Eh?
Oya, go straight to the point. Go straight to the point.
Yes, Ẹ má bínú, yes, ẹ má bínú. First of all, I don't want to start with what I heard today, right now, where expand that day here. I don't want to start from there first. But my question is this. When did they postpone? Is the case concerning Yomi and that's silence and the government to re-investigate this case, is it still on?
Yeah, it's still on.
Wait.
On the 17th this month, 17th of June.
Now, Thank you. Now, why is Yomi not trying to block his ears and focus on things? Because right now, today again, he still said something towards Mr. Lati. I don't want it to look like I'm instigating, but please, anybody who gets the recording, maybe as they are begging today, after today, I beg you, talk to Yomi. From tomorrow, he should say something else. At this moment,
Tó ń drag mi ni.
He still raised Mumu topic. He's still live. Yes? I'm not. Wait, ẹ dúró ná, Mr. Kofi. I am saying that because tó bá di ọ̀la, èèyàn mi lè lọ gbé record yẹn wá and olórí ẹbí will treat it. Today, go and talk to Yomi. Don't say no. Máa play mi ò kí n sọ. You know me, I don't talk without evidence. Ẹ má máa jẹ́ kí n play nǹkan tó máa instigate anything. I'm not like you people that lie. Don't come here and be saying no. All I'm begging you for, wait, wait, expander, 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 wait, don't shut me up.
Normally,
1 minute. All I'm saying is this, please, any other person, you guys go and talk to Yomi at this moment to stop it. Nobody is against his movement if it is on pure justice. Nobody. But trying to degrade one person, to spoil one person's image for another is very wrong. It needs to be smart at this moment. Who are those who are really attacking Mr. Lati and Lagata of Lakes? You have to use your sixth sense. If you cannot control your emotion, if somebody is one instigating you, Yomi, you need to weigh it and check yourself that should I respond and attack people that never mentioned your name to attack you on their platform? They never dragged you. Please stay focused. 17th is there. I beg any moderator and anybody that is helping Mr. Lati to gather record for today's zone, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbá sí, ẹ jẹ́ kó dàbí own play. Let him ṣáná. Me, I will play. Ẹ tẹ́ bá argue pé irọ́ ni mò ń pa, you know me and screen, me, I will play. Ẹ má jẹ́ kí I will play. It is available at the moment.
Thank you, Nemoni. Thank you.
Expander, let me quickly say one thing because I will soon keep quiet. Everybody, I'm sorry to quickly say this. Bulk of the people that will actually do that, well, at his neck came up, start the show. Gbogbo àwọn tó lè bá Mr. Yomi sọ̀rọ̀ gan, ibi ni wọ́n wà. So now, àgbà ní Mr. Lati. So what we felt,
Ẹ mọ̀ pé Mr. Yomi gan wà live. I don't even know he's on live.
Ẹ wo jọ, what I felt first is to talk to ẹ tó jẹ́ àgbàlagbà. Let's calm him down first, then we go back and talk to the other person. So I'm sorry, Mr. Lati, please calm down. Ẹ fọwọ́ wọnú ẹjọ́. Àgbà ní mo ṣe wá.
Mr. Kofi, Mr. Kofi, between me and you, ẹ máa gbọ́, between me and you, ṣé Mr. Yomi fẹ́ mọ̀, Mr. Yomi fẹ́ sọ pé àwọn ọmọ kébìrà láti wà ń ta kán dẹ̀ ń sọ̀rọ̀ àwọn? Ṣé time yẹn ló yẹ kán jáde kẹ́ tún lọ máa mention the same? À ń bomi sínú pé kí nǹkan kú. Time yẹn lẹ́yìn náà tún bu petrol sí pé kó jò sókè. Ẹ̀ ń náyàn ẹ̀ ní ilé ìkọ́nà á lè kọ́ bọ̀dà láti bó ṣe máa sunkún náà. Ẹ̀ ń gbà tọ́lá wá sọ̀rọ̀ tí gbogbo ẹ̀ bá di gbàgbós nísìn. Ókè látẹ̀ẹ̀kan ibi ìbàyìí la wà.
Ọmọ Àtìbà, ọmọ Àtìbà, ó mọ nǹkan tó ń dùn mí jù. Sórí ìyà tí mò ń jẹ lọ́wọ́ Kọfí lónìí olónìí, ìyà tí mò ń jẹ lọ́wọ́ àwọn G-Dog,
Ìyà tí mò ń jẹ lọ́wọ́ àwọn Vengeance, ìyà tí mò ń jẹ lọ́wọ́ àwọn Ìrè Àánú, ìyà tí mò ń jẹ lọ́wọ́ àwọn JT 70. Mi ò jẹ̀yà méjì o, mi ò ṣẹ̀ wọn. Ìyá Yomi Fábíyì ni mò ń jẹ lọ́wọ́ wọn.
Ẹ bá ka Chat Kọfí tí Kọfí nípa ẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé Yọ̀mí, pé tẹ bá tẹ̀lé Yọ̀mí, òun máa drag.
Mo sì tún lè ó ní voice note ẹ̀, ó pọ̀ lọ́wọ́ mi tó threaten mi nígbà tí mo welcome Yomi, tí mo ní káwọn èèyàn máa follow ẹ̀. Ó bá wọn, ó ṣe wọ́n bákan bákan lọ́jọ́ yẹn wípé bọ̀bọ̀ yìí again. Ẹ̀yin náà rí gbogbo nǹkan tí mò ń go through. Ìyá Yomi ni mò ń jẹ́ lọ́wọ́ wọn o. Gbogbo wọn yẹn ni wọ́n dẹ̀ ń respond, wọ́n ń retí èsì tí mo fẹ́ fi sí ọ̀rọ̀ Yomi. Ìtorí ẹ̀, tèmi àti Yomi bá bẹ̀rẹ̀, mi ò ní dákẹ́ o, mi ò ní dákẹ́, máa bá iṣẹ́ ẹ̀jẹ̀ o.
Expander, ẹ lọ bá wọn sọ̀rọ̀ o. Ẹ lọ bá wọn sọ̀rọ̀.
Ìwà bàjẹ́ o.
Olórí ẹbí.
Mo ń tijú àwọn ìfádà, àwọn olórí kò lọ títí, gbogbo wọn yẹn tí wọ́n ń tẹ̀lé tó ń lọ lórí platform ẹ̀ mo
Ọlọ́run á tijú ẹ̀yin náà.
Ìwà bàjẹ́ o.
Ọlọ́run á pa yín nígbà láti ẹ má Ẹ jẹ́ káwọn expander yanjú ẹ, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má
Ọlọ́run á tijú
Bàbá Yomi ò ní lè gba ₦1 lórí ìkànnì bíkọ́ máa bá nǹkan jẹ́ o.
Ẹ dákun dàlàtì, ẹ fáwọn expander lénìí, ẹ jẹ́ kán yanjú ẹ.
Wọ́n ń gbọ́ mi
Ọlọ́run
Ẹ rí i pé mo ní sùúrù látàrí èmi ló yẹ kí n máa bínú, èmi mo tún coordinate show yìí o.
Ẹ má bínú, bùrọ̀ láti.
Èmi láì tí kàwé mi, láì kàwé mi, mò ń coordinate ẹ̀. Mo tún, èmi ló yẹ kí n máa bínú kẹ́ ẹ máa bẹ̀, èmi náà mo tún coordinate ẹ̀ with
Ẹ dákun dàlàtì, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú.
Ẹ ṣe Olórí ẹbí, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe.
Ẹ dákun, dàlàtì.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àwọn Mr. Kofi àti Expander, wọn á lọ handle ẹ. Ẹ jọ̀ọ́ sà.
Like tí Nemoli sọ lẹ́ẹ̀kan, òótọ́ ọ̀rọ̀ ni Nemoli sọ, we should be focused and I will use this medium as well kí everybody má bínú. Nǹkan tí mo fẹ́.
Níjẹta yìí, ọ̀rọ̀ àti Yomi sọ, ọ̀rọ̀ tèmi, conversation mi àti Yomi wà ń bí.
Bàbá.
Ọ̀rọ̀ tèmi àti ẹ̀ sọ lórí ọ̀rọ̀ bó ṣe máa dáa, bí justice ṣe máa dáa, bá ṣe máa protect ara wa, òun lèmi àti Yomi sọ.
Olórí ẹbí.
Ó wá nírú ọ̀rọ̀ yìí.
Olórí ẹbí.
Wọ́n tó lè
Wọ́n fẹ́ gbé platform ìṣubú ni, wọn ò fẹ́ gbóhùn wa rárá. Irọ́ dẹ̀ ni wọ́n pa. Nigerians, expander, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ látàkùn.
Ẹ má jẹ́ káwọn ẹ má jẹ́ ká ẹ jẹ́ káwọn sọ̀rọ̀.
Bọ̀dá mi, ẹ jọ̀ọ́, expander, ẹ ẹ̀gbọ́n mi lẹ jẹ́.
Àwọn
Ẹ mọ̀ kí mi ò gbé ọyìn kéré. Ẹ mọ̀ kí sọ̀rọ̀ lẹ́nu rárá, mo send
Àwọn náà ń jẹ́
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan.
Ẹ mọ̀ kí mo send kí ní
Àwọn náà ń jẹ́ ìyàwó ń jẹ́ ìyàwó lẹ́yìn mi náà.
But normally, sir, ẹ sir, mo ti gbọ́, mi ò ní lọ route tí mo fẹ́ lọ. Mi ò ní lọ route tí mo fẹ́ lọ, but ẹ jẹ́ kí n béèrè question kan, sir.
Ní one minute now.
Okay, sir.
Wọ́n ṣàfà gbà lẹ́yìn ọ̀jẹ̀ náà ni.
Mo ti gbọ́, sir.
Fún mi one minute.
All right, sir. Yes, sir. Yes, sir. Mo ti gbọ́, sir.
Thank you.
Mo ti gbọ́, sir. Yes, sir.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan tí ó wá sí mi lọ́kàn sí. Mo understand pé gbogbo tó ṣẹlẹ̀ yìí for a purpose ni. Àwa ń ṣe prayer káṣírí wọn tú lọ́hùn, kí evidence lè jáde, ká lè débi tá à ń lọ. Àwọn náà ní jókòó, àwọn náà máa ṣe tiwọn.
Ẹnìkan kò ṣe wá jàre, gbogbo oh my God.
Olórí ẹbí.
Ẹnìkan kò ṣe wá, irọ́ ni. Ẹnìkan, àwa la ń ṣera wa. Ẹnìkan kò ṣe wá. Ṣe wá.
Ẹ sà, ẹ sà.
Wọ́n ṣe Yọ̀mí.
Ẹ sà, kí ló dé tógun yẹn ò ṣe mẹ́yìn expander? Ògùn ẹni tó ṣe wá yẹn, kí ló dé tí kò ṣe mẹ́yìn?
Yóò ṣe bẹ́ẹ̀ mi kémi máa ṣiṣẹ́.
Kí ló dé tí kò ṣe mú òfin?
Máa ṣàgùn. Ṣèbémi ni wọ́n máa ṣàgùn sí. Èmi àti Yọ̀mí náà máa ṣàgùn, kò ṣe mẹ́mi. Ẹnìkan kò ṣe wá. Ẹjọ́, ẹ má gbé ọ̀rọ̀ religion, ẹjọ́. Ẹnìkan kò ṣe wá. Àwa là ń ṣera wa. Yọ̀mí ló ń ṣera ẹ̀, Yọ̀mí mọ nǹkan tó ń ṣe. Ṣé wọ́n ń sàsí Yọ̀mí ni? Ok, ẹ fẹ́ sọ pé àṣàṣì ló ń ṣe Yọ̀mí.
Mi ì ní yọ̀ mí lásàsì ń ṣe. Nígbà tí
Àyà àṣàṣì ò ṣe mí, tátàsì bá ṣe mí, màá misbehave ń bì báyìí.
Bàbá.
Mi ò ní coordinate ẹ̀yin bá ẹ ti bínú lọ síbí báyìí.
Ó tẹ̀bí ń jó lórí ẹbí náà nìyẹn.
Ọlọ́run, ẹ ní misbehave lágbára Ọlọ́run. Àní bàṣẹ́ jẹ́, àní misbehave, wàá máa sọ tòótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀. Ẹ ní misbehave lágbára Ọlọ́run. Platform yóò rẹ̀ but tòótọ́ tó wà ń bẹ̀ o, a máa sọ.
Ẹni tí fẹ́ sọ pé wọ́n ń Wùmí ọ̀rọ̀ àwọn Wùmí platform ò ṣe mí.
Kí ló dé? Àwọn nìkan ló lè mẹ́gbàdá ní fi nàyàn, èèyàn lè mẹ́gbàdá ní fi nà wọn.
Wọ́n kàn fún wa ni àwọn Wùmí ò ṣe mí, Tẹ́mí platform ò ṣe mí, wọn ò ṣe wá. Àwa là ń ṣera wa.
Mo wà ní.
Àwa là ń ṣera wa.
Sir, expander, sir.
Tó ṣe.
Expander, mo fẹ́ sọ ọ́. Ìgbà tí èwe ń sọ̀rọ̀ last, èmi ò mọ̀ bóyá Bóyá gbogbo wa tẹ́tí sílẹ̀ dáadáa. Ó sọ pé èèyàn kan ló ń ṣe nígbà yẹn náà dẹ̀ fẹ́ bí ó ń threaten Kid Boss ni. If he has further information about this thing, èmi ò like káwọn kan máa lọ sẹ́yìn. I don't know what he has done. Tó tẹ̀ jáde tó sọ pé bí ó ti ní other messages lọ́wọ́ ni. I get if he has anything tó yẹ kó lè lead to knowing the topics of this stuff.
Ẹ bá ń gbé Làgàtà wọlé.
This particular kini, ẹjẹ àti ẹ̀mọ́ bí tó ti ń wá náà, because ó lè jẹ́ kòkòrò tó ń jẹ́ ẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà. Ẹ mọ reason tí mo ṣe béèrè lọ́wọ́ yín pé picture tó wà níbẹ̀ yẹn, ṣé ti yín ni? Ẹ get, because èèyàn bíi mẹ́ta sọ pé picture Yomi tó wà níbẹ̀, social media lọ ti mú kí bọ̀ social media, but tí yín yẹn, mo lọ sórí platform yín, ẹ get, mi ò rí anything tó jọ picture tó wà ní group yẹn. So there is possibility pé inú ibi tẹ́ ti ń wà yẹn náà, maybe, mi ò sọ pé group o, probably inú ilé yín yẹn, kó má lọ jẹ́ pé àwọn èèyàn kan náà ń bẹ̀ tó yẹ pé mò ní wọ́n. Ẹ mọ̀, everybody ní mò, anywhere ní mò lè wà.
Engineer, expander, ní sùúrù, engineer, ẹ jẹ́ ń dáhùn sí ọ̀rọ̀ yẹn díẹ̀. Tẹ bá notice, nígbà tí mo kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ tó lórí ẹbí ní kí n ní sùúrù, mo ní mi believe, mo ní ẹnìkan wà tó ṣe ń da gbogbo kinní ìrú. Olórí ẹbí ní kí n má tí ì lọ route yẹn. Ẹ get, olórí ẹbí fúnra ara wọn mọ̀ wípé kinní, mo ní nọ́mbà expander lọ́wọ́, mo ní WhatsApp number wọn lọ́wọ́, mo ní ticket box lọ́wọ́. Èmi náà wo méjèèjì, kò ń ṣe nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. But olórí ẹbí mọ̀ọ́mọ̀ náà ṣe, wọ́n mọ̀ọ́mọ̀ follow trend yẹn bí Yomi náà ṣe follow ẹ̀. Nígbà tí Yomi follow trend tiẹ̀, nǹkan tó ṣe dáa, but ìgbà tó lórí ẹbí náà wá follow trend tí wọ́n ń sìn, nǹkan tó ṣe ò dáa. Ẹ get, so Yomi nìkan ló lè mẹ́gbàá dání, ló lè fi nàyàn, táwọn èèyàn dẹ̀ máa dúró lẹ́yìn ẹ̀ wípé máa ṣe lọ, nǹkan tó ń ṣe dáa. But tó lórí ẹbí bá mẹ́gbàá tó nà tiẹ̀ padà, olórí ẹbí ti dèèyàn burúkú, àbí gbogbo wa lórí platform yìí ti dèèyàn burúkú? No now, no.
Because Onílé.
Ẹ̀yin kọ́ ló ń sọ.
Ẹ̀yin kọ́, expander, káàkiri bẹ́ẹ̀ lọ sẹ́yìn lè kó lórí ẹbí léèyàn burúkú. Ẹ̀yin kọ́ ni mo ń sọ, expander.
Ẹ̀yin kọ́ ló ń bá wí náà.
Onílé, onílé.
General talk ló ń sọ.
Orí olórí ẹbí sà, tẹ bá watch ẹ, people, àwọn èèyàn ń wọ inbox àwọn èèyàn and a lot of threat messages, a lot of blackmailing towards kini. I don't know, irú kini tẹ tweet me like 3 weeks ago, there are series of messages yẹ pé àwọn èèyàn ń wọnú inbox àwọn èèyàn. Ah, mi ò fẹ́ sọ pé section kan ló ti ń wá. And if things are happening like this, ebi ò rò bí àwọn tí mùmí lè gbérù kíní jáde o. Àwọn ara wọn náà lọ fẹ́ nap tó bá jọ lọ gbé jáde. So this thing is coming from probably, èmi fẹ́ sọ pé ẹ jẹ́ narrow it down to team Mohbad. Ẹ get, mi ò fẹ́ ṣe pé bí ọ̀yìn bí ọ̀yìn bí. So there is possibility pé there are some people among us àbí among team Mohbad tó yẹ pé motive wọn yẹn ò tí mọ̀. Ẹ get, so if we are having this kind of stuff, mo believe pé mo ti máa ń gbọ́ yín dáadáa, expander. Mo dẹ̀ máa ń ta bá ń sọ̀rọ̀ Nàìjíríà, mo máa ń bẹ̀rẹ̀ sí máa ń sọ̀rọ̀ unbiased. I get, but if things are happening like this, tó bá dẹ̀ jẹ́ ọ̀dọ̀ yín ló ti ń wá, mo máa ń wo bẹ́ẹ̀ sì máa ń fẹ́ tone it down. But if tó bá jẹ́ other side ni, mo máa ń wo bẹ́ẹ̀ sì máa ń fẹ́ correct, bẹ́ẹ̀ fẹ́ correct. Ẹ jẹ́ àṣẹ dáadáa, ẹ̀gbọ́n mi. Ìlú wa kó ba lè dá ní gbogbo wa ṣe wà níbà. Nǹkan tó bá da, ẹ jẹ́ àsọ regardless. Àwọn yóò ṣe ká máa dùn láyé. Ẹgbẹ́ tí kan tí mo ní, tá bá sòótọ́ àti sọ, tá bá dẹ̀ sọ náà, ẹgẹ́ àwọn èèyàn ń wo gbogbo wa náà, wọ́n ń wo gbogbo wa, ẹ̀gbọ́n mi. Títí kan bá ṣẹlẹ̀, ẹ jẹ́ àfẹ́sì bó bá ṣe rí. Everybody move on with his life. Ẹ ṣé gan, ẹ̀gbọ́n mi.
Ẹ jọ, ẹ jọ, one minute, ẹ jọ, before anybody tó sọ, ẹ jẹ́ lọ fún music. Ẹ jọ, ẹ jọ, tó lọ, ẹ jọ, ẹ ní sórí ibú, ẹ ní sórí ibú.
Let's come back.